Èèyàn ìbá dàbí Ọlọ́run, wọn ìbá pé kójò máa rọ̀, wọn ìbá ṣayé bá ṣe fẹ́, wọn bá kọjú ìjà sọ́lọ́run. Ènìyàn ronúpin àní ẹ kú òṣì, ẹ kú ìyà. Ẹ̀dá kí n gbàgbé ènìyàn. Èrò rere lẹ́ni sí wa. Kí ló dé tí wọ́n kí ni yóò dé ṣó? Èèyàn ìbá dàbí Ọlọ́run, wọ́n ní àjẹ́ ra rẹ̀ níyà o. Erùpẹ̀ lásán ṣáà jẹ́.
Àní jákú wárápá níwájú àgúnyányán. Àní jáde àpẹẹrẹ níwájú ọjà apànìyàn. Bínú bá ń bẹ̀rù tó ń fẹsẹ̀ halẹ̀, kò sóhun tí ó fọlọ́wọ́ ẹ̀ ṣe o. Ọlọ́run ló wọ́n ṣe nǹkan, ẹnìkan pé kíní ṣe kíní, kíní kankan ò ṣe kíní, Olódùmarè ló lówó ṣe nǹkan.
That is Ewe Nation national anthem.
Kàkà kan rí kí òkun, òjò wá rọ̀, èyí ni akáwọn mọ́lé, èyí ni akáwọn mọ́lé, òjò wá rọ̀. Ẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o. Ẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o.
Ọlọ́run
ò fi jọba tó ń pera rẹ̀ lọ́ba. Onílẹ̀yìn Ọlọ́run èmi ló kù kù sẹ́.
Ẹ̀mí mímọ́ finá jó wọn, ogun ọ̀run dè wọ́n mọ́lẹ̀, àrá ọ̀run sán pa wọ́n o,
kí wọ́n yé ṣe bí ọba. Ẹni tó ń ṣe bí ọba lórí ayé wa o. Ẹni tó ń ṣe bí ọba lórí ayé wa o. Ọlọ́run ò fi jọba.
Mo rò bí gbogbo yín mọ reason tá a fi jáde lẹ́nu. In as much ọmọ wèrè ẹyọ kan tá a ní fèpè bí fèpè jà jà fèpè sọ. Ẹ rí i pé mi kì í ṣe mi stage full show fún torí pé mo rí pé kò relevant. Tó bá dijọ́ kan tí n bá ráyè, gbogbo àwọn tó ń comment tó kò ní followers ẹ̀, màá máa click fọ́tò gbogbo wọn. Poor family wọn ti wá. Àwọn ọmọ tẹ́bi ń pa Nàìjíríà, tán kún Libya, tán dẹ̀kun Egypt. Àìta ọjà ẹ̀, ọwọ́ ara ẹ̀ ló fi fà. Jùlẹ̀ ìkẹ́kọ̀ọ́ ló ń gbà mí, ìmọ̀ ń kóyà jẹ èèyàn ni. But mo sọ ní this new year, January, this month, mo ní no more cursing on a child. Joy, Gospel, Mama, you are a true sayer. I had different opinion about you, but I called you and spoke with you on the phone regarding my concern, and you talked to me like my mom. Since then, I hold on to you. Wàhálà àti ẹni. I'm not a school sayer. Ọ̀rọ̀ bọ́ bàbá mi sọ̀rọ̀ nípa business, business nìyẹn. Mi tẹ́ mọ̀ pé o pè mí lórí fóònù. Ẹ má gbé mi mọ́ra. I'm not a true sayer. I'm a lie sayer. Tèmi ni pé kí n ju bọ́ǹbù ọ̀rọ̀ kí n lọ ń tèmi. Kò sí tó kàn mí. Ẹ má gbé mi mọ́ra, ẹ jọ̀ọ́, you are a true sayer. Sójú etí ẹ fọ́ láti jọ́ yìí lórí social media, àbí mo ṣe èdè lánàá ni? Àbí ojú ẹ fọ́ lórí social media, ṣé mo ṣe èdè lánàá ni? Tó wá ní pé you just realize that you are a true sayer. Mo ní kí ẹ mú okùn yẹn ká dẹ̀ fún Lizzy with the hope that she will stop. Though we glorify the Lord in his mercy. Ìpè ò jáwọ́, kò jẹ mí, kò dẹ̀ já ọ. But we don't want Lizzy Anjorin on our cyberspace. Ikú ẹ̀ tó ń polówó kiri, ó ti gbé fún àwọn tó ń gbé náà délé ẹ̀, ó ti gbé fún àwọn tó ń tẹ̀lé. If I'm not been staging show, full show, bí àmọ́ kan sọ̀rọ̀ ẹ̀ bí 5 minutes bí show kan, it's not because I'm scared of her. I that I came out, I told some speakers on TikTok if they should leave this girl alone. Maybe when you keeps quiet, she will stop. But mo rí pé wèrè yẹn increase lójoojúmọ́ and we going to increase it for her. Who is she? Olórí burúkú ọmọ.
Ewé
Nation National Anthem. Ewé Nation, ẹ dìde fún Ewé Nation.
Àní jagun warapa níwájú àkúnyányán. Àní jáde àpẹẹrẹ níwájú ọjà apànìyàn. Bínú bá ń bẹ̀rù tó ń fẹsẹ̀ halẹ̀. Kò sóhun tó ẹ̀ ṣe o.
Ìyáláyà yín dé. Undefeatable Esabod on fatigue.
Ọlọ́run ló wọ́n ṣe nǹkan. Ẹnìkan pẹ́ kí ní ṣe kíní. Kíní kankan ò ṣe kíní. Olódùmarè ló lówó ṣe nǹkan. Kàkà kan rí yìí òkun, òjò wa rọ̀, èyí ni akáwọn mọ́lé, èyí ni akáwọn mọ́lé, òjò wa rọ̀. Ẹni tó ń ṣe bí ọba.
Ta ni ẹ, Lizzy? Olórí burúkú ọmọ òṣì, ọmọ òfò. Ta ni ẹ?
Ẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o. Ọlọ́run ò fi jọba tó pera rẹ̀
Who are you, Lizzy Anjorin?
Ó ní lẹ́yìn Ọlọ́run èmi ló kù kù sẹ́.
Ẹ̀mí mímọ́ finá jù wọ́n, ogun ọ̀run dè wọ́n mọ́lẹ̀, àrá ọ̀run sán pa wọ́n.
Kí wọ́n yé ṣe bí ọba. Ẹni tó ń ṣe bí ọba lórí ayé wa o.
Ó kébi tí ìtàn Instagram.
Ẹni tó ń ṣe bí ọba lórí ayé wa o. Ọlọ́run ò fi jọba tó pera rẹ̀ lọ́ba. Ó ní lẹ́yìn Ọlọ́run àwa ló kù.
Ṣé stand yìí wá?
Mímọ́ finá lọ́jọ́ ọ̀run tẹ̀wá
Àrá ọ̀run sán pa wọ́n, kí wọ́n yé ṣe bí ọba.
Ẹni wo ṣáájú akọ̀ apẹ̀lẹ̀ tí omi.
Jẹ́ wá sáwọn.
Ọdẹ ìṣẹ́ lójúmọ́rè orí ẹ̀kún láàkú sí. Ẹnu ẹnu lẹ́sẹ̀ pé kò lójú ọ̀nà.
Káyọ̀dé.
Ẹnìkan kì í ta kókó omi létí aṣọ ó ṣèwọ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ ìmọ̀ ẹni bí kò ní ṣẹlẹ̀ wá lórí. Bó bá kú díẹ̀ kọjọ́ kan rí òye ayé dànù.
Bímọ tá kọ̀ọ̀lá ò wá tún dọ̀la.
Ẹni tó ń ṣe bí
Ìyá jẹ gbogbo social media rí. Ó kàn takú láyà. Kò ní dá fáwọn ọba olórí burúkú tó ń tiẹ̀ lẹ́yìn òfò làwọn ọba yẹn máa ṣe. Ẹ̀mí mímọ́ finá jù ogun ọ̀run dè wọ́n mọ́lẹ̀, àrá ọ̀run sán pa wọ́n o, kí wọ́n lè ṣe. I'm on TikTok as well. On Instagram. Olórí burúkú ọmọ òṣì, ọmọ àìjírí, ọmọ àìjíkò. A fi èpè, a fi dára fún àmọ́ ò mèpè iṣẹ́ Ọlọ́run. Màmá náà máa fìyà.
Lágbára ọba tó láyé àtọ̀run àṣẹ kún ó ti rí bẹ́ẹ̀ kò yí padà láíláí.
Torí tiẹ̀, four phones ni mo kàn fún ẹ.
Ẹlẹ́dùmarè bá mi mú wọlé àṣẹ náà o.
Àsìkò tó ta máa knock ẹ inside.
Àmì o, Elédùmarè mú wọlé àṣẹ náà. Elédùmarè mú wọlé àṣẹ náà. Àmì o, Elédùmarè mú wọlé àṣẹ náà. Elédùmarè mú wọlé àṣẹ náà.
Ewé Nation National Anthem. Kò pọ̀ létí ẹ̀, Lizzy. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò alárinrin. Ẹ bó tilẹ̀ jẹ́ pé mo ní àwọn pending show tó yẹ kí n ṣe lénìí tí a ti pick lọ́tùn lósì tí mo ti kọ sílẹ̀ nínú pépà pé a máa sọ̀rọ̀ nípa gbogbo ohun tó ń lọ. Wípé a máa sọ̀rọ̀ lórí gbogbo ohun tó ń lọ lórí social media. Gbogbo èyí tí mo ti collect gan láàrin. Oh, thank you very much, Bukola Akan, for the $20 on YouTube. God bless you. Ò ní gbọ́mọ sí. So a ti kọ gbogbo ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n it's not because let me make a note of something. No one is scared of Lizzy. No one. Èmi tí mò ń dẹ̀ fún tó wá kọ́ṣẹ́ lábẹ́ ẹbí léèrè ìgbà tó wá kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́dọ̀ mi, ṣé mo kọ́ ní gbókù ọmọ sí, gbépo sí ọmọ sí? No. Lizzy, this is the end of your road.
We are saying enough is enough. Tó bá máa wí, wọ́n ń gbíga Ìyábọ̀ ní ta ni ẹ̀ta ni Ìyábọ̀. Ìyábọ̀ lè tóbi lójú ẹ̀yìn ẹlòmíì. Ìyábọ̀ wà láàyè ààrẹ, Esabod wà láàyè ààrẹ. Ó kàn ń lo excuse yẹn pé Ìyábọ̀ ni wọ́n ń gbíga o. No, people are annoying because the way you cause this. It's not because of Ìyábọ̀. Ìyábọ̀ ò bọ́ anybody lórí social media yìí náà. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ fún any speaker lórí TikTok, anywhere, Instagram, mi rò pé Ìyábọ̀ fún yín lówó kankan. Now, people comes out for you because the way you curse simultaneously, unstop. It irritates abiyamọ lọ́kùnrin lóbìnrin ìtọ́ fi ń jáde fún ẹni. Before you say it, I ní Ìyábọ̀ ló ń fún wọn lówó. I thought you said Ìyábọ̀ is poor. Ìyábọ̀ has no house. Ìyábọ̀ has no family. Ìyábọ̀ has no work. How many people does Ìyábọ̀ want to, even the speaker that are fighting you on TikToks, on the TikTok, do you know how many of them? Ah, bí Ìyábọ̀ bá ti ń sponsor wa, ó ti di Tinubu nìyẹn tó kówó Nàìjíríà jẹ. If anybody has to demolish Lizzy Anjorin on this social media, it's me, Esabod. Because I was the first speaker you came to. Then you approached me with tears, with lies. And I fought your battle with the other speakers on Facebook. Thought you were saying the truth. Mo ṣe sọ pé ọmọ tó ń jẹ́ Davina yẹn, tẹ́ ẹ bá mọ̀ wọ́n láláwó òkú ní pé bàbá ẹ̀ àmì ní tẹ́lẹ̀. I will deal with her. Tí má deal pẹ̀lú ẹ̀ tán, màá tún deal pẹ̀lú ẹ̀ ní UK. It's just closer to me. If you don't know the beginning of Lizzy Anjorin, or Lizzy Anjorin has not made any sacrificial on your children, don't put mouth. You see the three maggots that name as speakers being pé aláṣọ ikú, satanic, ológun ìkà, Z-Dog, Elekisa. They served under my me Esabod. They came from Esabod. So there's nothing they can say that can move me. Because once you know someone beginning, his end can never scare you. Bó ṣe rí nìyẹn. Mo dẹ̀ rí i pé ká ní ìgbésí ayé wọn ta sánsán ni níjọ́ tí mo ti lé wọn kúrò nínú Ewé Nation. I'm talking of Z-Dog, satanic cream, fẹ̀gbẹ́wọ̀, jẹjẹrẹ, gbogbo àdánwò tó yí wọn tọmọ ẹ̀ka. And Z-Dog tí ò ṣoríire tó lọ tí ìlú òyìnbó lọ wọ àwọ̀kọ aṣọ ní Nàìjíríà ni. Ó ṣe pé ká ní mi ìmọ̀ pínlẹ̀ wọn pé ọ̀dọ̀ Esabod ni wọ́n gbà kọjá. Ewé Nation táwọn náà ń pè mummy, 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 mummy. Irú wọn ò lè bú mi kó dùn mí. Káláyé wọn ti ta sánsán lẹ́yìn ìgbà tí wọ́n ti kú lọ́dọ̀ mi. Ká ní ayé wọn, mo rí pé wọ́n ti kọ́lé rẹpẹtẹ, wọ́n ti ralẹ̀ rẹpẹtẹ, wọ́n ti bímọ, wọ́n ń ṣèṣílé, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ká ní wọ́n ti bímọ tó lálálùbáríkà. Tàti rí graduation àwọn ọmọ wọn kó tó béèrè tèmi, torí èmi ti jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé èmi ò kàwé, àwọn ọmọ mi náà ò dẹ̀ kàwé. Ẹ̀yin tẹ̀dẹ̀ lọ́mọ yín kàwé, let's see the video of their graduation. But if not, wọn ò ṣoríire, wọ́n fail, wọn ò pass ní tó tiẹ̀ gbé citizenship lọ́wọ́, travelling ní kọjá Naija lọ. Definitely àwọn tí ò rówó travel lọ America, lọ sí all over the world. Ẹ mọ̀ báwọn tó lọ ń dó wọn ló ń fi ticket ránṣẹ́ sí wọn ní ìlú tó wà bíi UK, Germany àti Dublin. Wọn ò bí wọn rí, wọn ò lè lárí mọ́. Ká ní wọ́n impress mi pé ńgbà tí mo lé wọn kúrò nínú Ewé ní iṣẹ́ ayé wọn dà. Wọ́n ní international property kọ́ dẹ̀ fi wé ilé wọn hàn bí mi ṣe ń fi tọ̀dọ̀ mi hàn ni pé èmi mo ra lé yìí o, ìlú òyìnbó mo ti rà o. Màmá wò pé bọ̀ kàkà bẹ́ẹ̀ wọ́n ń pòfo ní ojoojúmọ́. Kódà ìṣẹ́ ti sọ wọ́n di kíni, rag tó fi nulẹ̀. Kódà ìṣẹ́ ti sọ wọ́n di wèrè torí wọn ọ̀nà má torí ọ̀dọ̀ mi tán ti wá kọ́ṣẹ́, wọn ò rí gbókò ọmọ sí lọ́dọ̀ mi, wọn ò rí gbókò ọmọ sí ní ọ̀dọ̀ mi. Kódà ẹ Anamáyọ̀wọ̀ ò bá wa jàgbá tó wà nínú Ewé Nation nítorí pé ó ń ṣe gbókò ọmọ, gbókò ọmọ ni mo ṣe lè kó nínú Ewé Nation. So mo mọ̀ ọ́ jẹ mọ́ fi búrẹ́dì gbà mí lẹ́nu. Ọ̀rọ̀ wo ni? How will I descend myself so low to stage a show fún àwọn mẹ́ta àkúṣe àti tó pé rẹ̀ professional nurse tó ń tọrọ washing machine, dalérú dalérú tó ń pè ní aláṣọ ikú ẹ̀ ráṣọ ọrùn ẹ̀ ní? How will you people on TikTok be perceiving me tí máa ń ṣe jì tó ṣòfin rú àwọn yẹn? It's like I'm descending myself low.
No, I will go for their top. Just like a ti mọ̀ pé ẹrú Lizzy ni wọ́n. That is why I will not answer them. How do we do on fracas? We don't go for low lifers, we go for their boss. Ẹ ṣàmì ní àtẹ̀wọ́ bí àṣà Lizzy tí ò ráwọn èèyàn tó ní kọ́ máa pàtẹ́wọ́ níbi tán wà, ẹ pàtẹ́wọ́ fún Lizzy. We don't. Sí nǹkan tí mo pé ẹrú Lizzy ni Bímpé, aláṣọ ikú, aláṣọ òpọ̀njú, aláṣọ òfò, aláṣọ kò lówó, aláṣọ ìṣẹ́, aláṣọ nọ́ọ̀sì tí ò jèrè ayé, tí ò jèrè ọmọ. Zidog, ǹjẹ́ lè sọ pé Germany ló wà? Ẹ jọ, even gan bí ò bá lo filter, bẹ́ẹ̀ ṣe máa ń rójú ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń jáde accident sójú ẹni tó ń gbé nílùú òyìnbó. Ẹ ti mọ̀ pé wọn ò bí nílé eré, kò rí ìyá tọ̀, kò rí bàbá tọ̀, èpè ń jà, ègún ń jà, owó tó yẹ kó fi raṣọ sọ́rùn, ó ti fi ṣògùn dúdú àti pupa tán. Wọ́n mọ̀ gbọ́ ọmọ Ìjẹ̀bú gbólóhùn. Ǹjẹ́ babaláwo tó ń ṣoògùn fún, tó ń ṣe ṣìgìdì fún, pé tó wọn wọ láṣọ ògo, tó lọ ń wọ àwọ̀kú aṣọ? Aráàlú òyìnbó gan, tí a bá fẹ́ lọ kí Alákìjà, a máa ṣe shopping dání fún wọn ni. Bí Alákìjà ṣe lówó tó. Àwọn gan tẹ bá pa àǹtí mi ọ̀dọ́ yìí mo fẹ́, wọ́n ti mọ gbọ́, bá mi ra Marks and Spencer pants, bá mi ra kinní kan, kí èèyàn tí odidi Germany kó ló máa wà lóko aṣọ Lizzy Nàìjíríà. No be juju be that. Mi ò rí nǹkan tí mo lè fi qualify wọn. Ṣé satanic ni? Àdánwò tó kún ara ẹ̀ yẹn, àìsàn tó máa pa ń bẹ lára rẹ̀. Ó ti ní relapse, àìsàn tó máa pa tó máa ní pé speaker tí mo rí tó ń yẹn ń jẹrà, ọ̀dọ̀ satanic mo ti rí. Ṣọlá Yusuf. Ṣé àwọn yẹn mo fẹ́ dá lóhùn? Báwọn náà ṣe máa ń sọ wọ́n ní tí àwọn speakers Esabod bá bá wọn, wọ́n láwọn we go for Esabod. So bẹ́ẹ̀ bá bómi Lizzy ní oje yẹ. Ẹ torí ẹ máa ṣẹrú ni bẹ́ẹ̀ ṣe wá serve gbogbo èyí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sórí ẹni tẹ́ ẹ̀ ti serve lọ́dọ̀ ẹ rí. Ẹ máa ń dì kámpù kiri ni. Àní kí ló dẹ̀ mú yín kẹ́ fi tí mo pọ̀ ló Lizzy jealousy ni? Torí ẹ mọ̀ pé Esabod, ẹ mọ̀ pé yóò gùnkè jù bá tẹ̀ wà lọ́dọ̀ mi lọ. Ẹ wò pé àwọn ará àta ní jàǹfààní ilé ẹ̀mí mú lé yín ni ìwúṣẹ́ owó ẹ̀yin ló lé yín. Gbogbo ilẹ̀ dẹ̀ ti jẹ́ nínú ògùn ojú mi, mo ti fún lówó rí èyí speaker mẹ́tẹ̀ẹ̀ta yìí. So ẹ kàn máa gbókú ni. You just take a small hand to get bigger hand ni. Ẹ̀kan tí n bá fún yín báyìí, wàláhì, you won't get yourself organized again. Ẹ̀kan tí n bá dá yín ló báyìí, you will be coming out every second. Meanwhile, I've finished your job, I've moved. Ìjọ tó bá tún gùn mí, màá tún máa fún yín. Tí màá rí pé tí ń nísìnyí, ẹ tí ń slow down lórí Esabod, màá tún wá dàbò yín. Mo lẹ́yìn nílé nísìnyí. But lẹ́ni ọ̀gá yín la gbé wá ní olórí burúkú Lizzy gbọ́kọ́gbọ́gbọ́ àgàn tí ò bímọ rí. Tó bá pẹ́ Lizzy bímọ rí, gbogbo ìpè tó ń ṣẹ́ lórí platform ẹ̀ kó lọ sórí gbogbo ẹ̀yin tẹ́ ń follow ẹ̀ kẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní gbọ́kọ̀ sí. Lizzy ò mọ̀ bọ́ ṣe ń lóyún. Lizzy ò dé bímọ rí láyé ẹ̀. From inside, from her best friend called Larit told me. Tọ́jú ń gbénu ilé papọ̀. Yeah, just like unfortunately, people on TikTok, you will see who Esabod is today. Because whenever I join you on TikTok, we play, we joke, we laugh. I don't bring fracas on TikTok. But today, ẹ má rò bá pé mo sá fún Lizzy. Lizzy doesn't deserve my attention. But èpè tó ń ṣẹ́ lórí social media, tó bá jẹ́ abiyamọ tó fẹ́ gbọ́mọ sí, you need to condemn it. Tó bá jẹ́ abiyamọ tó wà lọ́ndà umbrella Lizzy pẹ̀lú èpè tó ń ṣẹ́, láìpẹ́ láìpẹ́, ojoojúmọ́ lọ́dọ̀ ń kú, ẹ máa bẹ̀rẹ̀ sí gbókò ọmọ yín sí. Lizzy kò sẹ́ni tó ń sá fún un. Even Ìyábọ̀ is not in this picture. Mo ṣe ní pé kóhun àti Tóyìn kan gbẹnu sàn pé kọ́ máa jà fáwọn. Ta ló ń jà fún yín? Tóyìn, Ìyábọ̀, ta ló ń jà fún yín? Ṣé fọ́tò yìí ni Lizzy? Fọ́tò àwọn ọmọ yín ló pa ajá lé lórí, ló gbé pẹ́pẹ́yẹ, kò tí ì pajá lórí àwọn ọmọ yín náà, kò tí ì wá ṣe àdàbí promise náà. We are only fighting our battle. We are not fighting for you. We are not fighting for you. But there's no way we want to answer Lizzy without mentioning your name, because she's mentioning your name is part of our antecedent. Now let us start. Báwo ni mo ṣe mọ Lizzy Anjorin? I know, let's say 100% of people that are watching me here. Ǹjẹ́ gbórúkọ Lizzy nínú sinimá rí? Ǹjẹ́ mọ Lizzy tẹ́lẹ̀tẹ́lẹ̀? I have never heard her name. She's not famous, not popular within the film industry. Until when she came On Facebook tó ń ṣe ranting ranting, ló ń sọ òun ṣe ìyàwó ọjọ́ kan, òun ṣe kinní kan. I never watch your show. Even when you came to me to send the link to me, I didn't go and watch it. You are not famous. Everybody has a favorite in Nollywood. Tá a bá sọ pé àwọn tó jẹ́ kí Nollywood kò dùn ní sinimá lénìí, tá a bá sọ pé àwọn olóògbé Nollywood sókè lénìí, tó bá mú Fúnkẹ́ Akíndélé, wá mú Tóyìn Abraham. Let's put jokes apart. Two of them are so famous. Even nobody knows Iyabo. You just know her as an erudite tó ń wọṣọ tán. I can't significantly sọ pé fíìmù tó produce. I'm not then kò tí ì sí cinema o. I was talking during the time of marketer. Tó bá ní pé àwọn tó popular tó jẹ́ kéèyàn máa wo fíìmù, ká máa wo mú fíìmù lórí YouTube, they are Funke Akindele and Toyin Abraham. If you remember, kò sẹ́ni tí ò gbádùn ṣé Jennifer kó tó ṣe Jennifer kọ́ ni, ṣé Jennifer kọ́ ni tí ó ṣe tó popular gan tó wà ní school? Kò sẹ́ni tí ò like sinimá yẹn, fíìmù yẹn nígbà tí Fúnkẹ́ Akíndélé gbé jáde. Ó ní orúkọ tó máa ń pè fíìmù yẹn gangan. If you can remind me, my people, tó bá lè bá mi remind orúkọ yẹn, Ayétòrò kíní kan, Ayétòrò kan, kíní kan kan ìjọ ìpè wà láì kò sẹ́ni tí ò fall pẹ̀lú Nollywood gbà yẹn. Àfọ́ ó ṣe Ayétòrò kan, Sùlíà kan. Then I was living in UK. Fíìmù yẹn, àtúnwò, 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 àtúnwò ni, followed by fíìmù tí Tóyìn Aimakhu ṣe, Abraham. Ó dẹ̀ kéré nígbà yẹn. Ó ṣe show mi dẹ̀ máa ń dárúkọ ẹ̀, show tẹ̀ ló ṣe Tóyìn ṣe nígbà yẹn tí gbogbo wa ta fi glue tó yìí ta fi glue mọ́ YouTube ńgbà yẹn, Alákàdá part 1 and 2 or 3. Ọmọ ghetto ẹ tẹ̀ ṣe gbọ́ ọmọ ghetto sẹ́gbẹ̀ẹ́ kan. À ń sọ fíìmù tó mú wọn popular, tó wà mọ́ famous. Kódà àwọn ọkùnrin tó wà ní Nollywood, wọn ò gbé fíìmù tó dùn jáde. Ẹnìkan tó tún fẹ́ jọrú ẹ̀ tó gbé fíìmù tó jẹ́ kí gbogbo wa máa wo Nollywood gbà yẹn ni bọ̀bọ̀ tó kọlà ìtẹ́kejì ẹ̀ náà, Muniru àti Ambali. Àtúntún wò ní fíìmù yẹn nígbà yẹn, Muniru àti Ambali tó lọ mú tí yóò bí tán ti ń ṣe wáàsí, tí Muniru ń sọ fún Ambali wípé wáyà ló ta sórí iṣẹ́ kìíní táwọn mùsùlùmí aṣọ tó ń kó sórí. Àwọn tí gbogbo wa fọ́ ní lọ fún ní UK nìyẹn. A máa máa pera wa ní Ayétòrò tún ti jáde o, kíní kan ti jáde o. Mi ì mọ̀ bóyá Ìyábọ̀ ti kú nínú Nollywood nígbà yẹn, I don't know. But àwọn méjì yẹn, kò sẹ́ni tó fọ́ fún, kò sẹ́ni tí ò fọ́ fún sinimá wọn. Tó máa máa sọ pé one and two lórí táwọn kan sọ pé white Tóyìn Abraham ṣe pé rẹ̀ number two, number two ni. Kò tiẹ̀ ní ìgbéraga bí àwọn yòókù ni. Wo number one ló yẹ kó pẹ̀rẹ̀, torí àpèmọ́ ni ara ẹni là ń pè tèmi dire. Number two tó pèrè Nollywood, maybe by age, torí fíìmù tiẹ̀ náà kò sẹ́ni tí ò wọ́n gbà yẹn. Nígbà tí Lizzy Anjorin tó gbé iṣẹ́, if you want the evidence, I will show it to you if you have the time. Gbogbo screenshot yẹn mo ti ṣe. Na gẹ́gẹ́gẹ́ I dey do my program. Na gẹ́gẹ́gẹ́ I no dey abuse people. Na gẹ́gẹ́gẹ́ I no dey do fracas. My area of concentration àwọn olórí burúkú, àwọn ọba Yorùbá yìí. Kì í ṣe gbogbo wọn àdó lórí ire màdàmú, àwọn olórí burúkú tó pé natural resource yẹn wọ́n kó jáde. Wọ́n fọwọ́, wọ́n fi ọṣẹ, wọ́n fi cream yẹn, wọ́n fi ń bóra ní olè ní wọn, olórí burúkú ni wọ́n. Gbogbo ìyàwó tó ń kún jọ, wọ́n kàn wọ́n máa pín owó yín kán lè fi kọjá ni, kán lè avail the diplomatic passport ọwọ́ wọn. Àwọn náà ń kó Fúlàní àti Chinese wọ̀lú. Iṣẹ́ tẹ́bi tó gbogbo èèyàn mọ̀ mí sí nìyẹn. Èmi ò ń lọ fún one to one. Bí màá dẹ̀ ṣiṣẹ́ wọn, màá ṣiṣẹ́ olóṣèlú, màá ṣiṣẹ́ olóṣèlú. Lizzy ò mọ̀ pé mo máa ń wá fún ẹni tó pè ní bàbá ẹ̀ Lámìdí, tó jẹ́ pé boyfriend ẹni olùpọnmi sí ẹni kùn tó rò pé ó lóyún, Lámìdí Adéyẹmí. Bàbá tẹ̀ wá sọ pé kò pọnmi sí ẹlẹ́kùn. Gbogbo àwọn ìyàwó kéékèèké tó fẹ́ pátápátá, gbogbo ni wọ́n grant interview in 3 years ago náà, tí gbogbo wọn tó a rí show yẹn tó má lórí YouTube yẹn, mo sì máa gbé show yẹn wá, tó láwọn òbí ìbejì gbàyìn. Lámìdí ni máa ní ilé ìbí ìbejì pé ìyá kan ló ń pọnmi sáwọn oníkùn ní Òṣogbo.
Á dẹ̀ pa àwọn lóyún pé Lámídì máa adopt ọmọ fáwọn ni. You were close to Lamidi then. Olórọmi sí ẹni kùn ò lóyún. Tó má mọ̀ pé olóyún, fún wa ní antenatal records. Mo rò pé mi ò tí ì béèrè jù. Fún wa ní report. We can't go by the pictures. There is AI now. Wọ́n lè gbé mi, ó lè di lọ́la ní ìsìn, wọ́n gbé mi sínú wọ́ọ̀dù kan rí pé mo lóyún, mo bímọ. AI ti pọ̀ gan. There must be a record. We call it red book tó fi bímọ. I have my own, báwọn ọmọ mi ṣe dàgbà tó. Red book tó fi bímọ l'Amẹ́ríkà, we want to see it. And with your name, with the registration number, so we can verify. Kó wá sọ pé o bímọ bímọ yẹn, àwọn olórí burúkú, àwọn tó máa gbọ́mọ sí tó ń tẹ̀lé ẹ̀, òun làwọn yẹn jẹ. Lizzy ò ní voice me. Why did you come to me in the first case when you knew I was after Lamidi Adeyemi? And you knew yourself, Lamidi Adeyemi was in drug trafficking. Even he was caught in Gatwick Airport with drugs. That's what brought you two together, because you are a drug trafficker. Ó ní dirty story. Ó mọ ṣó o ṣe. Ṣé mo ti sọ kú tọmọtọmọ nísìn? Ìwọ wọn máa gbọ́mọ sí ni. Ó mọ ṣó o ṣe. Èpè orí burúkú tó o dẹ̀ ṣe pé ṣe pé ṣe pé o kéré, o rí bó ṣe rí bí eṣinṣin nílẹ̀ ẹ̀lẹ́ ni. O rí ka ẹ bó ṣe rí ni. O rí bá ẹran ara ẹ ṣe rí ni. Kódà wọ owó òyọ lára rẹ̀. Èpè níbẹ̀ lára rẹ̀. Gbogbo àwọn pásítọ̀ àtàfà tó yẹ tí wọ́n ń tẹ̀lé ẹ, tó rò pé tó ń ṣe dá ní agbára Èdùmàrè, wọ́n máa rùkú wọlé, wọ́n máa gbọ́mọ sí tí wọ́n rí tó ṣe ò dábọ́ yóò wà nínú Bíbélì pẹ̀lú ìwà tó ń wù yẹn. Ẹ̀yin pásítọ̀ yẹn, mo ṣe ń bọ̀ o. Àtọ́lórí burúkú kan tó máa ń wọṣọ bíi kérúbù àbísẹ́ lẹ́yìn tó torí godo yẹn, mo ṣe ń bọ̀ fún ẹ. Ẹran lásán nìwọ. Ẹ̀yin olórí burúkú 419 àfà tẹ́ ń gbé gbaná lọ sí Saudi, ẹ̀yin 419 mú Kírísítẹ́nì tẹ́ ẹ pera yín ní prophet or pastor, tẹ́ ẹ ní tí Lizzy ń ṣe kí wọ́n fìyà jẹ, tẹ́ ẹ dẹ́ fi tí yín gbọ́ tí Ọlọ́run bá ń bẹ, nítorí pé kí ni ẹ ti kọ́kọ́ tẹ ẹsẹ̀ àgẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba tó dá wa, kò sẹ́ni kankan tó lè pààyàn. Tẹ́ ẹ dẹ̀ ń gbọ́, ẹ fún wa ní ibi tí Ìyábọ̀ tó ti ṣépè fún ọmọ ẹ̀ rí. Tí ẹ bá rí fi sílẹ̀, wọ́n tiẹ̀ ju link orí ètò wọn sùtánà yẹn fún ẹ kí n lè porúkọ ẹ. The battle line is drawn. Kò sẹ́ tó lè àfitẹ́ bàbá mi lórí social media, kò sẹ́ tó lè mọ̀ ẹ́ sábọ̀t kí wọ́n fún ẹ lórúkọ ẹ jẹ́ wọ́n ju link bọ̀bọ̀ yẹn sí mi. Ní orúkọ Jésù, gbogbo ọmọ tẹ́ bí ẹ máa gbé wọn sí, ẹ ní fojú rọmọ ọmọ àdàbí tí Lizzy bá ń ṣe bá dá níwájú Ọlọ́run. Kò tẹ́ ṣe ẹ̀yin Christian ló yẹ kẹ́ ẹ dá sí, kò ṣe ẹ̀yin Muslim ló yẹ kẹ́ ẹ dọ́dọ̀ ọ̀dọ̀ Lizzy. Pé tí ẹ ń ṣe ẹ̀yin ló yẹ kó rí pẹ́ ń sọ̀bọ̀ tẹ̀ àtolórí burúkú olùsí àkúṣe kan tó máa ń di ẹrù wúwo lórí báyìí, imú ẹ̀fẹ́ báyìí, ohun tó ń gbé gbaná lọ sí jihadi kò ní yẹ yín, òfò lẹ́ẹ̀ṣẹ̀. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media, tẹ́ gbéra yín speakers on all social media platform, odò tó tu ojú ẹni kún ni gbogbo yín kò lè gbé mi lọ. Di iṣẹ́ ilẹ̀ bá mi èyí tó bá senior mi nìkan ni kò jáde. Now, Lizzy Anjorin came to me. I just saw the message on my WhatsApp that day. Ó ní, "Good afternoon, ma." Ó ní, "This is Lizzy Anjorin." Ó dẹ̀ ju link Instagram ẹ̀. Because to God who made me, I never heard of her name. Ṣé Lizzy popular bá tó lóun ṣeré? Torí orí orí tó ń ṣe gan, if you go and watch it, I've not watched it bí mo ṣe ń sọ ìgbà tó máa kọ́ tẹ̀, eré tó ṣe gan make sense. Bí òṣò lè ń bẹ́, yóò ṣe àbíhùn ń bẹ́. Eré tó ń ṣe kò make sense. Kò make sense. Gbogbo nǹkan ayé ò make sense. Now, mo fẹ́ try láti wá orúkọ pásítọ̀ yẹn, mo fẹ́ mọ ẹ̀mọ́ ṣó yìí ní ó tẹ́ bá mo orúkọ ẹ, comment ẹ̀ sí mi sẹ́ẹ̀tì máa fi máa tún fóònù. Fẹ́ wo Messenger lórí Facebook, wọ́n ju link ẹ̀ sí mi. Olórí burúkú aṣọṣe máa mọ̀ ẹni òfò, olórí godo, olórí gbákùngbákùn, 419, olè pásítọ̀, gbájú ẹ̀ pásítọ̀. Ẹ ti mọ tí mò ń sọ, torí ẹ̀rí godo tó wú láàrin báyìí. Olórí burúkú olùṣe kan tó ti fọ́ra bó, tó ti fọwọ́ bọ́ ẹ, tó ti fi gbogbo ojú ẹ owó tó ń 419 wọn lórí TikTok. Àròlé ṣàròlé ló ń jẹ́ mi tiẹ̀ wá wo orúkọ ẹ̀ má tàn send sí mi, jẹ́ kí n wá Messenger mi jáde. Mọ́tò ló máa pa ẹ́, àròlé. Ikú òjijì máa pọ̀ mọ́ ẹ, ó fojú sunkún ọmọ tó o bá ń ṣe pé ká níwọ̀. Kí ló dé táwọn Táíwò ṣe dá sí? Ṣé wọ́n blind ni? Ṣó wà lára iṣẹ́ Olúwa?
Ṣé ìwà tí Lizzy mú ṣó wà nínú iṣẹ́ ẹ̀yin olórí burúkú àfà? Ẹ̀yin ẹni òfò àfà. Ẹ̀yin tẹ́ máa sùn dáwọ́ lérí, tẹ́ máa fẹ̀sùn jẹ́lẹ̀ tá ò gbé kó sí ọmọ. Àdàbí tí Lizzy bá ṣe tó bá dùn mọ́ Muhammed yín lọ́wọ́. Jẹ́ n wọ́rúkọ ẹni yẹn. Ṣé bóyá pé àròlé ló máa ló ń jẹ́ náà torí messages pọ̀ gan. Àròlé wà jẹ́ ṣégeyà lórí kìíní. Mo fẹ́ rí ibi tó ti rí nínú Bíbélì. Mo fẹ́ kó o sọ fún wa nínú Bíbélì ibi tó ti rí pé Ọlọ́run sọ yìí pé kí ènìyàn ẹlẹ́ran ara tó ń dà ó lẹ́mìí ènìyàn lọ́wọ́. Ní tí Lizzy ń ṣe tó dáa tẹ́ni wọ́n fìyà jẹ. Pẹ̀lú gbogbo ìṣẹ̀dá tí Lizzy ti ṣépè fún lórí social media. Ìwọ pásọ̀ yẹn máa bàjẹ́ us ká máa blog ẹ̀ àròlé. Ayé ẹ̀ máa bàjẹ́, ó máa ta. Lémi Adétòkunbọ̀ Àṣàbí ọmọ Fóyèkẹ́ Àlàkẹ́ Àtinúkẹ́. Ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ lọ́wọ́. Gbogbo àwọn tó ń sọ pé tí Lizzy ń ṣe ò dáa, both on TikTok and everything, tó ń géṣẹ́, tó ń géṣẹ́, tó ń géṣẹ́. Kódà iṣẹ́ ó pọ̀ lórí social media ju iṣẹ́ àwọn alálùbáríkà lọ. Because wọ́n fẹ́ kí gbogbo ayé ó rí. Tẹ́mi náà bá gbé lọ sí Instagram, mo fẹ́ kí gbogbo ayé ó rí. Nígbà tí ìjọba èmi ló kàn yín dẹ̀ sọ pé orí burúkú ló ń fẹ́ ṣe. Nítorí the new ọlọ́pàá tó ń lò nígbà tí wọ́n ti gbé Múyìwá Adéjọbí lọ, tí wọ́n ti gbé lọ, Abubakar tó ń lò ní ìsìn, mo ti gbé fọ́tò jáde, máa fi hàn lórí Instagram. Àwọn yẹn ni wọ́n mọ gbogbo tó ń ṣe, wọ́n ní pé kó máa ṣe lọ. Lizzy keep lying to them. That's the way, that's the reason why she always come for I, Esabod and Iyabo. Orúkọ tó popular tó ń threaten Nigeria government. Orúkọ tí Nigeria government kan wá mọ́ ṣe máa bẹ́ Esabod ṣe mú yẹrí pé mi ò gbàgbọ́, mi ò gbàgbẹ́ tẹ́lẹ̀, ẹ lọ do the right for. Orúkọ tí APC tán tán ti lọ́bì títí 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 tó tún gbé mi lọ Nàìjíríà tó ní mo yẹ sẹ́mi lè bá yín ṣiṣẹ́. She's using that name for donation in Nigeria. Because all those people in the occultic realm, they have occultic realm bí ẹgbẹ́ àwòtán ni wọ́n ṣe ẹ̀ pro Ṣẹ́gun Àròlé, mọ́tò ló máa pa ẹ́, apọ̀ mẹ́, ìjàmbá máa débẹ̀, máa gbé lọ sórí blog esabod.com. You are a scammer. Kò dẹ̀ ní yẹ ẹ́, kò ní dá fún gbogbo tó ti bí okú ẹ̀ jáde, ó ní jèrè ọmọ. Àdàbí tẹ́ pé bí Lizzy ṣe ń ṣépè, ó wá ní wọ́n ń fìyà jẹ Lizzy. Ẹ ṣe ìní búlẹ̀tì lórí TikTok, wọ́n ti fún mi lórúkọ ẹ̀ 419, ẹnìkan ló gbà wọ́n. Story ẹ̀ ń bọ̀. You a 419. Ṣé tó wá ṣe lórí social media nìyẹn? Just like if any pastor support me now, ó ti mọ̀ pé òun ti wà ní fracas náà. Fún wa olórí burúkú Ṣẹ́gun Àròlé 419, ó lè ẹni tó fi orí ọmọ tó fi rí ṣọ́ọ̀ṣì ẹ̀. Àwọn àmọ́ gbádùn mi lórí blog mi ní bẹ́ẹ̀ fẹ́nu sọ, máa fi blog báyé ẹ̀ jẹ́. For you to have that audacity with your face to speak on behalf of Lizzy, ẹ̀ wọ́n ń tọ́ ni. Ṣé ń tọ́lọ́run kọ́ ẹ pẹ̀lú Bíbélì iná tó ń gbé kiri? Talisman Bíbélì òfò ìbànújẹ́ tó ń gbé kiri. Àròlé máa dìídì wá ṣe ṣóò fún ẹ láàrin ọ̀sẹ̀ with your picture. Ẹ sábọ̀ fi àná ọ̀gá yín gan ní gbogbo Nàìjíríà, Tinubu ń jẹgbà, Ọ̀jàjà ń jẹgbà, ó sá kàbàkàbà wá sí Dublin, ó jẹ̀bi bọ ọbẹ̀ ni, ó jẹ gbèsè bọ̀ ni. Wọ́n ní ẹni tó bá nà lára ń ta. Wọ́n ní ẹni tó bá nà lára ń ta. Ìbáwá ló gbé ló máa mọ wa. Ìpè tó tẹ̀sí iṣẹ́ fún Rakim tẹ̀ ti yàtọ̀, ó dẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ti wọ́ọ̀nù ẹ̀ nítorí ẹ̀. Ó dìídì ìpè babaláwo wá, ó pẹyẹ, ó padìyẹ, ó ń pe ilẹ̀ kẹrí ẹ̀, wọ́n kú, wọ́n ṣe gbogbo ẹ̀. Èmi ò ní fi Lizzy lẹ̀ o. Mo dẹ̀ promise Lizzy nǹkan tó kọ́kọ́ wá fún mi pé tí n bá bá yí ẹ̀jẹ̀ mi ní padà. Lizzy got nothing. Àròlé olórí burúkú 419, ó rò pé ó máa rówó gbà lọ́wọ́ ẹ̀. Tó bá fẹ́ fún ẹ lówó, bóyá fún ẹ ₦250,000, ₦200,000, torí bí ń pa òun gbọ̀ngàn, torí donation ló ṣe ń ṣe chat, torí monetization ló ṣe ń jáde every time. We are not here to fight for Iyabo Ojo. We are fighting as a parent. We are fighting as a abiyamọ. Mo sọ nǹkan kan fún ẹ, Lizzy. Mo yegun, don't let me block you. Don't mention my daughter here. Don't let me block you. Where is Tina Bird? I'm going to block you if you mention my daughter's name here. Because I'm the one doing this is about this is not Tina Bird. Kẹkùrí burúkú yín kẹ́ gbé síwájú. Zero tolerance. Lizzy, ò ń ṣe àwọn show ẹ̀, kì í ṣe kọ̀rọ̀, kì í ṣe private ló ń ṣe, publicly ló ń rí. A dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣe pátá, It's against the will of God. Kò sí ogun tó lè gbé. Ẹ pàṣẹ máa fẹ́ nídìí ẹ ní orí TikTok tó bá yá. Wàá máa rán mi létí gbogbo antecedent Lizzy Anjorin. There is another person tí màá tún fẹ́ need, truth kìíní kan, ìyẹn náà máa antecedent ẹ̀. I will bring you up. Torí mélòó mo fẹ́ sọ nínú tá a bá ní ká máa sọ̀rọ̀ Lizzy ilẹ̀ wálé, àlè sọ tán fún ọdún 5. Lizzy is a disaster. Lizzy is a disaster on our cyberspace. Ọ̀tọ̀ ní kéèyàn ṣépè sẹ̀rí àpè speaker kan bú ọmọ mi, mo bọ́ ọmọ ẹ̀ padà, but not a constant continuous thing. Nítorí pé Lizzy ò bímọ rí yẹn la ṣe máa bá yé rẹ̀ jẹ́. Torí pé Lizzy kò bímọ rí yẹn kankan, kò mọ̀ bó ṣe ń ṣèyàn, a máa bá yé ọmọ Láti Adégbóyèga làwà, ayé àwọn ọmọ Láti máa gbé wọn sinmi, ó máa gbé wọn sinmi lágbára Èdùmàrè. Lizzy, ìwọ máa lọ ọ̀dọ̀ babaláwo ni, èmi ń ṣe iṣẹ́ yẹn tà ní. Tó máa gbéṣẹ́ fún pásítọ̀ ni, èmi ń ṣe é tà ní. Wọ́n wá ń bẹ̀ mí fáwọn iṣẹ́ yẹn ni. Ìwọ ló máa náwó, èmi ò náwó. Ó ṣe kúrú voice. Ta ló bọ́ mọ́ ń kẹ? Nígbà tí ó bá ń sọ wípé gbogbo àwọn tó ń support Ìyábọ̀ pọ́tà àwọn ò gbọ́mọ lọ síbi ògo, mi ní sọ̀rọ̀ òdì. Olórí burúkú ẹ̀, ó mọye pages tó ṣe fún Ìyábọ̀. Ṣé ò láwọn wọ̀wọ̀, àwọn olórí burúkú wọ̀wọ̀, àwọn àbíkú wọ̀wọ̀, tọ́lọ́ máa gbé wọn gbìn tọmọtọmọ, tọ́lọ́ máa jẹ́ kí wọ́n rí pàjáwìrì ẹ̀ tí wọ́n á kígbe ayé ò ní orúkọ Jésù, torí Ọlọ́run á fìnà jò yín. This year 2026 is your dead end. All you that are following Lizzy, gbogbo ìpè tí Lizzy máa ń ṣe fún gbogbo àwọn followers tèmi ẹ sábọ̀dù tó máa ń ṣe fún àwọn followers Ìyábọ̀, mo dà lé gbogbo ẹ̀yin warriors pátápátá, lọ́kùnrin lóbìnrin, mo dà lé ìṣẹ̀dá yín, mo dà lé ìrìn àjò yín. Àní kọ́lọ́run kó bá mi gbé kú sí ikú sínú ilé yín, kó rọ̀jò ikú sínú ilé yín, bóyá Lizzy ṣe ń wíṣe fún gbogbo wa. Lizzy is too toxic. Lizzy, how come Ìyábọ̀ is part of your saga now? Why did you pick on Iyabo? Because you scared of Toyin Abraham. Okay. You are coming for Iyabo because of your ìyálé tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀ tó fi ọlọ́pàá mú. If at all, all what you said about Iyabo, olè ní Iyabo, ó ń ṣe kinní kan, olóńdà Nàìjíríà, why is she still roaming on the street of Nigeria? Why is she not arrested? A máa ń gbọ́ lẹ́nu ẹ pé wọ́n ti gbé Ìyábọ̀, wọ́n ti arrest ẹ̀. Kò sí ni Ìyábọ̀ being a celebrity. Being a celebrity, you know when they assaulted me in the court physically, gbogbo news ló gbé dé UK because I'm a celebrity. Ah, ó dẹ̀ dàyà jẹ́ mi, cool voice. Kí ló dé? Kí ni bọ́ǹbù tó yìn kọjá? A cool voice. Thank you. A cool voice Bank Africa. God bless you. Being a celebrity, ṣé o mọ̀ pé gbogbo court, gbogbo police station, they have a section which is PR section? Why tí gbogbo newspaper ṣe kọ́? Àbí àbọ̀ tó ń lọ bribe gbogbo newspaper Nàìjíríà ni? Ó mọ̀ pé hot cake news yẹn làwọn Nàìjíríà làwọn PR máa ń like ju àwọn newspaper, Vanguard, gbogbo wọn. Kí ẹ sọ pé Ìyábọ̀ is being jailed, he be in prison, gbogbo news ló máa gbé. Just like bó ṣe lọ já olè ní Ìdùmọ̀tà, gbogbo news television house ló gbé. Kódà àwọn gbèdé South Africa television house. Gbogbo ẹ léèrè in your dream. Then sọ fún mi, kí ni Ìyábọ̀ ṣe tí wọ́n fi fẹ́ tì mọ́lé? Kọ́kọ́ bọ́ síbí kí n tó máa bọ́rọ̀ lọ. Ẹ bá mi pe Naira Marley, ẹ bá mi pe Naira Marley. Ọ̀rọ̀ náà kàn because Lizzy jẹ́ ká mọ̀ pé drug ni Naira Marley ń ṣe, torí ó ń béèrè lórí iṣu ẹ̀ gbogbo ìgbà yìí pé ó ń béèrè ní gbogbo ṣú ẹ̀ wípé Ìyábọ̀, ọmọ Ìyábọ̀, ó mu drug nílé mọ̀ Naira Marley. Kí ló dé tí ṣé n tó sọ nípa Mohbad kú? Ṣé Lizzy ò ti sọ pé, ah, mo ṣe nígbà míì mi ìfẹ́ jáde fún Lizzy? Ẹ̀yin speakers mi, you are not observant. You don't pick point when you are watching Lizzy. Pick point. Take your pen and pick point.
Bẹ́ẹ̀ ṣe analyse orí ẹ̀ ò pé ó lè dùn. Pick a point, because every blessed day lóòótọ́ ni wọ́n sọ fún Ìyábọ̀ yìí pé Naira Marley ó fọmọ ẹ̀ ní drug, as we heard on social media. Ó rí pé Ìyábọ̀ prove abiyamọ, iṣẹ́ abiyamọ ló ṣe. Kí n gbọ́ pé wọ́n fọmọ mi ní drug bí kan wà láì máa faraya. Ṣé wọn náà ní faraya? But òun jẹ́ ká mọ̀ every blessed day, ó ní ìpè ẹ ti já ọ̀tá ọmọ Ìyábọ̀. Kí lórúkọ first born ọmọ Ìyábọ̀ yìí? Pé ìpè ẹ ti já ọmọ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní ó mu drug nílé Naira Marley. Nigeria government, we are calling upon you. Naira Marley is supplying drugs to the youth, and I can't blame Tinubu government because they are true all drugs baron. That is why they are not investigating Naira Marley. That is why you cannot get justice. You can never get justice for Mohbad. I told you the first day when they announced about the death of Mohbad, I was the first that came out. And then you're okay, stop protesting me. I was the first that first came out with me. He said you can never see justice for this boy. That is, if you remember, go and bring my show. Mo ní case is drug related. Mo ní ló ń jẹ́ kí àwọn Naira Marley máa nà kiri pẹ̀lú Sam Larry. And I told you how it works in abroad. Tó o bá jẹ́ trafficker, you know what I'm saying. Wọ́n fi drug rìn láti Nàìjíríà. There are some corporate ní ìlú òyìnbó tó jẹ́ pé wọ́n máa ń gba kinní yẹn ní ọwọ́ wọn. Wọ́n á ní ìgbà míì wọ́n á gba drug yẹn lọ́wọ́ wọn, lè fi fake money sanwó fún wọn. Ìgbà míì wọ́n á gba drug yẹn lọ́wọ́ wọn at gunpoint. Because wọ́n mọ̀ pé ìjà tí ò ṣe é jà lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni. You cannot report. Bóyá ọlọ́pàá wọn ti gba drug. Ṣé wá rí culprit tó ń gba drug lọ́wọ́, tó bá padà sí Nàìjíríà, wọ́n á ní kó sanwó tó gbé lọ. Ìyẹn ló fa lúlù tó ń na Mohbad kiri. But Lizzy Anjorin have made it known to us that Naira Marley is a drug supplier. And you see this stupid Lizzy, ó kúnlẹ̀ fún Tóyìn báyìí tó ń sunkún ni. Ó kúnlẹ̀ fún ìbílẹ̀ báyìí tó ń sunkún ni. Ó máa ń kúnlẹ̀ tó máa ń sunkún ni, tó máa ń bẹ̀bẹ̀ o. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá ló ní Ìyábọ̀ ṣe. Bó o bá ń jó nírọ́ ni Lizzy, onígbà tó gbé Ìyábọ̀ lọ sí court, olówó ológbèbọn wọ court ló bá shoot ẹ̀ láàrin court. And you people are still believing her. Let me tell you, 100% of people you believe that are watching you, I'm part of them. You are part of them. Haters look what we are. Some people are there reversing the causes. I don't know why they are bothering yourself. And tọ́lọ́wọ́n bá ṣe pé fún ìpè òlè. Olórí burúkú ìwọ ọba tó bóra yẹn. 419 ṣeun, mo ń bọ̀ lórí ìwọ tiẹ̀ tèmi kọ́ ọ̀tọ̀ ni ó dàjà yẹ, ó dàjà yẹ. Wọ́n ti fún mi ní fọ́tò ọmọ tó ń gbé ní UK, ó dàjà ẹ̀yà ẹ̀ ni. Ó dẹ̀ máa kó bá Ọ̀jàjà this time around. Ó máa kó bá Ọ̀jàjà o tó ń bú ọbọ̀ Ọ̀yọ́ nítorí Ọ̀jàjà yẹn. Olórí burúkú Ifá, Ifá ṣẹ̀sìn wàá jẹ yẹyẹyẹyẹyẹ, òfò ló ṣe tọmọtọmọ. Step aside. No Oba is in any position. No Oba, you are not a blogger, but you have turned yourself to be a blogger. If we, the audience, are criticizing Oba Oyo, no Oba should be abusing another Oba. It's never done. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ torí nígbà pé Ọ̀yọ́ gan, ọba Ọ̀yọ́ gan ò ṣe é já fún olúgbóńdúkú ni ogun ò ní ẹran ọ̀fẹ́ lára, ìwà rẹ̀ gan ò lẹ́ran ọ̀fẹ́ lára ni. Gbogbo game time play pẹ̀lú ọba Ifẹ̀, Ifẹ̀ tí ń bá mú ẹ Ọ̀jàjà. Ṣé ọ̀pọ̀ tó wá wíṣà mo ti ẹ̀ bí ẹ ṣe ọ̀pọ̀ sunkún kóòtù bẹ́ẹ̀ yẹn pé owó ìṣòwò gan wọ́n ní kó ṣáà máa kó sí ẹ lọ. Ẹ̀yin lẹ wà nídìí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn kò tún wá ní ìwà ọwọ́ bí ò ní wà, kò mọ̀ bọ́ ṣe ń kó yàn jọ. If not so, èmi àtọ̀jájá ó mọ̀ pé èmi àtọ̀ ń tẹ̀lé lẹ́pọ̀. Olórí burúkú Ifáṣẹ̀sìn tó gbé jáde máa bẹ̀rẹ̀ sí play tó ṣe traffic drugs. Kò ní dá fún ìyá gbogbo yín lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan torí pé ẹ̀mọ́ Tinubu ẹ wá ń lo ọwọ́ yẹn lórí ọba Ọ̀yọ́. Wọ́n á lọ àṣetí ní kó kọ́ ọba Ọ̀yọ́ gan kó máa rẹ́rìn. Ọba Ọ̀yọ́ gan ògbé kọ́ṣọ́ ilẹ̀ Yorùbá kò lẹ́kọ̀ọ́. Ọba Ọ̀yọ́ gan ti wádìí ẹ̀, wọ́n ní Kaduna ló dàgbà sí nílẹ̀ Haúsá. Wọ́n ní bó ṣe proud ni àwọn ọmọ bàbá rẹ̀ ló sọ. Wọ́n ní bó ṣe ní gbẹ̀rẹ̀gà láti kékeré nù. Torí mi tẹ̀ ń bí wọ́n léèrè pé ṣáàbí ọ̀run ni tó ṣó wà autistic ni ní ọwọ́ adé.
Torí ìwà rẹ̀ òjò tèèyàn bíi tẹranko ni. Ó ò fún mi lọ́rọ̀ sọ ká lọ bá mi. Ká ní orí bí mo ṣe gba ọbùlúwò lọ́wọ́ Ifẹ̀. Ká lọ bá mi ní màá jà fún ẹ. Àlọ́ ò ní wá òwò àdé, ó tún pààyàn. Ó tún wá mú, ó tún wá kọjá yẹ ọba wa ń bàdàn tó rìn fín. Ẹ̀ṣẹ̀ tó wá ṣẹ̀ mí jù, ìlà tó jẹ́ pride Nàìjíríà, àwọn bloggers ẹ̀ tún parẹ́ pẹ̀lú filter àrílámọ̀ lẹ́nu. Ìlà ló gbé dáàfin àrílámọ̀. So ò ṣe é gbìjà kó kó ṣe lọ. Adójútì ní ọba Ọ̀yọ́, ó fún mi lọ́rọ̀ sọ, ó lẹ́kọ̀ọ́ rárá. Tó bá bíyàn yẹn mọ́ tún rẹ̀ bí ni. Téèyàn bá jọba, bíyàn bá jọba láyé, ọba bá lórí gbogbo ni. Ọ̀tọ̀ ọba gan náà máa ń, ó mọ tí wàhálà ọba Ifẹ̀ ló burú jù nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá. Allegedly gẹ̀ ń lò fún ẹ̀sìn ìwà kọ́ apààyàn nínú gbogbo ọba ìsọba Ifẹ̀. Olè nínú gbogbo ọba ìsọba Ifẹ̀. 419 nínú gbogbo ọba ìsọba Ifẹ̀. Connection òun pẹ̀lú láti Tinubu báyìí ni. Kódà gbogbo atrocity ká máa traffic lọ China, gbogbo olóńbá wọn ṣe. Wọ́n ti gbé ọba Ifẹ̀ lé gbogbo ọba lórí pátápátá, olóń control Tinubu. Just like bí Wàsíù ṣe ń control Tinubu. Iṣẹ́ wọn jọ papọ̀ ni. Ara àwọn tó dẹ̀ máa gbé drug kọjá náà ní Fáṣẹ̀sìn. Ó dẹ̀ máa ṣẹ̀sìn lórí platform. Ó máa ṣe kí ni? Ó máa ṣẹ̀sìn. Orí fídíò ẹ̀ tó ṣe. Àwọn ìyá kan ńlá bọ̀. Mo yọ́ bò lọ́wọ́ ìyá láyà ẹ̀. Ìwọ ta ló ń la ẹ̀kàn síta bí n ṣe wọ̀? Ibi orí gbogbo ṣe lo túrà, gbogbo owó ẹ̀ ṣe bàjẹ́. Ọba tí ń bóra, ọba tí ń jalè, ọba òfò, ọba àdánù lẹ́ẹ̀kan, ìwọ ni mò ń bá wí. Wò ó, máa dúró tí ẹ̀ lọ́rùn ni. Bó tiẹ̀ purọ́ pé wà ń kóòtù nígbà tó dájá yẹn. Ọ̀yọ́ ò fún mi lọ́rọ̀ sọ bó ṣe ṣe fún ọba Ìwó náà nìyẹn. Ebi ò mọ̀ yìí pé Jesus, àdúrú àwọn olórí burúkú ló ṣe wù ló bá yẹ ẹ̀yin ọba ìjẹ́ báyìí. Ẹ̀yin ọba tẹ gbáyé yín lẹ́ẹ̀kan bá jẹ́ ni. Tó àwọn ọba míì, wọ́n ra lẹ̀ ni wọ́n ń wò yín. Ìbíyàn lọ́ba Adó Èkìtì, tí ó bá yín ṣe yánnayànna. Tìlẹ̀ ọ̀rọ̀ wọn àmẹ́, tí ó bá yín ṣe yánnayànna. Ẹ̀yin olùṣe ọba tó ń jail ní Amẹ́ríkà yìí. Ọlọ́run dẹ̀ máa mú yín. Kí ẹ ní diplomatic passport, kẹ́ máa kọjá lọ́dọ̀ custom immigration, kẹ́ máa kó wa gold wa everything jáde, kẹ́ máa kóyàn wọlé ní agbá. Ọlọ́run á láwọn lójú, máa fi yín ṣẹ̀wọ̀n. Ẹ máa ṣẹ̀wọ̀n látòrí Ọ̀jàjà. Fáṣẹ̀hùn ọ̀gá ẹ̀, ọmọ bá ṣe ń ṣe nà fracas ọba nìwọ̀n náà. Ọ̀gá ẹ̀ tó ti torí ẹ̀ jáde, Ọ̀jàjà ni ó jẹ̀gbà ẹ̀. Ọ̀jàjà tí ò fẹ́ràn ẹnì kankan, tí ò fẹ́ràn àwọn ìyàwó kankan. Ṣé ó ń dó wọn ni? Agbára ọ̀nà dà. Gidigbo mọ̀ ṣílẹ̀kùn. Ẹ kó sì lọ tí ń kọ́ mo bá wà. Ọ̀jàjà fi gbogbo àwọn ọmọ tí olórí bí fún ẹ pé kán kú lójú ẹ. Ṣé Lizzy òkè wá sọ́dọ̀ ẹ̀? Last minute tí wà tí Lizzy ni olúwo fẹ́ gbé ilẹ̀ kan fún l'Ábùjá. Ìjọ tó wà òun àti Láti lójọ wá. Ọ̀jàjà ò mọ̀ pé gbogbo tó ń lọ láàfin ẹ̀ mo máa mọ̀. Àjọ ń sùn bẹ̀ ni. Mo ní mo wà lẹ́yìn ẹ̀. Ibi òun ṣe iṣẹ́ àwọn olóorun kéékèèké Facebook o. Because ó dà ọ̀rọ̀ ẹ̀ dàbí olè tán fi jọba ni ẹ́. Ó jalè tí EFCC tán tí ẹ̀mẹ́wọ̀n kò tó pọ̀ náà tó fi ọjọba. Ẹ̀rín yẹn ló fi ń deceive àwọn ọmọ Yorùbá. Bí ìbá ṣe pé ìwà òwádìí ò dáa, ẹni tí ò rẹ́rìn, inú ẹ̀ mọ́jú ẹ̀ tó ń rẹ́rìn lọ. Tó máa fi aṣọ yàyà scam èèyàn, Ọ̀jàjà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlámilékan jẹ́ kórí ẹ pé o. Mi ò bẹ̀rù kankan nù yín o. Tí mo ti ní kẹ́ ẹ rán alálẹ̀ sí mi láti bí 10 years. Ẹ bá ti ní ìsinmi báyìí o. Olórí burúkú Ọ̀jàjà ọlálẹ̀ tó rán ní last year, mo rape ẹ̀ panu ilé ni. Gbogbo èèyàn ló mọ̀. Mo ń dó ṣeré ni, àjọ ń sùn, àjọ ń jí ni. Mo dó lẹ́ẹ̀kan lóhùn padà sáàfin ẹ̀ mọ́. Bí ẹ kò pààrọ̀ alálẹ̀ kò wá bá mi. Ó dúró ẹ̀ mo ṣe ń fẹ́ òbò mi. Ọlámilékan olórí burúkú ní gbaná. Ó ní jèrè. Fọ́tò ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ ti wà lọ́wọ́ mi wá jẹ́ sánábà ọ̀rọ̀. Kódà ò tiẹ̀ lè win ọ̀rọ̀ yìí ní kóòtù wọ kankan. Torí you came for me and mention my trademark, Elizabeth. Ọdẹ máa jẹ́ orí kó láyà gan. Ó sọ mí di ọba Ìwò tẹ́ǹbù tí wọ́n lè sọ̀rọ̀. Ẹ̀rín tí Ọ̀jàjà máa ń rin lẹ̀ ṣe mọ̀ pé olùṣẹ́ ẹbí ni 419 ní máa ń gbáyàn ní. 419 ní òun àtàwọn ìyálájé yẹn 419 ni wọ́n. Ọmọ onídán ni wọ́n, idán wọn rú láàfin wọn lágbára kankan. Bẹ́ẹ̀ bá rí ẹ nà án, tẹ̀rẹ́ lè sùn mọ́ kò lágbára kankan. Torí òrìṣà ilẹ̀ Yorùbá, ó hate iṣẹ́ òkùnkùn. Agbára ti kúrò láàfin ẹ nà án. Agbára gan ti kúrò lọ́yọ̀ọ́. Agbára gan ò sí lọ́yọ̀ọ́. Àfi tẹ́ bá yọ ọba Ọ̀yọ́ kúrò ńbẹ̀.
Àwọn ọba yẹn ò lẹ́nu, ṣé wọ́n lẹ́nu ní ṣá? Wọ́n lẹ́nu, àwọn yẹn ò lẹ́nu. But kí n tó máa sọ̀rọ̀ Lizzy lọ, Sunday Igboho, my only advice for you, wọ́n ní wọ́n fún ẹ ní presidential pardon. Have you ever thought of it? Kò sí ìgbà tí wọ́n máa arrest ẹ nínú ilé ẹ. I called you 2 days before your arrest pé kò sá lọ. Kò sí nǹkan tí n bá sọ nípa ẹ that never come to pass. It's an obligation. Dó bàbá wa Ọba Ládọjà àti àwọn kan ló bá ẹ bẹ̀bẹ̀ bẹ́ẹ̀. It's an obligation. You will still have a problem when you come to Nigeria. You ask me why. You must support APC. It's an option. Just the way they don't gbé mi lọ Nigeria pé kí wọ́n ṣiṣẹ́ fáwọn. You must support them. So if you want to relocate, make sure you don't surrender your paper in Germany. And there's no way you can support APC. You are part of kí lórúkọ party Baba Ládọjà yìí? Accord. Accord ló ń ṣe. And you see how Tinubu is bribing everybody, including all the governors, to join APC. You can't come to Nigeria. It will be a disappointment to Alaafin Ladoja if you join APC. How are you going to do? How are you going to maneuver without a problem? You know, Tinubu is a mafia. He's a drug baron. He's the most corrupt president Nigeria ever produced. How are you going to do it? With the involvement here of Ojaja that you went to, and Ojaja included that he spoke with the president to pardon you, and Ojaja is a APC. You're going to see how you're going to maneuver. Don't tell me you are campaigning for APC, because APC in Nigeria is a gunner. Ìjọ àwọn èèyàn tí wọ́n ti rí tó àti jìyà tó. Even when Buhari was there for 8 years, we can significantly point to something that he has ever done. At least ó ṣe bàtà Ọbásanjọ́ kọ́kọ́ débẹ̀, ó ló jẹ́ kẹ́ máa lo mobile phone tẹ́ ń lo Nàìjíríà lẹ́yìn. Ó cancel gbogbo àwọn land phone ní Itel àbí kí lẹ́ ń pè Nàìjíríà olóyin tó. Kí ni nǹkan tí Buhari produce for 8 years? He introduced Fulanis, the terrorists. You are free to comment and abuse me. Mélòó mo fẹ́ block nínú péjì mẹ́rẹ̀ẹ̀rin yìí ní admin kankan. But when you mention my child, I will block you. I'm the speaker. Do unto me as I'm doing unto you. My children are not on social media committing nonsensical chat like me. Okay? Now, I don't know how Igboho will do that. Number the one, Nigeria, you don't have any power to imprison Nnamdi Kanu. That's a freedom of entitlement, freedom of freedom, freedom of speech. Of course, if you are fighting to out of Nigeria, you will say and say, you can say any jargons. Tinubu, I have your video on my Twitter when you were not a president. You said a lot during the tenure of Jonathan. Though, even not though, to the extent you go to America to invade Nigeria because of Jonathan. Nobody imprisoned you. And the record is still there. You can Google it, it's on Google. It's on YouTube. And the reason why I don't like Nigeria, during your tenure, Tinubu, during APC generally, including Buhari, if the judge, supreme judge that are superior for a country, if they ask you to relieve a certain person, you don't listen to the judge. You have turned Nigeria judgment. You have turned them to a junta.
You turned them to useless. You didn't let them flex about the course they read in school. If someone is guilty, it's not guilty in front of APC. If court order you to do something, you overturned their judgment. Then why will I come to Nigeria? Because there might be a judge that wants to represent me. But judge has no say in Nigeria. How many times the judge have told you to release Nnamdi Kanu? You mixed up the judiciary system in Nigeria. It's whom you know lives in Nigeria. You must let the godfather sleep with you like Lizzie to do any undue, any nonsensical theory on social media. And you, the government, and including Remi Tinubu, Alara Aga Aga, Aga the woman. Anyway, you don't have a child. Don't tell me you are not aware of the way Lizzie is causing your future children in Nigeria to die. If Lizzie is like, I have a report in Ireland there. I'm expecting her to come to Ireland. Even my children reported her when she took all the pictures and proclaiming death, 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 death. They went to the police station to report her. And I'm expecting the time. Anyway, she cannot travel abroad anymore in her life. Even in her upcoming life, she can never. Because she has stepped on so many toes. If Remi Tinubu, you are a mother for real. You know you are heartless. You are not different from Lizzie Anjorin. You are very, very heartless. You are all hearing. If you are not on Facebook, I don't believe all of you are not on Facebook. Even the president of America, the UK, they are on Facebook. They have the P. If you are not on Facebook, they have the PR that represents them on social media. On social media, you pick on so many things that is happening in Nigeria for the voice of the people, for your government. You all hear out Lizzie. Lizzie have that audacity to be seen. It's not against the government will or judgment to arrest her because she's sick, wishing death. You can't wish a death on someone. If you wish a death on me, I wish a death on you. I make sure I make a record in case there's a case in Dublin here. It's an attempted murder. Just because he's sleeping with the IG, the new IG Abubakar from Jos. The same she did during Muyiwa Adejobi. You are the one, because she lies to you people, because you are not on social media, which I don't think so, that she's on Facebook fighting for the government. That is why you are all backing her up. But you have PR, Tinubu. Every governor has a PR, public relation officer that collects us. How do you know what I say? Whenever I bring any update about Nigeria, you immediately broadcast that you have done this. Oh, you know, àgbàlagbà, ìyá arúgbó. Go and check my video when I come on social. I don't have gray hair. See my own gray hair now. Don't tell me you don't hear her without cautioning her. And I'm telling you, if you are not hearing her, what she does as a murderer, attempted murder, building casket, coffins for little children. If you are not been hearing her, I'm telling you for free. You don't put a caution. You know, I supported, not, I'm not a partisan, I'm not a political person. I started supporting Tinubu to last year, November. I posted his picture on my page because I know what I'm doing. Because I was expecting the APC. If you people are not on social media, I can see Seyi Tinubu comment everywhere on Instagram. Tinubu is all over places in Instagram. He comments to his likes on Instagram. And people that are closer with Seyi Tinubu, they could have reported, they must have reported Lizzy Anjorin to him. Nothing is done. Nigeria is not comfortable for anybody to live.
How can someone just come on social media and dressing people up with casket and coffin every second? That sin is not pardonable. We mothers, we are not standing up. We kept quiet because I cautioned them last year to leave Lizzy Anjorin alone. We are not standing up again against Lizzy Anjorin. Lizzy is a kidnapper. Though I heard from Abuja, even from the EFCC, I don't mention it, that police supply ammunition for Lizzy. That's what she does. She doesn't sell anything. That's why she's closer to all those IG, Sadiq Abubakar. The supply ammunitions for Lizzy. We have been seeing all this on social media for the past 4 years, but no investigation. You are only denting your image, APC. The more you support Lizzy, the more you are building your calamity. Lizzy doesn't sell any clothes. We heard a gunshot on the live chat from our house once, which the EFCC confirmed that's a gunshot. Nothing is done. I can still bring the video if I'm not taking your time tonight. Lizzy is always the first to know any tragedy that befalls anybody. Like the way she duped me with 60,000 euro in Turkey. She was the one who came out and said this about what happened to you in Turkey. And I came after her. How did you know? Because I didn't announce it to no one. APC, you are a corrupt government. The strong party that I can know, the people that congregated together to rebuild Nigeria, I think they are ADC. They are strong people within them. I don't know who head ADC. We must say no to APC in Nigeria. They are disastrous. It's only people that hate from them will support them. We can't stand for another bloodshed on the surface of Nigeria this time. And thank God for the intervention of Trump. He said he will monitor the next election, bomber to bomber. He promised you, Tinubu, that if he didn't, if I don't arrest you, you can hide, but you can't run for your atrocities. Me, Lizzy Anjorin, saying it every time on her show that when Iyabo's son went to Naira Marley's house, Iyabo's son was drugged. Is that not enough evidence to arrest Naira Marley? If you are not a particular, if you are not about a drug baron as they called you, Tinubu. You see the way they twisted all the analysis of Mohbad. Mohbad said it back. Even there was no AI when Mohbad was alive. He said it, how he was fed with drug in Naira Marley. But Lizzy let us know every day. Lizzy let us know every day. Forget about the Nollywood. They say Eniola Badmus is very. They don't love each other. They don't love each other. You know, they are enjoying what Lizzy is saying. They don't love each other. There's always a rivalry within businesses, even if you are selling clothes. They don't love each other. Because I heard from one of them, which I will not mention, that they called an attention that Seyi Tinubu knew about Lizzy. Now, he cannot stand that girl. Are we talking of him standing that girl or get a cautionary note? Lizzy does not sell anything. Is there any ongoing investigation? If you really want to clean Nigeria, we know all those armed robbers, they don't get the ammunition directly from the government. They use party, third party to pass. Do you think the police will directly hand over guns to them? That is what Lizzy does. If you calculate all the market Lizzy Said he has. Can you calculate those clothes? They are now up to 2 million. That is why she insisted that if anybody wants to buy clothes from her, they have to pay for common entrance half a million naira before you can enter her shop. Who does that as a market woman? That is an evidence she said nothing. Like I'm selling laces now, and I said if you want to come and visit my shop, you have to pay half a million naira before you can enter my shop. That statement is suspicious. Because how can I save money to go and buy 5 years lace and at the same time I pay half a million before I want to? And he said when you enter a shop, Nigeria government, I have all this video because I download all that video into a private YouTube. If you need that evidence, I will bring it out. Even she said, if you come to a shop to buy a cloth, that half a million is not refundable. Because she already scared people away, because she said nothing. We have the video on YouTube where Lizzie always inside Marwa between 3 a.m. She will light a show and said, "Oh, I know you people are leaving," and she will put on niqab. Where is she going in the midnight? She always tells us on social media that she's going for a midnight meeting. APC, you are a gunner. Keep wasting Nigeria resources. Keep wasting Nigeria money by bribing all those governors to the camp from their party and join you. Take his money, Gary, and don't join him. Olushini. My address is not hidden. I'm on all the bloggers on so I'm a registered blogger. Just Google Esabod. I do pay tax as I'm talking. I receive tax record every month, every year. I'm a company. I fear none of you. With all your past vandalizing my property, stabbing me with a knife, beating, no, I don't care. As a human rights activist, I can't say because you want to scare me, you want to harm me, I should not talk. No, everybody will die one day. I don't scare of death. I only have one life to live. And I will continue to say the truth. I cannot be partaker of you. I cannot support any one of you. Now, who is this one referring to as a rock? Let me block the person. Okay, it's already block. I'll be watching all comments now. I hope I didn't block you, Britney Freeman. You all turned Nigeria to whom you know, you know. If you don't know anybody in a powerful place in Nigeria, you are not a living thing. You are not a noun at all. You must know a big person in the police. You must know a big person within the king. If you are a murderer, once you know all these people, you are a free person in the society. And we keep repeating the same mistake every year. You don't think of your future, Nigerians. You don't think. Okay, we shall come a great man. You don't think at all. Why you keep repeating them? They are the one using their kings. I'm referring to all those political kings. They are traffickers of drugs and everything. You see that all of them, the majority of them has acquired a private jet, which they use for the transportation. Make una sit down there. Wọ́n lọ bá ọlọ́pàá ní ìsìnkú ní pé landlord ó fi tipátipá ó rape ọmọ ẹ̀, lọ bá landlord, lọ bá ọlọ́pàá. Wàláhì, ìwọ tó report wọn máa fi sílẹ̀ tó landlord ti síwájú ẹ̀ débẹ̀. When are we continue? When are we going to have a new Nigeria? When are you going to have a new Nigeria? Nigeria will be 66 this year when you regain your independence. And you see the way you are about the leadership in Oyo and in Ife. We need to forget about the past. The Westerners, they knew the reason why they gave the power to Oyo because Oyo is working for them. Oyo, all this corruption have been in existence for a very, very long time now.
Don't even want to know about seniority. Nigerians and Yorubas don't want to hit any seniority. Keep fighting each other over Oyo and Ife. Two of you are worthless. You, Tino, you, what they call Ojaja, you use all your trafficking money. You say you are building hotel, you are building school. Is it the revenue you are generating as the king? Majority of what you built, just like Wasiu Ayinde, the what you built is a disguise for the government after the tenure, which they will claim and change the name back due to a prosecution. Mo ní mo mọ̀ ọ́n jẹ mọ́ fi nù mí. I'm not in friendship with anybody. Including my fans that can blast their house off. Kó tó wá lẹ́yìn. Ntẹ́mi ò fi tọrọ oúnjẹ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, Ọlọ́run ò ní jẹ́. Ntẹ́mi fi tọrọ oúnjẹ lọ́wọ́ ọba, Ọlọ́run mọ̀ gẹ̀ẹ́nì ẹ̀yin lẹ́wàá tọrọ owó lọ́wọ́ mi torí ẹ ṣe máa ráre bí ẹ ṣe ń pa àwọn citizen yín lẹ́kún. What has Tinubu done for you? What is his contribution towards your health care? Why do you want him again? Àwọn ọmọ ọ̀ràn kíran, àwọn ọmọ olè, àwọn oníbúlíọ̀n fan. Ayé yín dẹ̀ máa bàjẹ́ ni. If a death come today, I give my soul to God. I don't scare. I'm not scared of anyone. But this is support now. One woman battalion unguided bombardment. Upon me, ìwọ Lizzy tó wá bá mi. Kódà nínú ìwé tán kọ fún mi, ṣé o rí pé wọ́n kọ sórí mi mo ti wá fún Adéyẹmí? Ta ni o mọ̀ pé Lámìdí Adéyẹmí? Have you ever told me not to? O rí pé fọ́tò Olúwo gan wà mẹ́ nínú ìwé tán kọ fún mi. That was me when I was small. Ta ni kí ni ẹni tó fẹ́ pààyàn ó kù, ẹni tá a fẹ́ pọ̀ ó kù, bó bá sòótọ́ ó kù, bó bá sòótọ́ ó kù. Well, why can't you be straightforward? Lizzy Amama sọ gbogbo àpá gbọ́dọ̀ fènìyàn mímọ́ sọ̀rọ̀ láti live in Nigeria. Is that an appraiser? Is it uplifting the political party in Nigeria? The government? It's a threat to the poor masses that they must know somebody to be a somebody in Nigeria. She will always repeat that. Ẹ gbọ́dọ̀ fènìyàn mímọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn bá fẹ́ gbé Nàìjíríà, ẹ gbọ́dọ̀ fènìyàn mímọ́ sọ̀rọ̀. I have all her videos. The way Lizzie speak, you think Lizzie is uplifting the face of APC. No. She's demoting you by supporting Naira Marley in the name that she believes, because she believes that ọmọ wọn fún ọmọ ọ̀rọ̀ ẹ̀, kí lórúkọ ọmọ Ìyábọ̀ Òjó ní drug mu nílé Naira Marley, and we have government in Nigeria. You can't say that in abroad. Wọ́n máa o gbọ́dọ̀ fún wọn evidence. Ẹ̀yin lórí burúkú tẹ̀ Nàìjíríà, ọmọ olórí burúkú ni yín. Ọlọ́run wà láyé, òun wo gbogbo tẹ̀ ń ṣe. Àwọn ọmọ yìí lè máa gbé jet kiri, àtúbọ̀tán àwọn ọmọ yín ò lè dáa. Ẹ fún wa látúbọ̀tán àwọn ọmọ Ọbásanjọ́, ẹ fún wa látúbọ̀tán àwọn ọmọ tó ti lọ tó ti bà Nàìjíríà jẹ́. Àgbórúkọ wọn pẹ̀lú bí ẹ ṣe fi wọ́n sí the most expensive school in America, university. Àwọn Nàìjíríà tó wà ní gọ́ọ̀mẹ̀ntì ní Amẹ́ríkà pọ̀. Àwọn tó jẹ́ perfect doctor wà mẹ́ta máa ń gborúkọ wọn, àgbórúkọ ọmọ yín torí owó ẹkún, owó ẹ̀jẹ̀, àwọn èèyàn ń sunkún. Èmi ẹ̀ sọ pé kẹ́ ẹ fún ará ìlú lówó, but lack of security gan jáwé èèyàn láyà. Mercy Odukale, if you go on my website, you see it. I put it for €5. I only have 10 pieces or one dozen left. Over 2,000 copies wọ́n ti rà tán. My life history wọ́n kọ́ fún mi náà ní ìmọ̀ bó ṣe lọ kọ́. Àwọn tí wọ́n ń kọ nǹkan ni pé àwọn òròbìnrin tó ń jà bí ìfẹ́ lárí. Ẹ wá wo gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ mọ̀ fún wọn lówó, ẹ bá wa tẹ̀ sí ìyá yẹn lójú, ó ń bọ̀ bá ẹ bá wa tẹ̀ sí. Ṣé mo ti torí ẹ̀dá kẹ́kàn waste owó yín ni? Because at the end of the day, I will not answer those you are paying. Nígbà adájọ́ ní mọ́ sọ̀rọ̀ ọ̀jà ajá mọ́ yìí tó mọ̀ sọ̀rọ̀ rẹ̀ lọ. Ìbọn olómi ẹ̀ ní ó rẹ̀, èmi ni mo náwó Dublin, ìbọn ló wá náwó. Èmi náà ń contribute sí economy ìlú mi ni. Ẹ̀yin aṣòṣì máa mọ̀. Ààrẹ náà kọ́ lọ́ba Alisha ṣetán tó ń ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà ní sítẹ́mọ̀ kówó Nàìjíríà jáde mọ́, wọ́n fi gbogbo èyí fraudster wọ́n fi ń jọba. Ntí rẹ̀ ní gbẹ́ndí iṣẹ́ Elégùṣì wa, mo kàn sí ń gbátẹ́gùn Elégùṣì ni mo ti ń tí gẹ̀ẹ́tì ẹ̀ dáadáa. Ẹ̀kọ́ tẹ́ ẹ̀ ń ṣe. Ibi kan ni yóò gbé ṣe é ní yóò gbé sórí ẹ̀pọ̀n báyìí. Tó lọ́mọ Olúbà àbí kílẹ̀ ń kọ́ bá ibà. Very tacky looking. Haggard king. Oníbà ẹ̀kún.
Wọ́n ní ìlẹ̀kẹ̀ la fi mọ ọba, yóò gbèsè ní kò tiẹ̀ ṣàánú ẹ̀pọ̀n, yóò gbèsè ní bí orí ẹ̀pọ̀n méjèèjì láyé, àwọn aṣekùn rógódó bíi pẹ́pẹ́yẹ. Àwọn bunch of illiterates. Ta ló kọ́ ta ló fi sí àwọn olóṣèlú náà fi ń ṣe wọ́n náà ń lòyìn fún trafficking. Mo mọ̀ ẹ́ jẹ́ mọ́fìnù wa. Nigeria are not expecting the government to give them money. If they say the economy is good, of course you have to economize yourself. You have to create a business by yourself. You create a business by yourself. Nigeria is a land of opportunity, but lack of security. We are saying enough is enough. Imagine Odidi Tinubu begging the bandit. And they said they are fighting in Cotonou. They went with warship and war jet. Ẹ̀yin lórí burúkú máa ń ṣàǹfààní ẹ̀ ní soríire, ikú òjijì ni ó pa yín. Now let's go to get back to Lizzy Anjorin. Kí ni èmi gbẹ̀yìn tí àwọn wíńtà ìrò pé yàn gidi lẹ́gbẹ́ wá Nàìjíríà gbàrà dé same blue. If you fight for this government, within 6 months, within 3 months, you buy house in Banana. Am I a monkey that I will go and live in Banana? Have I ever complained with you with the small house I'm living here, this dirty house? Have I ever complained with you? You buy a house in Banana, you work for, you have that voice. Mami, we use this voice. Tell me see, master bedroom ní Radisson l'Ékòó. Èmi tí ń dé kò rí. Ẹ kó sì lọ, olè níyìn, ẹ kórì burúkú lọ. Ẹ fáwọn tó máa, a ti mọ̀ yìí pé kò sẹ́ni tó máa débẹ̀ náà tí ò ní jalè. Kò sí olóṣèlú tó máa débẹ̀ tí ò ní jalè. Bí Trump gan ṣe ń halẹ̀, òun náà ń dọ́gbọ́n tiẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n tẹ́ ẹ bá ṣe kó wá significant. Like in October 1st, we all expected Tinubu to came out and talk about his new concept for Nigeria. But wéèrè máa parọ́ fún yín because he didn't come out. Àwọn army fẹ́ overtake lóhun ò ṣe jáde. Ah, mo tún lanu báyìí pé ah, àwọn tí wà yìí sí gọ̀ ẹ gọ̀ o. That's an excuse he gave you because he doesn't have any concept for you. At least every 1st of October, that is when the new president will strategize. They come with a new concept. Pé, okay, a máa fún yín ní iná. Okay, a máa fún yín ní nǹkan báyìí. Wírí ẹ̀, ó sá pamọ́ ni o. Ó láwọn army ní òjò òun jáde. And all what they are deceiving, they are giving students scholarship, and it's all lies. They are giving gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ jẹ́ student, ṣé gbogbo yín ni wọ́n fún scholarship? Tó ní wọ́n fún gbogbo yín scholarship. Torí mo make sure pé mo wádìí kíní yẹn dáadáa. Ó ní gbogbo yín ni wọ́n rán lọ léèwé, kódà wọ́n fún yín pocket money. Nigeria, wake up. All lies. If at all they, you see, all that concept of yín pé àwọn fún yín scholarship o, gbogbo láti gbogbo ọmọ tó lọ poly pé gbogbo yóò sanwó mọ́ o, wọ́n fún yín scholarship o, àwọn dẹ̀ ń san pocket money fún yín sínú oṣù ten náà. Ẹ mọ̀ pé gbogbo propaganda yẹn wọ́n fi ń yáwó ní World Bank ni. Wọ́n fi ń yáwó ni. Àwọn ìtàn wò Lizzy wá sọ, kán lọ bá àwọn tí mò ń polówó fún. Ẹ gbé wọn. Tí mo ní ẹ mọ́ gbé wọn ni èmi lè fẹ́ gbé ní ẹ gbé wọn. Káwọn náà lajúlẹ̀ kẹ́ gbé wọn. Ní tí wọ́n bá ṣe fún yín tẹ́ fi gbé wọn. Kọ́ tó gbá advert fún mi kọ́ mo ti wọ against yín. Ìdàbí nǹkan tí mò ń sọ ó hit yín. Ó hit yín. Àwọn tí ò san tax bí Lizzy, mo sọ fún pé Lizzy ò register company, is not on Google. Lizzy ò san tax náà. Ó wà máa pariwo, whom you know, you know, you must know people if you want to live in Nigeria. Is that audible? Do I have to know people because I want to survive in Nigeria? Do I need to share my pussy with the police because I want to live in Nigeria? Is it compulsory for me to know anybody because I want to live in Nigeria? That is bribery and corruption. This is stop your fuckery.
Gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ tí wọ́n sì ń ròyìn pé iléeṣẹ́ House of Frida Body Care ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nípa ká tó jọra.
Ìwọ TikTok, jẹ́ kó rí pé owó òun rí advert o. Tó bá ti bínú, ẹ̀yin èèyàn tẹ́ wà lórí TikTok, ẹ join mi lórí YouTube, Esabod Official, Instagram, Esabod Official, Facebook, Dr. Esabod. Tó máa fi bínú pa ni ní àpèlò olùṣe ẹ̀ gbọ̀bọ̀ tí ò lápá tí ò lẹ́sẹ̀ tó ràn TikTok yìí, ẹ gbọ́dọ̀ polówó kí ìgbà tó bá ní kí gbogbo èèyàn má polówó, èmi nìkan kọ́ wọ́n ń ṣe fún gbàwọn èèyàn ń complain náà. Kí la wá ń lo ọ̀dọ̀ ẹ fún? Kí là ń lo orí platform ẹ fún? Jẹ́ kó rí pé o, èmi fẹ́ polówó o, kó sì lọ o, ẹ kó rajà, ẹ kó rajà lórí TikTok, ìrànlẹ́ máa ń wò.
Màá pa ní tó bá ti.
Láìsí kùdìẹ̀kudiẹ, àwọn tó ń débẹ̀ ni wọ́n ròyìn professional care and touch tí ilé
This the books ìtókù ni. If you want, just DM me. Yẹ́n ra àwọn ogun tí mo ti jà lórí Facebook.
House of Freedom Body Care, pàápàá jùlọ fún gbogbo àwọn tí diaspora tó fẹ́ wá ṣe Ní ó yẹ ní Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì ráyè tọ́jú ara wọn Body Care ló máa bá yín ṣe gbogbo ìtọ́jú ara yín.
Lórí Lizzy yóò mọ̀ dẹ́rù bì. Kò ní dáa fún ẹ, Lizzy. Mo ń bọ̀ o, Lizzy. Mo fẹ́ kí TikTok já mi ká máa lo mẹ́ta péré.
Ní kété tẹ̀ bá ti ń gúnlẹ̀ sílùú Èkó, àyè àti gbẹ̀rù yín sí náà sì tún wà nílé iṣẹ́ House of Freedom Body Care. Àwọn tí diaspora ò lè má yà sí ilé iṣẹ́ House of Freedom Body Care.
Nítorí pé gọ́ọ̀mẹ̀ntì ló ń sponsor mi tó ń fún mi lówó.
Oríṣiríṣi skin care ló wà nílé iṣẹ́ House of Freedom.
Àfìbọn rẹ́ǹtì àwọn ọlọ́pàá. Sodiq, the new DIG. Mo gbé fọ́tò ẹ̀, ẹ kígbe olè ní lórí.
Swedish massage, relaxation massage.
Olórí burúkú láti tó máa gbé gbogbo ọmọ ẹ̀ látàkọ̀ bí dé kẹyìn tó máa gbé wọn sin bí Lizzy ṣe ń sọ.
Body scrub, whitening and Moroccan body
Tó bá ṣépè fọmọ ọlọ́mọ, ẹ dìde kẹ́ ẹ ṣépè fún àwọn ọmọ láti. Lizzy ò bímọ. Ábí wọn ọwọ́ ẹ̀ gan ti kú.
Ṣètò sílẹ̀ fún gbogbo ẹni tó fẹ́ jẹ̀gbádùn àsìkò.
Ọmọ ọdún 6 tí ó lè sọ̀rọ̀ jágara.
Gbogbo ẹni tó wá fún ìtọ́jú ara wọn. Èyíkéyìí ọtí tẹ́ ẹ bá fẹ́ ni wọ́n máa fi ṣe ìtọ́jú yín lásìkò tẹ́ ẹ bá wà nílé iṣẹ́ House of Freedom Body Care. Freedom Kitchen náà gbẹ̀yìn fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ àsìkò. Kò sí oúnjẹ tó bá ìgbà mú tẹ́ ẹ̀ lórí nílé iṣẹ́ Freedom Kitchen. Oh yes, what are you looking for? For your body
Don't come to Nigeria. Ṣé ti bá wá Nàìjíríà, mo lè mọ sọ gbogbo ilé mi náà sì dára wọn náà.
Body Care, located at 116/58 Akerele Road, Surulere, Lagos, and at VIP Lodge, where you can relax. 116 Akerele Road, Surulere, Lagos. Contact +23483 7018772 or +234.
Lizzy ń gbé Nàìjíríà, no tax, nothing to the government. No NAFDAC, nothing.
703 6493753. Instagram, House of Freedom Body Care.
Iṣẹ́ wo lẹni ọlá ń ṣe, Badmus? Ṣé tí ojú ẹni ọlá fọ́?
Freedom Body Care ní kẹ́ ẹ̀ yà sí ẹgbà bẹ́ẹ̀.
Kí ló represent tán fi fún lọ́fíìsì tán fi ra lé fún? Ṣé kò rí gbogbo tí Lizzy ń ṣe ni? At least wọ́n mọ̀ọ́mọ̀ fi ṣe PR kó lè represent wọn láti máa tó lọ lórí social media yìí. Ẹnu ọlá, má jẹun wá fún ẹ. Tí ó yẹ kí gbogbo yóò bá fẹ́ kú kò jì nínú APC, má jẹun wá fún ẹ o. Ò sọ pé ojú ẹ ò fọ́ orí bí wọ́n ṣe ń ṣépè. Ìyàbá tún jáde, á tún ṣàdùà. Yàtọ̀ sí ìyàbọ̀, gbogbo ọmọ ló ń ṣépè fàtàwọn ọmọ ọ̀tá mi náà.
Agbẹ́nigbádùn nínú ìrọ̀rùn.
Ṣé o kò tí ì bí kan rí, Ẹniọlá? Wọ́n jẹ́ ń tẹ̀ sí ẹ lójú o. Mo fẹ́ mọ iṣẹ́ tó ń ṣe for the government.
Òun ló lè fún wa ní ìfọ̀kànbalẹ̀. Èwo ni ká ṣiṣẹ́ kárakára lókè òkun ká tún wá
Àbí kábílì kúrò ló ń ta àwọn colleague ẹ̀ síta.
Táwọn ẹbí, ọ̀rẹ́, aládùúgbò tí wọ́n máa fún wa ní wàhálà àti ẹjọ́ àròdàbọ̀. Ọ̀nà àbáyọ tí wàá dé fún gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá fún
Apààyàn Lizzy. Ibi tó ti parọ́ pé ìwọ kọ́ ló ní kọ́lọ́pàá lọ sí ìyáálé ẹ̀, màá play ẹ̀ fáwọn ọmọ òṣì, ọmọ òfò, olè, adigunjalè, onígbáná tí ó lè dé ìlú òyìnbó tó máa fi kú, olè ajístóònù.
Oh yes, at the Redo Restaurant and Lounge. Enjoy your stay with
Ikú òjijì ló pa pásítọ̀ àti àáfà tó ń tẹ̀lé.
And affordable first apartment, three bedroom.
Ó ti mú yín rìn, wọ́n ti ń fìbọn, ẹ̀yin náà ti ń fìbọn rent àròlé.
24/7 electricity, backup generators, fully equipped kitchen.
Kò ní dá fáwọn tó ń bí yín.
Smart TVs, washing machine, DSTV, double balcony, housekeeping, secure estate, serene environment, 7-minute drive from international airport, located off Allen Avenue.
Ẹ̀dẹ̀ ń fi Nàìjíríà ní àwọn èèyàn lára.
Our second apartment.
Bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ kọ́ lé mo gbé dàgbà.
Semi-detached service apartment. You will also enjoy our services. 24/7 electricity, backup generator.
Ṣé pé TikTok máa ń gbọ́rọ̀ dóò? Mo declare kí n tó bọ́ sórí live chat.
Speakers, DSTV, snooker ball, self compound with uniform security, secure estate, serene environment, 20-minute drive from international airport, located off Adeniyi Jones, Ikeja. This coming trip to Nigeria, ensure you visit the Red Door Restaurant and Lounge. Contact for inquiry, inspection and bookings. Kindly send a DM, call or WhatsApp on +23470 8528 7338.
Lizzy, ó ń ṣe kidnapping, kò sí tí kì í ṣe. Olórí burúkú láti.
7338.
Wọn ò nílé o, wọn ò kọ́lé kankan o, kò sí nǹkan tó ń jẹ́ California o.
Instagram page.
Wọ́n dẹ̀ ń re kẹ́ ẹ pé ẹ fẹ́ gbowó yín.
Orílẹ̀-èdè Nàìjíríà tó ń bọ̀ láìpẹ́ yìí, gbìyànjú láti kàn sí The Radio Restaurant and Lounge fún ìsinmi àtìgbádùn tó débẹ̀ débẹ̀ gbà bẹ́ẹ̀.
Wọn ò bí yín re kẹ́ pé Lizzy pé fẹ́ gbowó California, àfi tẹ́ ẹ̀ bá bímọ ní òní tó bá gbé àdàbí jáde fún yín. Lizzy ò ní ilẹ̀ kankan. Ẹni pé oríṣiríṣi àwọn tó ń tẹ̀lé ayé yín ṣe wá bàjẹ́ báyìí.
Ọ̀tọ̀ níbi tó máa fi hàn yín pé ibi tá a kọ́lé Alhaji dé ní o, ibi tá a kọ́ kíkan dé, oríṣiríṣi ẹ̀ wọ̀ environment pé different places. Ó lè ń jagun gbalẹ̀ ni, ó lọ ń borrow post ni. Ẹni táyé ẹ̀ ti bàjẹ́, ẹni táyé ẹ̀ ti tán. Àwọn onídàá sọ pé bí apòkò òkú tọmọtọmọ, of course ìpẹ́ máa padà lé ẹ lórí náà. Ìwọ tí bànújẹ́ ti dé bá olùṣe tí ó mọ̀ bọ̀ ṣe ń lóyún.
Wa ló máa ń dádé orí, ìjòyè ló nílẹ̀kẹ̀. Tàbá wá ń sọ̀rọ̀ nípa gold tó jẹ́ ojúlówó láti ṣọ̀ṣọ́, iléeṣẹ́ Alájí Olúọmọ Gold Dubai ni mò ń sọ nípa ẹ̀, tí wọ́n ń ta pure 18 karat, 21 karat, 22 karat Italian gold. Yàtọ̀ sáwọn tó ń ta gbàrọ̀ gòdù dálẹ̀ kó tó ṣà. Kò sí àbámọ̀ fún gbogbo gold tẹ́ bára nílé iṣẹ́ Alájí Olúọmọ Gold Dubai. Káàkiri gbogbo àgbáyé ni
Yóò tún ti sunkún lórí ilé wọn tó yẹ tún ti fún Ìyábọ̀ ní the best actress of the year. Sórí olórí burúkú council actress. Ṣé o ti rí?
Alájí Olúọmọ Gold Dubai. Gbogbo gold tẹ́ fẹ́ lò níbi
Bẹ́ẹ̀ bá wọn download ẹ̀mí òkú mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀.
Iléeṣẹ́ Alájí Olúọmọ Gold Dubai. Tẹ́ bá ti ń dóde Ayẹyẹ yín sì pọ́n ilé tẹ̀rín tọ̀yàyà.
Ṣé Ìyábọ̀ àní mọ́ sọ̀rọ̀ ni?
Bí ọba, ìwọ náà darapọ̀ mọ́ àwọn olóríire tí wọ́n ra pure 18 karat, 21 karat, 22 karat Italian gold nílé iṣẹ́ Alhaji Olúọmọ Gold Dubai. Oh yes, at Alhaji Olúọmọ Gold Dubai.
Olórí burúkú. Ìwọ plan kò fẹ́ ní ẹ́sàwọ́dù lórí social media.
21 karat, 22 karat Italian gold necklace. Ó wà ń bẹ̀ full set.
Gbogbo léèsì tó lóun tà tẹ́ bá dé àlè bàbà, gbogbo ẹ̀ ló kún bẹ̀. Ó kàn ń gbé yín mọ́ra ni, ó lè ó lòṣì.
And lots more. Stop and shop at Alhaji Oluomo Gold Dubai. We ship worldwide. Address: Shop 9, New Gold Souk, Dubai Deira, United Arab Emirates. Social media handles: Instagram, Alhaji_Oluomo_Gold Dubai. Facebook, Alhaji Oluomo Gold Dubai. TikTok, @AlhajiOluomo_GoldDubai. Gmail, AlhajiOluomo2022@gmail.com. Contact +97154 590 5475 or +97156 804 0529. Fún gbogbo gold tẹ́ fẹ́ rà bíi pure 18 karat, 21 karat, 22 karat Italian gold, iléeṣẹ́ Alhaji Olúọmọ Gold Dubai ní kẹ́ẹ̀kan sí ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ bá mi patronize ohun tèmi fi ń jẹun nù. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́ ibi ò nípa yín o. Ebi ò gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, sì gbowó lọ́wọ́ olórí burúkú ọba kan. Àwọn ọba kan máa wọ́n bá máa ń ṣàǹfààní. Àwọn akóṣèwérò wọ́n ń ba Nàìjíríà jẹ́ lójoojúmọ́. Ẹ wá láwọn ọmọ Nàìjíríà ti wà corrupt.
Ọlábànjí Farms.
Kì í ṣọwọ́ yín wọ́n ti kó ni.
Ẹ máa yọ̀, iṣẹ́ náà ṣe jẹ́ òun làṣẹ là. Ọlábànjí Farms ti mú okòwò tó máa sọ yín dọlọ́lá wá fún gbogbo ènìyàn wá dọlọ́lá. Kéèyàn fi gbogbo ọjọ́ ayé ṣiṣẹ́ kò sọ ní dọlọ́rọ̀. Àfi kéèyàn mọ okòwò tó lè sọ̀rọ̀ dolówó dọlọ́rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ìdí rèé tí Ọlábànjí Farms fi gbé okòwò investment wá fún gbogbo ènìyàn. Ẹ lè fi 5 million invest lórí ẹlẹ́dẹ̀ tó sì máa gba ₦1 million ní gbogbo 6 6 months fún ọdún 2.
Àwọn tó bá ń jẹ lábẹ́ yín lẹ lè halẹ̀ mọ́.
Owó 5 million investment padà. Bákan náà, 5 million investment fún adìyẹ, ẹ máa gba ₦1 million ní every 6 months fún ọdún 2.
Ẹ máa wo Dàpọ̀ Abíọ́dún yẹn náà.
Tó fẹ́ ra oúnjẹ adìyẹ, ẹlẹ́dẹ̀ àti oúnjẹ ẹja.
Ẹlẹ́wọ̀n. Ẹlẹ́wọ̀n Amẹ́ríkà.
Wà ní rẹpẹtẹ fún títà. Live catfish tàbí dry fish. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Iléeṣẹ́ Ọlábànjí Farms lẹ́tí máa rí. Ẹ tètè kàn sí wọn nílé iṣẹ́ wọn. Ọlábànjí Feed Mix and Egg Depot tó wà ní
Ẹnì jẹ́ kí chat ògùn mo tó máa wá lọ́la segment by segment.
Tàbí kẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Mobile contact +2348035560179. Lẹ́ẹ̀kan sí, +2348035560179. Ẹ tún lè kàn sí wọn lórí gbogbo social media handles: Facebook, Instagram, TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlábànjí Farms ló sọ wípé oríire gbogbo ènìyàn ló jẹ́ wá lógún, ẹgbà bẹ́ẹ̀.
Ẹ fẹ́ máa gba ẹyin, kẹ́ ẹ fẹ́ gba 100,000 crate lójúmọ́. Ọlábànjí Farm is the biggest in kìnìún. Yẹn jẹ́ ká tún bọ́, a máa padà sọ́dọ̀ ẹ̀yin agbátẹrù ètò yìí tó ń bí Lizzy nínú olórí burúkú òjòwú àgàn àgàn. Gbogbo àwọn làtí ló ti fi dájọ́ pátá. Gbogbo àwọn làtí ó ti fi wọ́n dájọ́ pátá. Ní gbogbo ìpè tó ń ṣe, orí àwọn ọmọ làtí ló ń lọ, torí làtí ò lè sọ pé ojú òun fọ́, làtí ò lè sọ pé ojú òun ò mọ tó ń ṣẹlẹ̀. Ṣé láti ó mọ̀ ni? Olórí burúkú, olùṣe, olórí burúkú tó kó ọmọ 11 nù nítorí obìnrin àgàn tó ń gbọ́mọ Rótìmí kiri. Fún wa ní record pé wọ́n ló lóyún, antenatal record afẹ́rẹ́. Ó sọ nǹkan kan, olóyún yẹn ti wà lóṣù 8 ọmọ tó wà Amẹ́ríkà. Definitely ó ti attend antenatal Nàìjíríà kó tó lọ. Fún wa ní record pé wọ́n ló bí Rótìmí.
Fún o ti ẹ̀bí Rótìmí, torí every time mo question yín pé Rótìmí tó bímọ owó ẹ̀, tó bí ọmọ dìdìrín, ọmọ òfò, ọmọ tó máa kú mẹ́ lójú tó ń bẹ lọ́wọ́ ẹ̀yìn. Ó wá ń halẹ̀ lórí live chat lẹ́nìí. Ó ní gbogbo yín ni mo tún máa ṣàdàbí fún. Tó o bá ṣe àdàbí, ṣọ̀pọ̀nà ló máa pa ẹ̀. Tó o bá gbé babaláwo àjẹ́ ayérayé wá, kò move wa àdàbí ẹ̀. Ń yọ àdàbí ẹ̀. Wọ́n ló lùsì. Ó lọ Dubai táì lọ Dubai Mall ní Abuja, wọ́n lé ẹ̀, wọ́n cancel ẹ̀. Ó lọ Ìbàdàn, wọ́n cancel ẹ̀. Ọba mọ̀, wọ́n cancel ẹ̀. Ilé ẹyọ kan tó o ní tó mọ́ ń pèlè estate tí tó gbà lọ́wọ́ Mùnírù ọmọ onílẹ̀, wọ́n lé ẹ jáde nínú ilé yẹn. Kóòtù gbà fẹjọ́. Yàrá kan ló wà, ó wá gbé gbogbo, gbé gbogbo. Tí bá fẹ́ ra antique nínú ilé, màá rà. Mo ní nílé mi ń Turkey, original antique. Ọ̀dọ̀ ẹ fake ni, àgbélẹ̀rọ Nàìjíríà. Kí irú ẹ̀ kó ta cream, kí ló tó fi polówó cream mọ́? EFCC bust ẹ nínà nígbà tá a pariwo pé ò ní NAFDAC. Ṣé o fi cream hàn mọ́? Odidi tó ga nínú ayé ń ja ìjọba ló lè kó san tax. Lizzy ò san tax rí, kò register company rí. She is operating illegally by supplying ammunition for the robbers in Nigeria through the police. Not all police are blind or are deaf. You irritate some policemen. What can he do when the oga at the top, Sodiq, oga at the top? And then IG Ẹgbẹ́tókun always claims an ignorant pé òun ò mọ gbogbo tó ń ṣẹlẹ̀ ìlà tó ti gẹ̀. The DIG tó wà lẹ́gbẹ̀ẹ́ nísìn is the one sleeping with Lizzy, is the one abetting Lizzy, is the one supporting Lizzy Anjorin. Ẹ ní dúró wò tán, ẹ ní dúró wò tán. Ọkọ ìyá yín ló ń fẹ́ bá yín jà ẹ̀yẹ rí. Do I scare of you? Do I scare of death? Do I scare of attack? No. No. Do I scare of you bullying my children? I don't care. Lizzy, do I scare of you cursing my children and my grandchildren? I don't care. Ìwọ kọ́ ló bí wọn. Gbogbo àwọn tó ń ṣépè fún lórí social media, ṣé o mọ̀ kó ti kú ni? Ó sọ nínú show tó ṣe lẹ́nìí, ó ló fẹ́ béèrè ìbéèrè kan. Àwọn olórí burúkú tó máa gbọ́mọ sí tó ń tẹ̀lé ẹ̀ náà comment. Ó ní ṣé Ìyábọ̀ Òjó ṣó jèrè kankan nínú ayé? Ṣó lówó àbí olówó? Làwọn náà sọ kò lówó. Ṣó bímọ àbí ò bímọ? Ọ̀tá ọmọ rẹ̀ ti kú. I do watch you if I want to. Lizzy, jẹ́ kí n wá sọ ní tí Ìyábọ̀ tó fi jù ẹ́ lọ nínú ayé. Number one, freedom of movement. Wo ní freedom of movement. Ìyábọ̀ ń dá jáde lọ party, kòkó bodyguard. Àbẹ̀gbọ́ páàpùn páàpùn. Ó máa jáde confidently lọ party. Ìyẹn lásán ti tó. Ẹlẹ́wọ̀n nìwọ. Amúra amáròde nìwọ. Ẹlẹ́wọ̀n ní ẹ̀. O ò lè jáde. Aláṣọ tí ò lè jáde. Aláṣọ tó máa lọ party. Ibi tẹ́ ti mọ̀ pé adigunjalè ní Lizzy. If I don't say, I don't talk. Tẹ́ fi mọ̀ pé adigunjalè ni. Ẹ rí i pé aṣọ èkìsà tó bá ti wọ̀ lórí life tó máa ń wọ̀ lọ party. Tó bá fẹ́ ṣe for shoot shoot, àwa lòun wọṣọ gidi. Wọn bí ìyá láyà èrè kó wọṣọ ńlá lọ. Báyìí ó máa ń jalè, ó máa ń fọmú rọ ni. Ẹ jẹ́ kí n gbé fọmú rọ tó lọ ṣe ní Ìdúmọ̀tà lẹ́rù pé ó ti jalè ni. Fọmú rọ, ẹ jẹ́ n gbé fọmú rọ ẹ̀ jáde. Fọmú rọ. Lizzy ti ń jalè tipẹ́. Adigunjalè ní ẹni tó ti ṣe fàyàwọ́ tó ti gbé mọ́ rí. What do you expect? Lizzy kò lè lọ party. Ìyábọ̀ dẹ̀ ní freedom of movement. Is that not a shame? When I do go out, I go out. My friends comes here. Have you ever seen me with bodyguard in Ireland? No, I go on my own. You cannot go nowhere. You are not. You see, if I see any party today, I need to assess the caliber of people that's holding the party. If I can't go there, I give them money. Because I'm a celebrity. Celebrity just don't attend any party. Oní Ìyábọ̀ ò ní lé. Oní kan wo bẹ́ẹ̀dì tí Ìyábọ̀ tó fi ń sùn, oní kò ní lé. Wọ́n ló béèrè pé kí ni Ìyábọ̀ ní? Ìwọ ò ní lé. Ojú kan ló máa jókòó sí ní ṣọ́ọ̀bù.
Wàá máa yá ilé onílé. Ẹ wọlé ìwọ ìbọdà láti. Ìjọ wo ibi tí máa yí ṣó tí rí kámẹ́rà mi inú ilé mi mo ti jókòó yìí. A fẹ́ rí yí kámẹ́rà yẹn síta tó máa ń ṣe ṣó kálẹ̀ mọ̀ pé inú ilé ló ti ń ṣe. You are stationed in a place with all those stupid things, fake attic at your back. You motherfucker. Ìyábọ̀ ó sùn sórí bẹ́ẹ̀dì àárí. Ó wọnú kitchen. Let's see your kitchen. If it is true pé stove kọ́ ló gbé síbi tó wà, yesterday you said o fẹ́ lọ dín àkàrà or something fún láti orí ẹja. Ó wá pa phone. Why can't you move the phone to your kitchen? You are homeless. Ilé ẹyọ kan tó ó gbà lọ́wọ́ láti ọmọ onílẹ̀ tó rà fún ẹ tó rìn ẹ lọ Mẹ́kà. You are no longer in that house. And you confessed. Tí ma ti kọ́kọ́ sọ nǹkan kan, o ò mọ bí mo ṣe máa ń rí information ẹ̀. Mi ì rí information kankan, olójú mẹ́rin ni mí. Bí wọn náà ṣe sọ pé òde mi mọ́nú ògò, mo máa ń ṣọ́ mi. Wàláì kò sí ìgbésẹ̀ tó gbé tí mi ò rí. And God knows, kò sí ìgbésẹ̀ tó gbé tí mi ò rí. Ó mú iṣẹ́ tí mò ń ṣe ni kí n tó lè máa ṣiṣẹ́ tó ń kọjú sóṣù àtàjẹ́. Èèyàn lásán ló rò pé ó ń ṣiṣẹ́ yẹn tó ń bóṣù àtàjẹ́. Torí òun mọ̀ tí mo jẹ tẹ́lẹ̀ ń kú. Àfẹ́ tí n bá fẹ́ rí. This is you are in a corner at the back of Obama. You hide behind Obama. When I came out last week or 2 weeks, I said you've been chased away from Abuja. You lied. Later you confessed. Even you said it yesterday. Ṣé pé mo sọ pé àwọn wọ́n ń wà l'Abuja yìí pé wọ́n sì lè ṣọ́ọ̀bù Abuja yìí with a court letter. You said it in your show you had yesterday. Tó rà ti bọ́ sí rẹ̀kọ̀ àti bọ́ sí ìjọ́ kejì báyìí. Kí ni tó sọ lẹ́nìí tó jánu? Ó ní ò tí ì dé Àbújá tí Ìyábọ̀ fi gbé court letter wá. And you said it. That is more reason you all should. Mama, please play that Àlùjọ where she said she want to build an empire. Show him my oh my series ni. What I will do is that, playing people voice on my show. Ta ló ń fi account number sí bí mọ́tò ló máa pẹ́ Ṣadé ó ní ṣòrèrè block. Ibi ló máa pẹ́ kú ní aláàánú. Don't come and beg on my platform. Nobody begs on my platform. Nobody begs. Màá fi ìpè decorate yín. Olórí burúkú yẹn lọ ṣiṣẹ́. I don't want any bad beggar near me. Tẹ́ bá fẹ́ ṣorí burúkú mọ́ tilẹ̀. Tẹ́ bá fẹ́ pòfo ara kẹ́ pòfo ẹ̀. If I be, I'm still working at my age. Olórí burúkú ń fi Zenith Bank mọ́tò ló máa pa ẹ́. Yóò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbá. After being announcing, don't come and beg on my platform. In my inbox, don't come and beg. Màá fi ipò decorate yín. Bí mo ṣe ń sọ lọ, Lizzy, ó ní ṣé wọ́n nípa ayé Ìyábọ̀ ti bàjẹ́ gan pé kò rọ́mọ tọ́. Gbogbo abiyamọ ló ń fi ọmọ Ìyábọ̀ pé Ọlọ́run bá mi tọ́mọ mi. Gbogbo èèyàn ló ń sọ pé being a single parent to raise those two children. And those two children, ṣé o mọ̀ pé àkọ́bí ẹ̀, mo sọ fún ẹ pé ilé tí mo rà sí Istanbul, kí lórúkọ first born yẹn? Ó ní ilé tó rà ní Istanbul pẹ̀lú anybody. First born Ìyábọ̀ yẹn yẹn jẹ́ òun fẹ́ Paris, First Paris, Priscilla, Festus Adafun yín. Èmi ò rántí orúkọ ìgbà tí èyí mo fẹ́ fi rán sínú ìwé talisman. Festus, he is a homeowner in Turkey. He graduated in Turkey. Bó ni Rotimi ti graduate? How come láti máa sọ pé wọ́n ló bí Rotimi? Mo máa fi hàn yín fọ́tò wà tí mo gbọ́mọ ní kékeré. Jẹ́ ká rí fọ́tò wà tí Rotimi ní kékeré. Àgàn ní ò bímọ rí. How did I know? When you contacted me, when you reported your colleagues, what I can do for you is that I hate playing people show. It's so tedious because mo lè ọ̀rọ̀ tí mo lè fi sọ̀rọ̀. But màá bá yín cut àwọn fídíò yẹn, màá gbé sórí gbogbo TikTok, Instagram. Màá gbá accident ẹ̀ síbẹ̀. Ibi tó ti pàtó kọ́ wá, he came on Facebook because of me.
He thought with the little thing I have, maybe the government are the one pay me, the kings are the one pay me. He thought I'm getting money from anywhere. He doesn't know that I'm a Mama Mose, Baba Mose ní í ṣe babaláwo. Gbogbo táyé bá dé mi àtú. Gbogbo tó bá ẹran tó bá pín mi àjọ àgbà, pàtó ní tó mú ẹran wọn dání. Kò ní dáa fóṣó, kò ní dáa fájà, kò ní dáa fẹ́yìn babaláwo àtẹ̀yìn pásítọ̀ àtàfà, èyí lórí burúkú àárín wọn. Who can tackle Esabod liar? Nínú voice note yẹn, bóyá kí n gbé invite kan wọlé kẹ́ ẹ fẹ́ nara yín sọ. Gbà tó kọ́kọ́ lórí Facebook, wà lọ ṣe meeting, ló kọ́ àwọn èèyàn jọ, wá ń sọ fún àlùjọ wípé ẹni tó bá mọ̀ pé wà á handle bá mi send ẹ̀ sí orí WhatsApp kan fẹ́ tí ara wọn gbọ́. Ó wà lórí Instagram mi ni. Ó ní tá à fẹ́ ṣe lórí Facebook, à fẹ́ build empire. Esabod a gbọ́dọ̀ lé Esabod ò pọ̀ lẹ́nu ẹ̀. Ọmọ ogun tèmi ti jà kábíkẹ́ gan tó dórí Facebook. Látàyé àwọn Naomi, látòye Kẹ́mi Olúnlọ́yọ̀, Kẹ́mi Olúnlọ́yọ̀ was 2007. Ó látàyé Kàsálí tí wọ́n bá ní ká máa kà lọ́mọ ogun tí mo ti jà, àwọn tó ti kọjú ìjà sí mi lórí social media over hundreds. Mo wá lọ ṣe meeting lẹ́yìn. Ó mọ̀ mọ́ kọ́kọ́ wá sọ́dọ̀ mi because we have so many speakers on social media and bloggers. Mo sọ fún pé wáyà tó fi kọ́kọ́ wá bá wọn because you knew I'm the voice. You pretended to hide under my umbrella. Not know that you went for a practice. Ó dẹ̀ fẹ́ dá dúró, voice note jẹ́ jáde pé ló fẹ́ lé Esabod, fẹ́ build empire. Ṣé empire ló wá build lẹ́yìn? Ibi ló pẹ́ lórí social media. Ó láṣọ gidi lọ́rùn Lizzy. Kódà gbogbo fake gold tó ń lò ló jẹ́ lọ́rùn. Ìyẹn ló ṣe fẹ́ kó sọ́rùn Monimos nígbà tó táṣìírí. Gbogbo fake kìíní ló jẹ́ lọ́rùn. Ó ń lo àwọn pure gold rárá. Àgbélẹ̀rọ láti Gambia ló lò. Then when she came to me, ìyá ẹ mọ̀ bó ṣe ń ṣa comment jẹ, ó ti ń ṣa comment jẹ látàyè alálùmọ̀lẹ̀. Torí ẹ̀ ni mi ṣe continue pẹ̀lú ẹ̀ after 6 months. Tí màá máa jí láàárọ̀ báyìí, àti dá comment sí mi. Àní Tóyìn nìkan ló ń dárúkọ ńgbà yẹn. Ìyàbọ̀ òsì ni kò fẹjọ́ Ìyàbọ̀ sùn mí rí, mi ń parọ́ ohun tí ò bá sọ. Kódà mi mọ̀ pé òun àti Ìyàbọ̀ ti jọ ṣe fíìmù rí. Ìyàbọ̀ ò sọ fún mi pé òun mọ̀, òun náà dẹ̀ sọ fún mi pé òun mọ̀ Ìyàbọ̀. Torí Tóyìn gangan ló ṣe wà. And she contacted about 20 speakers tí gbogbo wa ń dàbò Tóyìn. The same lies náà ló sọ fún wa. Ọmọ ológo lòun, ẹyẹ kan tí ìyá ń bí nìyẹn, menopause ló fi bí òun, ìjọ tó ń ti ra lé, torí lòun kọ́kọ́ ra lé Nollywood, òun lòun kọ́kọ́ lo mọ́númọ́núdù. And when I tí n bá wo sórí ayé mi pé mi náà rà láàánú, I stood up. Tí Lizzy bá ro ẹjọ́ fún yín, lẹ́sìn jẹ́ pé àwọn speaker ṣe máa ń weak in between the story. Tó bá tẹ bá tí Lizzy bá rojọ́ fún yín, ẹ jà fún. Kò sí ní àjà fún yín. She is a pathological liar. Nígbà tí ìjà yẹn ti wá sú mi, táwọn ọ̀gá wọn wá pè mí pé kí n bá wọn parí ìjà o. Ìyàbọ̀ náà kò, Ìyàbọ̀ ó this guy kò sọ pé òun mọ̀. Ìyẹn náà pè mí pé mummy ẹ̀dẹ̀ bá wọn parí ìjà. That is when we went on Instagram láti parí ìjà. Àgbé Tóyìn sórí Instagram, àgbé Ìyàbọ̀ síbẹ̀. Lizzy wà lórí Instagram, àjọ wà nínú conference. Mo ní Lizzy, kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́ gangan? Ó lóun ò lóyún, òun pàdé ẹ̀ ní NTA. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn ń ṣépè pé òun sọ fún ẹ pé ò lóyún. Ṣé òun mọ̀ ìgbà tó bímọ ni? Ẹ máa wọn irọ́ tó máa ń pa yẹn. Bọ́ọ̀ mi lọmọ yẹn fẹ́rẹ̀ ṣépè tó máa bẹ̀ sọ̀rọ̀ ẹ̀ rí. Irọ́ burúkú. Because then she was jealous of Toyin Abraham progress. Bí ọ̀rọ̀ Ìyábọ̀ ṣe wọ ní òye mi. Nígbà tó wá realize closeness Tóyìn pẹ̀lú àwọn APC, pẹ̀lú Ṣèyí. Pé Tóyìn náà ó lágbára ní APC báyìí. Ṣe abandon, ó mọ̀ pé then Tóyìn ó gbé lọ court nígbà tá à ń sọ yìí. Wá ṣépè pé kí gbogbo àwọn ọmọ Làtìkú ṣóòkùn lẹ́fun Tóyìn níwájú ọlọ́pàá tó ń bẹ̀bẹ̀. Ìkúnlẹ̀ ìyá sí lẹ́sẹ̀.
Ìbílẹ̀ tó bóyá náà ó kúnlẹ̀ tó ń sunkún níwájú ẹjọ́ tó rí ní kóòtù. Mi ò drop case o. Mi ò drop case, drop báwo? Bí ẹ̀gbọ́n bá drop ẹjọ́ yẹn, máa drop advert. Bó ṣe jẹ́ pé ìyẹn wá sọ pé òkè, adájọ́ wa ní òun gbọ́dọ̀ gbọ́ orúkọ Tóyìn mọ́ lẹ́nu ẹ̀. Ó wá tún wá wò Nollywood pé ta ni kóun tún mú Ìyábọ̀ lórúkọ. Dẹ́ kò lè fi Ìyábọ̀ lẹ̀. Tí ikú òjijì tí ò ní pẹ́, tí ò ní jìnnà, táwọn ọmọ Lizzy máa kú, táwọn ọmọ Làtí máa kú, táwọn ọmọ tó ń tẹ̀lé máa kú. Ó ní wípé ó dijọ́ tí Ìyábọ̀ bá sọ pé ìyáálé ẹ̀ tó ń fọlọ́pàá, ó ní kọ́ ọlọ́pàá lọ ti ìyáálé ẹ̀ mọ́lé. Gbogbo yín lè rí fídíò yẹn tó wà viral ńgbà yẹn tí ìyàwó yẹn ń sunkún wípé ọlọ́pàá wá arrest wọn tó gbèrò sínú mọ́tò Lizzy, wọ́n wá ń tẹ̀ka bọ̀ nídìí. Kí ni orúkọ ọlọ́pàá yẹn? Gbódógé àbí kí ni bí Gbódógé or something tọmọ yẹn sunkún jáde. Ìyábọ̀ yẹn ni Ìyábọ̀ wá dìde. Ibi tí Ìyábọ̀ ti ní problem yẹn. Ẹ̀ṣẹ̀ wo? Ó ní ìwọ kọ́ ló ní kán arrest Tinubu, ìyẹn Fọlá. Kí ni Fọlá ṣe? Ṣó lè ní Fọlá ní tán fi arrest ẹ̀? Fún mi ní nǹkan kan tí Fọlá ṣe tó wá against the government in Nigeria. Why was she arrested? Oníwà kọ́ ló arrest ẹ̀ tí ìgbà tí Ìyábọ̀ lọ bail ẹ̀. Gbogbo alárí ìgbà tó lọ bail ẹ̀ jáde ní police station. Ẹ̀ṣẹ̀ wo ló ṣe? Ṣó ń ta drug ni? Ó ní kán lọ arrest ẹ̀ nígbà tó sọ pé kó lọ ṣe DNA àwọn ọmọ ẹ̀. Is it compulsory? Ṣé láti fún àwọn ọmọ lówó ni? Is Lati responsible for the children upbringing? You arrested mo tiẹ̀ download ẹ̀ gan. You arrested her. Tó okay, why tán fi gbé ìgbà tán wọ́n arrest ẹ̀? Àwọn ọlọ́pàá tó ní kankan lọ gbé ilẹ̀ jáde. Àfi tí màmú fóònù yẹn sọ̀kalẹ̀ dáadáa. Orí iPhone yẹn mo ṣe sí. Tó mo lọ kó wọn lórí YouTube. Tó bá arrest ẹ̀, kí tán fi gbé sínú mọ́tò ẹ̀? Kí tán fi lọ fi mọ́tò ẹ̀ arrest ẹ̀? Ẹni tó lè get story yẹn ni ẹni yìí, wọ́n ní blogger lórí Facebook, ó máa wà current báyìí. Tí àjàbá ní fídíò yẹn ṣe kó sọ sórí WhatsApp mi. Kí ni oníwọ̀kọ́ lu arrest ẹ̀? Ó gbọ́ kó èèyàn. Èyí tó dẹ̀ ń bí ẹnu nínú wípé àwọn ìyàwó méjì, èyí onímọ̀mọ́ àti èyí òǹrodo, wọn ò níṣẹ́ lọ́wọ́, akúṣẹ̀ ni wọ́n. Ọmọ mẹ́rin mẹ́rin wọ́n fún bí fún láti. You manipulated them. You call them on your live chat. Òun interview wọn pé gbọ́ nọ́mbà kíní òun. Àwọn náà sọ, màmá onímọ̀mọ́ ní ìyáálé, èyí onírodo ní second wife. Ó wá béèrè lọ́wọ́ wọn. If you all have that, I'm still coming back with all these evidences. Wọ́n farabalẹ̀ play ẹ̀. Lórí live chat ló ti gbé wọn wá. Ó wá béèrè lọ́wọ́ wọn, àwọn méjì yẹn, pé nọ́mbà kí ló wà? Wọ́n ní nọ́mbà 3 ló wà. Ó wá bí wọ́n pé nọ́mbà kí ni Fọlá wà? Wọ́n ní nọ́mbà jálajàla. You all remember that kí? It's only the new people that don't know your antecedent you can lie. Okay, Bọ́lájí Bọ́lájí officer lórúkọ ọlọ́pàá yẹn ń jẹ́. Thank you on TikTok. Why did they, when they arrested Fọlá, why tó pé van ẹ̀ wọ́n fi gbé? Why are they sexually molesting her? She came out with her face to say this, not from the third party. Then Iyabo stood up for her rescue. That was the video I posted today when Iyabo went to grant her a bail. To the extent you freezed Fola's bank account. Take your no. I don't know why you are manipulating people. I don't know. Don't you know when you talk, maybe you do forget what you say. I don't know. Àwọn olẹ́gbẹ́ ìyáláyé ń bì homeless. Àwọn olẹ́gbẹ́ ìyáláyé mo rí ẹ̀mí ìfẹ́ kí ẹni mo ti kọ́ máa wá sí platform mi mọ́ Tolú. Ìfẹ́ tá a fàdíyẹ òde nú. Bóyá kí n invite ẹnì kí n fi ṣí page ó ní kí n invite ẹnìkan kí n fi ṣí àwọn tó máa mọ story yẹn kan àfẹnusọ fún ẹ. And you came on live chat today, you were lying. I have you Tolú ní good morning ma. Mo sọ pé àfẹ́ra mọ́.
My love door is now open. I'm no longer with Tolu. Ajá lórí Elisha tẹ̀ lánàá. Mo ní kó sọ pé for better for worse pàjọ máa kú ni, ló bá yẹrí, ló bá dé fìlà. Tẹ̀kù tó bá wọlé tẹ́lẹ̀, a ní good evening, good morning, my love. Ó ní good afternoon, ma. Ah, bàbá bàbá gbọ́kọ́ ní sáǹsì. Jẹ́ kí mo lè má ti invite ẹni, jẹ́ kí n ṣí invitation. What's how many hours? I don't want to. Okay, 1 hour 50 minutes. I can see it on YouTube. Ẹ̀ṣẹ̀ tí Ìyábọ̀ ṣẹ̀ nìyẹn. That is what God said in the Bible. Ó ní bẹ́nìyàn ò dìde, òun gbé erùpẹ̀ ilẹ̀ dìde. Ní tó fẹ́ ṣe ni pé ọba ńlá màmá náà máa fẹ́ ẹ káàárọ̀ from China. Ìwọ kàn ń gbádùn ní China ni. Ó yẹ wọn abẹ́ ní China nǹkan kí n tẹ̀ mọ̀ bó ṣe rí wọ̀, kò sí nǹkan tó mo wá fẹ́ rà ń bẹ̀. You have beautiful laces, to be honest. You have beautiful laces. You have beautiful, ah, ọkọ àti ìyá bí mi gan bá tún tún ilé ayé wá, Elizabeth Ọbalá, irú ọkọ yẹn máa tọrọ. Ọlọ́run ló mọ̀ bọ́kọ ẹ. Ah, Ọlọ́run ní dáàrin yín rò, ọkọ àmọ̀tá ọ̀run wa ni. Ó wà industrial, very hard working Ọbanla. Yes, very hard working. That is why I love her. Very hard work, and she doesn't lie. Ọbanla doesn't lie. No, láti ilẹ̀ kì í lie. Like I'm saying, let me continue. Because you wanted to adopt Fola as well. Kí tí mi lè gbé wọlé sánsì kí n tẹ̀ fi ṣíbí. Nínú mi ìfẹ́ kó ju 2 hours lọ. Pẹ́ pé 2 hours. And I see I will come back tomorrow. Lizzy, because mo ti fún ẹ ní privilege, stop cursing. Mo ti fún ẹ ní privilege. Mo dákẹ́. Ó mọ tó máa ń sọ ni. A ní ẹ̀yà wèrè rẹ̀ lọ́wọ́ ẹ sábọ̀, mo ti gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀. O ti fògùn mú lẹ́nu ìwọ ta ni? Mo rí pé ò ní life ni. Mo rí pé ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ ti pòfo. O ti pàdánù ayé. Irọ́ ba ayé ẹ jẹ́. Ilé tó bá fi hàn yín lẹ́nu. Ẹ mọ̀ pé mo ẹgẹ́ máa yín sọ̀rọ̀ ṣọ́ọ̀ fídíò tó ti lọ máa ń jílé onílé gbé ni o. A lọ sọ ọmọ ẹ pé jẹ́ kó ń fi lé hàn. Olórí burúkú. Oní kí ni Ìyábọ̀ achieve níjọ́ tó ti kọlù? Kí ni Ìyábọ̀ achieve? Ó rọ́mọ mú yan gan. Ìwọ ni kò gbé Rótìmí jáde. Based on actor to actors to actress tó ń ṣe actor, council actors. Bó ṣe ní mo dẹ̀ tún bẹ́ẹ̀ ní last week, mo ní stop mentioning my name torí mo rẹ̀ kẹ̀. Ó pe táyì lè sọ̀rọ̀, ṣó lè dá mi mú ni? Olórí burúkú ọmọ ìyàwó èrè tó jogún wèrè. Can you see how Lizzy edited? Ah, you are majority of you living in abroad. You sue someone to the court. And your lawyer stood up pé my client has a psychiatric problem. And the paper will be handed to the judge. Àbí? Ṣé máa ń fún prosecutor? Ṣé máa ń fún opponent? Even gan nílùú òyìnbó, someone with a psychiatric problem, everything, every data about them is confidential. Lizzy, see what Lizzy edited. Because ká ní pé genuine ní psychiatric result wí yẹn, she could have pasted it on her wall. Bó ṣe sọ pé gbé sórí wall ẹ̀ kárí náà. Because definitely when she put it on her wall, she knows that ẹ máa rí reference number. We have so many people in the health sector. Àmì ọba ńlá oníkẹ́ tí máa wá sí China, máa mi ì lè ṣe business kankan mọ́, àgbà ti dé. Mi ì lè ṣe business kankan mọ́. Ewé tí mò ń ṣe àti ìgbò gan mi mọ̀ pé retire in 2 years time ní retirement. Kí n kàn máa lọ sọ́lídé, kí n máa ṣayé lọ, kí n wá kí yín ní China, kí n ṣayé lọ. Mo láwọn audience tó máa rà kí pé mi ò ní bọ́tí no, no, no. Èyí ń jẹ lẹ́yìn mo yó. Gbogbo package retirement mo ti ṣe, mo ti filẹ̀, máa gbowó government, máa tún gba private pension. Mi ì fẹ́, èmi ò, ọba ńlá yẹ kó pé mi ò like owó rẹpẹtẹ tó yẹn. Mi ì tọrọ owó rẹpẹtẹ. Owó tí mo lè tọ́ bá kò sí tí mo lè ná, tí mi tọrọ jẹ ni mo tọrọ lọ́wọ́ Ọlọ́run. Comfortable money mo tọrọ. Mi ì tọrọ owó gbóná téèyàn fi ìyẹ́ ṣògùn owó bíi Lizzy tó yà ní wéèrè. No, not kind of money, no. Mo ti tọ́ àwọn ọmọdé, you must not release your patient. Yeah, doctor kan ló ń sọ̀rọ̀. Even the hospital, even Nigeria psychiatric is against the rules. You must never Especially people suffering from báwo ni psychiatric yẹn ṣe dọ́wọ́ Lizzy? And if you check the money, the name on that kìíní tó máa ń ṣò yẹn, ẹ̀kọ́ máa ń bòde, kò fẹ́ kẹ́ ẹ rí. Stop bolding it. Let's see it and screenshot it. That is your letter. You are really suffering from psychiatric illness. Repetition of words. What's the causes? Do you want me to Google it again? If someone is repeating certain people every day, every day, you psychiatric nurses and the psychiatric dog. It's a psychosis. It's a schizophrenia. If somebody lies, what you say to in 1 hour, you change it in today. You, for example, you said that when Iyabo came to your house, only she came with 15 police. Within 2 seconds, she came with 11 police. When I do watch you, I do pick you. I do pick your points. You are not normal. Ikú òjijì ló máa pa Láti. Kò ní jẹun ọmọ. Láti láwa Ládégbóyèga. Ò ní jẹun ọmọ. Gbogbo nǹkan àṣagbára rẹ. Èmi Adétòkunbọ̀ Àṣàbí Goddess, mo bàjẹ́, mo yàgbẹ́ sí, kò ní ṣiṣẹ́ fún ẹ mọ́. Ikú ò ní kíkú bí ikú fún ẹ mọ́. Ẹyẹ ò ní kí fún ẹ kú. Tó o bá gbọ́ ọmọ yẹn lọ sí psychiatric hospital, you are a wicked soul. Ṣé o kò sọ pọ́dọ̀ ẹ̀ ló máa ń kówó pamọ́ sí? Ó ní bọ̀dá Láti ti ní owó kó tó fẹ́. Yàrá kan lòun àti Fọlá ń gbé. Wọ́n dùn pé mi mọ iPhone, gbogbo iṣẹ́ yìí mo ti download orí iPhone mi. Mi ò rò pé bí mo bookmark ẹ̀sìn. Láti ò nílẹ̀, kò nílé. Tó bá nílé, kò ní kó wa bọ̀. Iṣẹ́ wo ni Láti ń ṣe? Ẹ wo mansion yìí, ẹ wo palace bẹ́ẹ̀ làwọn ní àṣà olè oló. That is why you can't stand a hard working like me, like Obanla, like BC. Everybody tá a mọ̀ bá gbéṣẹ́ dání. You cannot stand our sources. Even we cannot even be under you because it's a threat. Ọ̀rọ̀ àwọn speakers ẹ̀ tó wà lọ́ndẹ̀. Sọ fún mi, ṣọ́ọ̀bù wọn dà? Are they CEO of any company? You need people you can control. You need people you can dictate pé lọ jáde fún mi. Sáwà tá a gbé nǹkan dání. Are you even not ashamed of yourself? Bá àti ẹ̀ mọ̀ bí scaffolding ṣe gbẹ́rù ṣe pọ̀ ní ṣọ́ọ̀bù ẹ̀. Ṣé ò rí tọba ńlá? O rí pé ṣọ́ọ̀bù aláṣọ gangan nìyẹn. O rí pé bundle bundle. O rí mọ́nímọ́s. O rí pé bundle bundle. Ọmọ gbọ́. Ẹyọ kan ló wà o. Ṣé ẹ̀fọ́? Àwọn àgbà fọ́. One time I will take my time to open all your commentators' picture. Ẹ máa àwọn ọ̀rẹ́ kan tẹ máa ń ní tó máa ń kó àwọn olùṣì, akóṣe, so that they will be healing them. But people that are better than them, they are a threat. They can't, ẹnì kan wọ́n lè ṣe tẹríba. Léèsì ọ̀pá márùn-ún ni o, ah, ìwé tí a gé ẹ̀. Ṣó mú un náà mọ́ ni ó mú un. Yìí rí bí téèyàn ti ń pe iṣẹ́ fún yẹn lórí social media. Yóò kú ti sọ wọ́n di wèrè. Ó mú àbí ó mú ọmọ gbọ́n ọmọ táìpù ó mú ẹ pàtẹ́wọ́ fún Lizzy. Mo fẹ́ kẹ́ ẹ̀ nàka kẹ́ ẹ̀ ṣàdúrà fún Lizzy. And you said you are normal. Like the people watching me, they are only seeing me. I don't see them. Mi ìbí ètò gbọ́ àfọ̀ṣẹ dání, ìbí ètò gbọ́ yọ máa ní fìlà yìí ṣó ta lẹ́nu? Báwo laṣọ tún ṣe ń ta lẹ́nu? Ẹ mọ̀ gbọ́ ó ta lẹ́nu. Ṣaṣọ ń ta lẹ́nu nítorí ọ̀rọ̀ àbí wọ́n àwọn olórí burúkú ló fẹ́ bá ṣe iṣẹ́ tí mo ti build going to 18 years in March. Ṣáwọn àwọn tó ń tẹ̀lé tó ń jẹ aṣọ ni? Wọ́n ń gbọ́ ṣó ta lẹ́nu, àwọn náà máa ní ó ta lẹ́nu. Sometimes their comments are so funny because when she has them pé ẹyẹ máa ṣépè fún náà, máa ṣépè. Adìẹ tó ṣu sí kòkò ní bẹ̀rẹ̀ grand nílẹ̀ bàjẹ́ tó tẹ bá kú ní kòkò náà ni tó bá ara gbé ya ni a ní ṣé tí ajé yìí mú. I don't know how they have that. Àmọ́ gbọ́ èyí tí ajé yẹn mú Ó wá jẹ́ kí n rántí ìgbà mo lọ lẹ́sìn bàbá Ìjẹ̀bú mọ́lẹ̀ tẹ́lẹ̀ Adédúró. Wọ́n pẹ́ ajá, a máa ní ajá bí bàtà, bí bàtà. Ṣaṣọ ẹ̀ mú lọ, ṣó ṣe mú lọ sóde, ọmọ gbọ́ ṣe mú lọ sóde. Irú àwọn ẹ̀dá wo lélẹ̀ nítorí Ọlọ́run? Because she has put them under her ego and control. I will come and do if any blogger or speaker can do that on Facebook. Click on the pictures of all those commenters, please. Look at them. Àtọkùnrin àtobìnrin, look at them. Àwọn tí ìyà ti jẹ, àwọn tí wọn ò rí olówó rí ní bí n tiẹ̀ rí olówó rí, mo mọ̀ pé Punch newspaper last born bàbá mi ni. Last born bàbá tó bí bàbá mi lọ́jà àbá ni. Bí n tiẹ̀ rí olówó rí, mo ṣáà mọ̀ pé Punch newspaper family wa ni. Mo dẹ̀ mọ̀ pé àjọra. Ṣé ó dùn àbí ó dùn? Ó dùn. Aṣọ tó ń dùn. Ah. Gbogbo tó tẹ̀ ṣe máa dá. Kí ni àbúrò máa mú aṣọ jáde kó máa ní pé ṣé ó ta lẹ́nu? Wọ́n mọ̀ gbọ́ ó ta lẹ́nu. Ṣé iyọ̀ dùn? Iyọ̀ dùn. Mo ní, ah. Lizzie said on Elisha that she paid her husband 10 billion. Ẹ alára ní gbára gà. Ṣé ẹ rí tí bá ní kí n analyze 10 billion tó lóun náà ra láti máa bá yé ẹ̀jẹ̀ tán pátápátá. Tí n bá máa analyze fowó roko. That means there's no genuine love between them. It's a love of money. Even he sold Lati. You said Lati was rich, he bought you a car when you were dating. So you use money as àbẹ̀tẹ́lẹ̀. Ìyẹn náà ní ìṣẹ̀lẹ̀ gbélé ọkọ. You use money. You want to spend money. Ẹ tún ti divert mi. You want to buy a man for 10 billion. Do you know what they call the way you use this, all those amounts? Because you do call yourself a trillionaire. I can see that you are a stark illiterate. You are not mathematical. You are not mathematical. Do you know what they call 1 trillion? Do you know what they call 1 billion? Ọgbẹ́ àwa bíi billionaire, àwa trillionaire, báyìí pé trillionaire lòun òun estate. Which estate have you got? What lands have you sold so far on this our cyberspace that you ever future? Where's Florida Paradise Estate? Where is this Anjorin Paradise Estate? You were with me when I advertised them for you. Nobody got that land. You got nothing. You are just merry-go-rounding about the merry-go-round in Lagos. If you see any uncompleted building, you will go inside the where I will show ta. You have never show us any estate you have proclaimed on our spice, not just òyìnbó sọ, on our cyberspace, accredited to the name tagged. Let's see Lizzy Anjorin Paradise Estate. Let's see Florida. When you get back to Florida, Florida International Paradise Estate, let's see it. You're a failure. That is why Iyabo is better. Yeah, but we love Iyabo because she doesn't live a fake life. And Iyabo is richer than you. What do you qualify as a richness? Lizzy Anjorin, what is it? I'm not rich. I'm comfortable. What do you qualify as richness? By using Gambia Gold that suck all the skin on your neck, by living inside the shop and sleeping inside the shop, by being ejected from Abuja. You're a robber. You're a 419, you're a scammer. You are not even a millionaire. You don't even have 100 million in your account. I showed my account a couple of times. I'm not rich or I'm not a billionaire. Let's show our account again. Account balance. If you are really poor, listen. Jẹ́ ká mọ̀ pé o ò rówó rẹ́ǹtì ilé. Jẹ́ kí n mọ̀ pé ebi ń pa ẹ́, kí n kọ check fún ẹ.
This is my business account check. Kí n kọ check fún ẹ. Let me write a check for you. You can't have a check as a personal account holder. This is my business. You can see Esabod Enterprise. Can you see? Esabod Enterprise. Can you see? Can you see? Can you see? Can you see? Let me write a check of €10,000 for you. But you have to come clean and beg me. You don't even have €10,000. That is around almost 20 million in your account. You are just a brat. Iyabo doesn't come online to brag that she's rich. I don't know why you are perturbed about Iyabo. Kò lówó, kò lówó tó ẹ, kò ní nǹkan ṣó sọ fún ẹ kó ń lówó ni. Ẹ ń bá ní ìgbéraga kó ń lówó kò lè rà láàánú. Ìjọ ò lórí pé Dangote, ìjọ tó ti ń forúkọ ẹ̀ sí Forbes ipò lówó. Ìjọ ò lórí tí Dangote wá sọ pé àmì trillionaire, irọ́ tó ló sì ń lò fún àánú. Can you, oh, law school, you stark illiterate. Ló ti máa ń figure millionaire, billionaire. Let's see your business account that you are sold. Let's see your business account. Let me see it. Sórí alábìkẹ́yìn olówó ju ẹ̀ lọ. You're just a brat. Torí owó ẹ̀jẹ̀ ló ń gbà, owó ammunition ló ń gbà, owó yẹn dẹ̀ mọ́wọ́, ẹ fi ń pààyàn ni, ẹ fi ń háyà wọn ni, ẹ háyà fáwọn armed robbers ni. Ó ní o better ju Ìyábọ̀ ló lówó lọ. Have you ever, Ìyábọ̀ have ever come out to proclaim herself as a millionaire? No. That is what they say is that is an empty barrel that makes it louder noise. But we can see the way táwọn èèyàn máa fi ń wò mí, wọ́n máa rò pé mo lówó ni ní Dublin gangan. Gossip bí kan ní ẹgbẹ́ mẹ́ta tí cleaner mi sọ fún mi. Wọ́n sọ, "Ah, màmá ti lówó gan," máa sọ láti máa sọ pé mi ò lówó. Tí máa dé restaurant, màmá ẹ ti pọ̀ gan sí ẹ lówó. Wọ́n wò mí, wọ́n dẹ̀ mọ̀ pé mi ò lówó. Ìtọ́ fi máa ń wo lówó ni it shows on them. Where's your brand new car? You're still using your old wagon. Now you go and why are you hiding? Remembered when I even gbà tí mo mẹ̀ lórí Facebook, tó bá ti lọ gbé mọ́tò lọ láyà ẹ̀ tó lọ hire rental car, wà ní kan cover plate number. Why are you covering it? Who are you covering? Oh, old wagon ni òkè ń cover náà. Ó gbé mọ́tò kan tẹ lọ yá lánàá, black car kan. Ó sọ fún láti ẹ cover plate number because ó mọ̀ pé wọ́n á mọ̀ bí tó ti yá. You have misled so many of your fans. You are taking them for granted because they are poor. And they believe you are rich. You are not. Have you ever seen me covering my plate number? Because it's mine. When they track it through the motor Department of Transportation, they will say it's mine on my name. You rented a car yesterday, black car, very small black car. And you were shouting, "Ah, ah, Alhaji, cover number rẹ̀. No, you're going to why are you so curious if it's your car? I thought you said you owned Nigeria. Ó ní Ìyábọ̀ òmìyàn kankan. Ó ní ẹ má dá lóhùn, Ìyábọ̀ òmìyàn kankan. Which one do you want us to believe? Ó ní kò ní fans lẹ́ni. Ẹ má tán, kò ní fans kankan o. Àwa gangan la ní fans. Then why are you crying? Why are you crying? Pé gbogbo àwọn fans Ìyábọ̀ wọ́n ń bully ẹ, ọ̀tá wọn ò ní gbọ́mọ sí. Well, can't you see you have a psychiatric problem for real? You will say one thing in a second, you will change it immediately. You said you have the largest fans. Who's competing with fans with you? Who's competing with fans with you? No one. No one. You hear you are richer than us. No. But once you are rich, when they say, "Ah, mama, wo Mercedes 10 lóyè, àwọn president ló ń lò ní Dublin," máa ń sọ fún wọn pé kí ni gbèsè ni ìmọ̀ lówó gbèsè ni wọn náà lè lọ gbé àwọn ò lágbára o.
What they see in you will tell them whether you are rich or not. It's not you that you'll be selling your billionaire, you're a billionaire. Iyabo doesn't have money. Iyabo, but Iyabo doesn't have money, but she has never come to your door to beg for food. Ó tún ba ọjà ẹ̀jẹ̀ lánàá. As Iyabo ever come out kò bọ̀ jẹ́jẹ́. Olámàlà tó ń sè, olómi menstruation ló fi ń sè, kò mọ bẹ́ẹ̀ sè ní restaurant ẹ̀. And you be the first to be crying pé wọ́n bọ̀ yẹ́yẹ́ o, wọ́n bọ̀ yẹ́yẹ́ àlọ́ lórí burúkú ní àlọ́ ti ya wèrè wèrè ní ọmọ àgbàgbé nǹkan. Orí ẹ ti dàrú. Wò ká ẹ, kò yẹ ká lèmi ní ẹ tó bá fẹ́ ṣòwò wá ní nǹkan kan lórí Facebook, jọ bá wa lo ẹsẹ̀. Ìka yẹn wà disgusting. Ó tún wá búra, ó dúdú, ó dúdú, ó dúdú, ó wá dàbí àfi bí ìtàkàlà mọ̀gbọ̀n. You are ugly o. Don't let them deceive you. Your beauty has gone for, you are drained. Kò sí the amount of cream tó lè lò, kò lè ṣiṣẹ́. How can Jama Àgbákò tó ló ṣe cream kó wọ́n ẹ̀dẹ̀ rí bẹ́ẹ̀? Let me look. How can you say you are selling cream? Look at all your dark knuckles. Look at your finger. Go and check my Instagram. Look. Tó bá tẹ̀ fi nǹkan, can't you see your fingers? Ah. Ikú òjijì ni ó pa Láti tó sọ ẹ̀dá báyìí. Ebi wa mọ̀ Láti mi ìmọ̀ tó fẹ́ jogún lọ́wọ́ Lizzy tó fi sọ́ di rádaràda. Torí kò ní nǹkan kan. Ó ti fowó rojọ́. Ó ti ṣe kí ni? Ó ti fowó rojọ́ tán. Wọ́n gbalẹ̀ ẹyọ kan tẹ́ ẹjọ́ ní. Ẹjọ́ ní náà. Orí mo ní rúùlù tí èyí mú tí ilé yẹn fi lọ náà. Torí ọwọ́ ọkùnrin ló ti gbà. Ẹjọ́ ká délé ìpolówó ọjà wa. Ẹ ṣé gan ni, ẹ kú ìjókòó. For the first time, orí gbogbo social media mo ti ń stream this time. Gbogbo social media mo ti ń stream. Máa ṣépè ṣépè ṣépè. Ìwọ nìkan, ìwọ ló lówó jù. Lọ já brand new car náà. Lọ já brand new car kan pé wọ́n ló lówó jù náà. Ta ló bẹ́ẹ̀ jiyàn kó yé gbókù mọ́tò kiri mọ́? Ọmọ òṣì, ọmọ òfò, ọmọ tó pààyẹ́ ẹ̀ jẹ́.
Àwọn tó ń talẹ̀ talẹ̀ wọ́n kàn lórí
Yóò sáré lọ tọ̀.
Nítorí pé màgòmágó sí lọ́rọ̀ tiwọn. Wọ́n dá o, wọ́n dá tán, wọ́n dá o, wọ́n dá tán, kásádé, àmúṣẹ, kásádé, àmúṣẹ. Harmony Estate nìkan lèmi fọwọ́ sọ̀yà fún nítorí pé màgòmágó sí lọ́rọ̀ tiwọn. Aláṣẹ Harmony Estate, Saheed. Aláṣẹ Lẹ́gẹ́ Mẹ́jọ Town 123, Saheed. Aláṣẹ Grandpa Estate, Saheed. Aláṣẹ Crestfield Estate, Saheed. Bàbá Òkìkí Ọlámi Amóni, Saheed. Ìbílẹ̀ Bàbá Adéjọkẹ́, Saheed. Abdullahi Abọ́sádọ́lùwà, Saheed. Èèyàn ti Ibrahim. Àwọn tó ń talẹ̀ talẹ̀ wọ́n kàn lórílẹ̀‐èdè wa. Harmony Estate nìkan lèmi fọwọ́ sọ̀yà fún.
O ò ráyè fọkọ, o ò ráyè fọmọ, wàá máa jẹun pàṣàpàṣà lórí láìsà tí tá a ti ṣe kọjá, tá a ti mọ̀ pé tá a mọ̀ pé bá dàbí tì ní. Wàá máa jẹun pàṣàpàṣà lórí social media. Kí ló dé ń jẹ? Bí kò mọ jẹ kúlíkúlí finger food yìí ni. O ò owó ṣe ń jẹ́ lérè. Àní káà ní Lizzy. Let's talk about Àríkẹ́. Ó parọ́ kan, onímánígẹ̀ ẹ̀ kan, ilé Ìyábọ̀ ló kó lọ, driver ẹ̀ kan, ilé Ìyábọ̀ ló kó lọ. Can you bring out the evidence? Àríkẹ́ ọmọ ọ̀dọ̀ Tóyìn Abraham ni. Kódà àwọn jọ ṣe fíìmù alákàdá ni.
Oh yes. Are you a traveler or you need a comfortable and serene environment to relax?
Ntáyé ẹ̀ ti bàjẹ́, ajá kìlà kidnapper. Òyìnbọn mọ́ vendors ni ó tún ní kọ́ lọ jí wọn gbé.
Ilé ìtura Ọlábànjí Royal Garden Hotel táwọn lọ́balọ́ba, ìjòyè pẹ̀lú àwọn ọ̀tọ̀kùlú ń dé sí fọ́ra nísìnyí ayọ̀ ní Ọlábànjí Royal Garden Hotel. Ẹ wọ àwọn yàrá ọlọ́yẹ́ lóríṣiríṣi, well equipped hotel.
We have standard rooms, luxury, royal, supreme, VIP, deluxe, and many more. Ètò ààbò, security with CCTV cameras, international and
Ìgbà tó gbá mi ní Turkey 60,000 kọ́ ló fi kọ́ bá mọ̀.
Àti tòkè òkun là ń pèsè nílé ìtura tiwa. Parking space, ààyè ìgbọ́kọ̀sí wà láyìíká wa tó mọ́ tónítóní tó sì fini lọ́kàn balẹ̀.
Ṣé mo wá broke lẹ́yìn ìgbà yẹn?
Wi-Fi access, 24/7 power supply. Olabanji Royal Garden Hotel. Book now online. Visit our website www.olabanjiroyalgardenhotel.com. Olabanji Royal Garden Hotel is located at iCash Road, Elebu, Ibadan. Telephone 0803 556 0179, 0803 556 0179. Olabanji Royal Garden Hotel. Comfort and reliable.
Inú mi díẹ̀ dùn fún mi ẹni tó gbá mi yẹn nígbà tẹ́ gbé wá fún interview. Ṣó dènà ìpá àwọn gbowó ipò gbowó lọ́wọ́ mi, kò mọ sọ mí pé nǹkan lòún gbà pé ibi tó mú mi lọ wọ́n ti gbà. Ó ti rò pé ó ti tán bó ṣe sọ́njà ẹni pé Esabod ti lulẹ̀, ó ti tán fún ìgbà yẹn. Ọmọ yẹ brand new car tí mo ti gùn lẹ́yìn ìgbà yẹn ló lóṣì nìyẹn, because ọ̀rọ̀ Esabod nínú ayé, whom God bless, nobody curse ni. Whom God bless, nobody curse. Bó ṣe ń bú mi rí pé mo ti gbògbó ẹ̀ tán, olórí burúkú elékìsà amúragẹ̀nà ní fake life. Wàá máa bá page on page jẹ́, wàá dẹ̀ máa play show ní show. Ó lè.
Tá a bá fẹ́ ìgbáyé gbádùn nínú ààbò tó dájú lórílẹ̀‐èdè Nàìjíríà, Restaurant and Lounge.
Kò ní dáa fáwọn tó bí ẹ. No. Ọmọ tí ò dá ìyá àti bàbá ẹ̀ mọ̀.
Pàápàá jùlọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ ẹ fẹ́ shopping apartment láti wá fara nísinmi Kókó jọjọ iṣẹ́ àṣekára.
Kò tí iPhone. Màá ṣọ́ àwọn bookmark yẹn fún.
Ní The Radio Restaurant and Radio apartment sí pẹ̀lú àwọn ohun
Oníwọ̀ kọ́ ló arrest Fọlá. You are the most hated person on social media.
Iná tó múlẹ̀ láì ṣẹ́jú, ètò ààbò tó dájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, Redo Wines and Liquors ni a ti lè rí ọtí àti wines lóríṣiríṣi. A tún lè ọ̀dà ọtí àti wine fún àwọn ayẹyẹ tẹ́ fẹ́ ṣe. A ó sì bá yín gbé débẹ̀ lọ́wọ́ kan. Oh yes, at the Radio Restaurant and Lounge, you can enjoy your stay with family and loved ones in a serene gated estate with maximum security guarantee. All apartment compound equipped with CCTV camera at affordable price. Our apartment from 2 to 6 bedroom services, 24/7 electricity with backup generator, fully equipped kitchen, high-speed internet, smart TV and DSTV, washing machine, double balcony, self compound, block of flats, housekeeping and lot more. Our 2 to 6 bedroom service apartments are in three locations. First, located off Allen Avenue, Ikeja. Second,
Gbogbo àwọn ọmọọṣẹ́ yẹn, èmi ò máa ń wò wọ́n.
Elegushi Lekki.
Gbogbo àwọn ọmọọṣẹ́ yẹn mi máa ń wò wọ́n ẹ̀kọ̀ọ̀kan tí n bá rí ṣòwò mo kàn lè wò pé kí ni wọ́n wí.
We can also shop at
Mo dí pẹ̀lú ọ̀gá yín, màmá fẹ́yìn lésì.
All varieties of wine Red wines, liquors, champagne, whiskey, brandy, tequila, and lot more.
Ẹ̀yin akúṣẹ̀ mẹ́ta.
You don't need to bring your original wines and liquor from diaspora. Just get all at Redo Wines and Liquors. High quality, expensive wine and others. We accept order for party and deliver to you at appropriate time. We sell wholesale and retail.
Ẹ jẹ́ fi nǹkan kan hàn yín. Ó ní Mísàlà tí ò fẹ́ kò bẹ́ fẹ́ Fọlá. Mo fẹ́ kẹ́ ẹ wo fọ́tò yìí. Mo bookmark iṣẹ́ gan, iṣẹ́ ò lè tán lé ní yìí o. Jẹ́ máa fi yẹn lẹ́yọ kankan. This is Abdulateef pẹ̀lú Fọlá. Kó tó pàdé olórí burúkú yìí, ẹ wo fọ́tò ẹ̀ ní ìsìn, ẹ wo fọ́tò Láti bó ṣe rí nígbà tó ń fẹ́ Fọlá. Ṣé ti rí? Okay, let's go to the second one. Ìgbà tó wọn àti Fọlá lọ sí shopping tó ń ra pampers ọmọ ni. Ṣé ti rí? Kí mọ̀ pé ogun ló fi fẹ́ pẹ̀lú 10 billion. Ẹni tí ó ní 1 billion tó lóun ní 10 billion. Ṣé ti rí? Ẹ̀bùn ó ní kò fẹ́, kò bímọ fún. Gbogbo bookmark. Ṣé ti rí? Ìgbà tó wọn àti Fọlá lọ ṣe shopping ni. Àwọn ọmọ méjì tó bí fún ni láti gbé dání. Olórí burúkú alámàdì bọ́ǹkì ẹ̀ pa lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ṣé ti rí? Even Fọlá ó pretty bí fọ́tò yìí. Jọ, ṣé láti kọ́ yìí? Ṣé àwọn Fọlá kọ́ yìí? Ṣé láti kọ́ yìí? Ṣé àwọn Fọlá kọ́ yìí? Oní kò bímọ fún un. Sorry, màá pick yẹn náà. Jẹ́ kí n wo live chat máa pa. Nítorí mẹ́rẹ̀ẹ̀rin mo fẹ́ fẹ́ àwọn nǹkan hàn yín gan. Ẹ̀yin tí Facebook ni mo máa pa. Torí mo sì máa upload ẹ̀ sórí Facebook. Mo kó àwọn iṣẹ́ ìjáde gan tó pọ̀.
We will continue to debunk you, say. Facebook da. Ẹ̀yin tí Facebook, YouTube will remain Esabod official. Facebook, thank you very much. Patronize all the vendors. But about Facebook. Instagram, no. I think I'm going to discharge the Instagram because I don't see you showing love like the show is not, my show is not featuring. But yeah, rí. Ẹ wò ká Lizzy bó ṣe rí. Ètò ń ta cream, ẹ wò ká ẹ. Ẹ wò ká Lizzy. Ẹ wò ká. Ìyábọ̀ tó ní skin ẹ̀ ti bàjẹ́. Ẹ wo olówó tó travel tó sùn sẹ́gbẹ̀ẹ́ títì tí ó lè gbó tẹ̀ ọ́. Ṣé ti rí? Tó bá travel ẹ̀gbẹ́ títì nìkan tó lè tí ò fi lè travel mọ́, ṣé ti rí? Ẹ tó ganu ayé. Instagram, are you there? Ẹ comment kí n rí yín. Thank you, Faith. Oh, you advertising for me. Okay, let me finish the.
Wines and Liquors located at off Allen Avenue, Ikeja. This coming trip to Nigeria, ensure you visit the Red Door Restaurants and Lounge. Contact for inquiry, inspection and booking. Kindly send DM, call or WhatsApp +23470.
Ṣé ẹ kò ń sọ pé kò bímọ?
7338. Once again, +23470 8528 7338.
Who's this?
Social media handles: Facebook page, The Red Door Restaurants and Lounge, Instagram page, Red Door Apartment.
God. Caring father.
Orílẹ̀-èdè Nàìjíríà tó ń bọ̀ láìpẹ́ yìí, gbìyànjú láti kàn sí The Red Door Restaurants and Lounge fún ìsinmi àti ìgbádùn tó panẹrẹ.
Sorry.
Ẹ gbà bẹ́ẹ̀.
Ó rí i pé mò ń bẹ joke ni. Èmi ò láti antecedent lórí social media. I don't. Àwọn ex mi wọ́n á bá mi jẹ́. Àwọn ẹlẹ́pọ̀n mi ni wọ́n bá mi ṣèyàn láti antecedent. Ẹgbọ́n náà, tó bá dáa fún yín lójú ex tí ò dáa fún, ṣé yóò tún yín ṣe ni tó bá fẹ́ sọ̀rọ̀ yìí ex sọ̀rọ̀? Ẹ mú evidence wo wọn tán wíwà ó dọ́kọ̀ ọmọ rẹ̀ pẹ́ mú evidence ibi tí news Dublin ti kọ́. At least òyìnbó ló kù. Ó yẹ kí wọ́n lè gbé sínú news pé ìyá ìyàwó ló dó kinní pa. Arabu lẹ́yìn máa ṣe. I will be coming up with evidences. Lizzy, èmi àbọ̀ this time around. Ẹ̀yin lọ́wọ́ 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 ọjà yẹn náà. Look at this picture. Look. Look, at least láti ń lo ayé ẹ̀. Ó ní kò bímọ fún yín. Lizzy, kíni? Ó dẹ̀ mú odidi ìdílé kan pẹ̀lú ọmọ 11. Ó dẹ̀ bí wọn wó lulẹ̀. Wo ọmọ kékeré tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀. The girl was so young ẹ̀. Sórí. Báwo kò ṣe ní yọ, kò ṣe ní pariwo pé ọkọ mi ní mò ń bọ̀, mo fẹ́ lọ gba nǹkan lọ́wọ́ Lizzy. You look at her. And she was a housewife. Ọkọ ní kó má ṣiṣẹ́. Ó ní kò fi nǹkan kan lẹ̀ pé lóun ń bọ̀. Bí ó ṣe padà sílé mọ́dún nìyí. Ẹlẹ́dàá ọmọ yẹn máa fìyà jẹ àwọn ọmọ tó lé bàbá wọn kó lẹ́gbẹ̀ẹ́ wọn. Ṣé ẹ ti rí lórí TikTok? Believe Lizzy at your own peril. Nígbà tó wá fi ọkọ, ìwọ ló pe ságà. Ìwọ ló pe ságà nígbà tó fọkọ. Bó ti bẹ download bí tó sọ pé you need the DNA ní gbogbo ọmọ tí láti bí. After the second day of your marriage, wo marriage, wo bí tó ti ṣe marriage. Even gan, if you people can, I have the picture. I'm coming tomorrow again. Yeah, èmi àti ẹni lọ́sẹ̀ yìí. Kí tó wá padà sórí normal show mi. Mo káwọn èèyàn bá mi bí ẹ léèrè, ẹ lọ wo láti níbi kíní marriage yẹn, the guy wasn't happy. Ìgbà tó ní kó kiss the bride. Ẹ lọ wò, ẹnìkan post ẹ̀ lánàá, mo rí. Mi wàá mọ page tí mo ti rí. Bóyá mo wá bookmark ẹ̀, bóyá mo share ẹ̀ pamọ́. Let me find it. Latini àti Fọlá. Latini àti Fọlá. Look at Lati and Fọlá. Gbogbo ẹ̀yin tẹ́ ń side ẹ̀, bó ṣe ń sọ yẹn lẹ máa gbókù ọmọ sí. Gbogbo ìpè tó ń ṣẹ́ yẹn ẹ máa ó di dandan kẹ́ gbókù ọmọ sí. Ìgbà tó ní kí ọlọ́pàá arrest Fọlá ni. I want you to listen. Ó gbọ́kọ̀ ẹ̀ lẹ́yìn ìgbà yẹn, ó ní kọ́lọ́pàá kan lọ tì mọ́lẹ̀. Ṣé o rò pé àwa side wa ń bí o rò pé àmọ́ antecedent ẹ̀? Ṣé o rò pé àmọ́ antecedent ẹ̀? You think so? Ojú wa ló ṣe ṣẹlẹ̀ náà.
Ìgbà tó ní kán lọ arrest ẹ̀, ó ní.
Hello. Sorry.
Tó ń de ayákìlá pé kán lọ pa Fọlá. Torí ó rí i pé ẹlẹ́dàá yẹn ò gbàbọ̀dé bí àwọn ìyàwó yòókù.
Ṣó ti ń ṣò?
Ẹlẹ́dàá ọmọ yìí ò gbàbọ̀dé. Ọmọ yìí ní target ẹ̀. Tó ó ti lọ wò ó.
Sorry, ẹ má bínú o. Ẹ má bínú o.
Máa fast forward
Jẹ́ káwọn èèyàn join. Please join this live, please, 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 please. Ẹ jọ̀ọ́. Ẹ dákun, ẹ bá mi join. Ó cut lẹ́. Ó, ẹ, àjọ ń gbé pẹ̀lú ọmọ, àjọ ń gbé ni pẹ̀lú ọmọ tí mo kọ́kọ́ bí. Bọ̀bọ́ náà dẹ̀ pè mí. Mo ní à ń pé ọmọ mélòó lẹ́bi àmọ́ ní ọdún àṣẹ, mo ní Lizzy ò lè gbọ́ ọkọ mi kíní kan. Ẹ̀yà ọmọ mélòó lẹ́yìn bí fún báyìí? Mo ní àwọn ọmọ mẹ́ta ni wọ́n, nítorí pé kí ni òun ló ń tẹ̀kẹ́ ọmọ yẹn ń gbà yẹn. Ṣé ti yẹ yín lèmi ṣe sọ pé àmì ìṣá lè máa sọ fún ará àta ní pé bákan bákan, ṣé yẹ yín? Lizzy láti wá máa sọ wọn àti wọn ta fa ṣe kíní ẹ DNA test, òun láti wá máa sọ òun àti láti wọn láti wá máa kọ kíní lọ́yà wọn sọ pé ọmọ torí ọmọ mẹ́ta lèmi sọ, ọmọ mẹ́ta lèmi máa ṣe DNA test. Adájọ́ yẹn ní what? Ó ní méjì ni. Adájọ́ yẹn sọ pé ó ní méjì ni, báwo lè ṣe máa ní kó sọ pé kó ṣe mẹ́ta? Wọ́n béèrè lọ́wọ́ mi gbọ́ mílò, mo ní méjì.
Ẹ jọ, tí ẹ bá ti bímọ tẹ́lẹ̀, Fọlá ti bímọ méjì tẹ́lẹ̀, ó bí méjì fún láti ṣe mọ̀ pé àwọn tá a bá lọ fẹ́ ló máa adopt ọmọ tá a bá bí. So ìkan nínú àwọn ọmọ yẹn ló fẹ́ pẹ̀lú ẹ̀gbà yẹn, wọ́n jẹ́ mẹ́ta. Ìtọ́fi ní kọ́lọ́pàá lọ tì mọ́lé ní kòkòrò pé mẹ́ta ni. Ẹ wo bọ́n ṣe ń dájọ́, bọ́lọ́pàá ṣe sọ pé mẹ́ta ni. Ọmọ yẹn sọ pé torí ó adopt ẹyọ kan tó ń gbé débẹ̀.
Mo ní méjì nìkan ṣe díẹ̀ ni mo sọ pé méjì ni. Kò yọjú dé ní dọ́là ọlọ́lá tó bá dẹ̀ wá sórí online, á ní pé ṣé ó ti sọ fún ẹ pé ṣe òun ṣe DNA? Ọlọ́run á dá ẹ lẹ́jọ́, Ọlọ́run.
Meanwhile, ó kó ọmọ lọ síbi tó ti ní kán pàdé pò ń fẹ́ ṣe DNA. Lizzy ní kí láti máa yọjú. Lizzy wá ń parọ́ fún yín wípé ó ń sá fún DNA. Lizzy, ìbọn náà máa fi pa ẹ́ last. Ọlọ́run àti kó ẹ̀ ò lè dá o. Òkú l'accident kan gé ẹsẹ̀ méjèèjì.
Á dá ẹ lẹ́jọ́. Ó máa pẹ́ o, ó máa pẹ́ o. Gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa pẹ́ o, bọ̀ wá rí ìdájọ́ Ọlọ́run wà láìtàlà, wàá rí gbogbo nǹkan tó ń ṣe àti gbogbo àwọn tó ń ṣàánú tó ń gbógun tì í, wàá rí ìdájọ́ Ọlọ́run. Àdàbí tó bá yẹ pé wọ́n ṣe bí ni, tó bá yẹ pé wọ́n dọ́dọ̀ ẹ̀, tó bá jẹ́ pé wọ́n ṣe bí, tó bá yẹ pé dáadáa náà ń ṣe, wọn ò fẹ́ wọn, àwọn náà bímọ, wọ́n dẹ̀ rí Ọlọ́run ló rán wọn, because kò ń ṣagbára wọn. Tọ́lọ́run ò bá rán yàn kò ní lè ṣe kankan.
Ìgbà tó ṣépè fún bá tó ń ràn lọ́wọ́.
Ọlọ́run á wọlá pé òun lòun rán wọn níṣẹ́, nítorí pé kí ni, tí Ọlọ́run ò bá rán yàn, kò ní lè ṣe. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ lóyàn, tó ẹni ò bá wà available, Ọlọ́run á lọ Ọlọ́run á lọ wọlá pé òun ló rán wọn sí wọn, because tí òun bá rán wọn, wọn ò ní lágbára láti ṣe.
Orí ọmọ yóò gbà bọ̀dé ni.
Adájọ́ láàrin èmi àti ẹ àti láti ó kù mí, ó kú Ọlọ́run.
Wọ́n fojú ọmọ yẹn, wọ́n fojú ẹ̀ hàn ọpẹ́lọpẹ́ Ìyàbọ̀. Ẹ wá ní kó forgive Ìyàbọ̀.
Láti sádẹ́nì ní kóòtù yẹn, kò rí DNA test ṣe, kò yọjú.
Ṣé gbọ́?
Kò yọjú. Ìgbà tó kàráǹgídá tó débì kan láti máa sọ pé tí wá online lọ́yẹ̀ ló rán o, kò wá ẹ̀mọ̀ kó mo sọ pé kò wá.
Ayé mi. Ìbọn wọn máa fi pa Lizzy last ẹ̀kọ́ lẹ̀. Ọkọ l'accident kó kúkú òjijì.
Lọ́yẹ̀ ló rán pé èmi ti wá online, èmi ti wá bà orúkọ òun jẹ́, tí mo bá parọ́ mọ́ tí ó wáyé pé
Ikú oró ni Lizzy máa kú.
Kọ́lọ́n dá mi lẹ́jọ́. Tí mi ò bá, tó bá jẹ́ pé mo níjọ́ kan tí mi ò lọ rí, kọ́lọ́n dá mi lẹ́jọ́.
Wọ́n máa ní kó wá sí kó kíní, kó wá sí kóòtù lẹ́nu.
Ó ní mo ti wá sí online, mo ti wá bà orúkọ òun jẹ́ o, kíní kan kíní kan, òun ò lè wà.
Ó dẹ̀ ní kó wá ṣe DNA.
Wọ́n tún gbé welfare, wọ́n tún gbé welfare lọ. Ẹ mọ̀ pé tó bá dẹ̀ lọ sí court, tó bá win, ó ní oye tó máa san fún oúnjẹ. Ẹ mọ̀ kò sí bó ṣe fẹ́ ṣe, ó ṣàyí kò yọjú dọ̀la dọ̀la.
Lizzy dẹ̀ ní pé ó sá fún DNA. Ṣé ẹ̀ ń gbọ́?
Bẹ́ẹ̀ àṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lẹ́nìí tí mò ń sọ̀rọ̀ yìí làbí láfítà tí mo bá ṣe
Tó fi kórìíra Lizzy tí òye gbogbo yín nìyẹn ló fi kórìíra Ìyàbọ̀.
Tí mo bá parọ́ mọ́ ẹ, Lizzy láti lórí DNA test.
Òkú ìyá ọmọ ìgbólúrànlọ́wọ́ dìde.
Pé ẹ̀ bọ́ síta pé òun sá pé láti sá fún DNA test nítorí pé ẹ fẹ́ ṣe màgòmágó lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó máa ń lò.
Ìyà bàjẹ́ o.
Ẹ fẹ́ gbé mi lọ síbòmíì tí mo wá gbé yín lọ sí kí lórúkọ ẹ̀, níkẹjà, magistrate court níkẹjà, tú àwọn tọ́lọ́run rán sí mi.
Ọ̀fà lọ tún ọlọ́pàá.
Tí mo bá parọ́ mọ́ ẹ, kọ́lọ́run jẹ mí ń yà bọ̀. Tí mo bá parọ́ mọ́ ẹ, Ọlọ́run á jẹ́ ń yà wá àti làtà jẹ́ ń yà.
Lizzy wá gbé fake ọmọ tí yóò bí jáde.
Á dájọ́ fún yín.
Yọjú, kò yọjú títí títí títí, kò yọjú dèní. Ìyẹn lọ bẹ́ẹ̀, oníkálukú move on. Tó bá ti ṣe anything, ẹ wá fi mí tọrọ owó ni o, àwọn máa ṣe donation ni o.
Gbà tí ò sówó.
Wọ́n máa ṣe kinní kan, gbogbo kóòtù ló lọ, gbogbo Àbújá. Èmi tí mò ń manage ara mi, tó yẹ pé àwọn èèyàn ló ń fún mi, ló ń fún mi lówó, ló ń fún mi ṣe kinní fún mi. Kò sí kóòtù tí ò ń gbé mi lọ. Owó tó yẹ káwọn èèyàn kí n fi ṣe nǹkan dáadáa, kó fi kí n fi ṣe nǹkan kan dáadáa, kóòtù ni, nítorí pé ó fẹ́ ṣèkà fún mi. Kóòtù ní lẹ́nìí, kóòtù lọ́la, wọ́n á tún invite mi lọ sí Àbújá, wọ́n á invite mi lọ sígbà lórí pé kí n ṣáà kọ́. Ẹ mọ̀ pé tẹ́ bá ń ṣe nǹkan fún yàn, tó bá yá ẹni tó ń ṣe nǹkan fún wàhálà ìṣe wà pọ̀ tó Nǹkan tó ń ṣe nìka tó ń ṣe gangan nìyẹn.
Because owó tó ń donate ó fẹ́ kó fi rojọ́, wọ́n á ń gbé káàkiri.
Ṣó ti yẹ yín? Tó bá ti rí anybody tó fẹ́ ṣàánú, mo máa wá tákù ẹni tó wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe pé á bẹ̀rẹ̀ sí ní ṣe kínní, nítorí pé kò expect àánú tí mo rí gbà, kò expect ẹ̀.
Àti kú Lizzy ò lè dà.
Kò sí nǹkan kan tó ń bá wọn jà fún ìjà lára ni, torí pé àwọn èèyàn Ọlọ́run rán wọn sí mi, wọ́n ń ṣe mí láàánú o, nítorí nǹkan tó expect ló ń rí. Ó gbógun yẹn, gbógun yẹn títí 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 dọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mo jẹ́ bí ẹni tó ní pé àǹtí Ìyábọ̀ wàá fi ẹ gbowó? Mo tún fọ́ o. Ó ní Ìyábọ̀ Òjó ó wá fi mí gbowó, ìwọ àti Fọlá, ẹ lọ report ara yín sí
Owó yẹn ló ń bí nínú donation.
Ẹ pọ̀ ọlọ́pàá, ẹ pè sójà, ẹ lọ pé EFCC wá, tó bá débi àjẹmọ́ àṣàyẹ kọ́ ayé tuntun, ayé àkàmàrà, ah ah.
Ẹ bó ṣe kọrin yẹn.
Ṣé mo pé kò rí nǹkan tó máa tún lò mọ́?
Ó ní ó fẹ́ bá knock donation ni.
Mo sì sọ́dọ̀ pé mọ̀dà báyìí.
Ṣọlọ́run ò jù lọ lẹ́nu.
Please don't flag, nfọlọ́n bẹ́ẹ̀. Kò rí nǹkan tó máa sọ mọ́ ló tún fẹ́ sọ pé ó ní Ìyábọ̀ Òjó ó wá fi mí gba donation, ó pin account ẹ̀, ó ṣáà ní evidence.
Ìbọn náà ń gbá account sórí page.
Kí ló tún kù? Ó ní evidence náà. Tó bá ní òní máa sọ. Ó ní evidence yẹ. Your evidence is sure for you. Ah, àfi bẹ́ẹ̀ pé mi ò gbọ́rú ẹ̀rí. Ìyábọ̀ Òjó, Alice Ìyábọ̀ Òjó.
Mo rí comment ẹ̀yin èèyàn lórí YouTube, ẹ̀ ń béèrè pé bó lẹ ti máa get sparkling yìí. Kí ni Kilimanjaro tó fi ń lose weight yẹn? Because orí jingle gangan lélẹ̀, màá fi nọ́mbà ẹ máa bá ti click on jingle, ẹ máa rí phone number. Òkè lọ sórí website kìíní ẹ̀wọ̀n lélẹ̀ látún já sí. Ok, Royal Garden.
Ti kóre dé fún gbogbo ènìyàn tó gbáfẹ́ gbajúmọ̀ láwùjọ. Àwọn ọba ló ní adé. Àwọn Royal Gold Jewelry fún gbogbo àwọn tó ń ta gold.
Jẹ́ n wá phone number lose weight injection.
Káàkiri àgbáyé ni wọ́n ti ròyìn Royal Gold Jewelry pé àwọn nìkan ni wọ́n ń ta ojúlówó gold. Tàbí ṣùgbọ́n òsì níbẹ̀. Gbogbo àwọn customer ni wọ́n rí fa àwọn friends and family wọn sí Royal Gold Jewelry. Ìdí rẹ̀ tí Royal Gold Jewelry fi stand out yàtọ̀ sí àwọn onífẹ́ gold.
Onírò ayé wọ́n ń sá fún DNA.
Tí wọ́n ra gold ní Royal Gold Jewelry. Àti tẹ́ fẹ́ ṣe láìpẹ́ yìí. Royal Gold Jewelry ní kẹ́ẹ̀tì ọ̀dà gbogbo gold tẹ́
Facebook page Sparkling.
18 karat, 21 karat, 22 karat Italian gold, gold bar, handmade Maroto gold and customized set.
Phone number wọn ni.
Lọ́wọ́ kan tẹ́ bá ti ọ̀dà èyíkéyìí gold tẹ́ fẹ́ ni wọ́n máa bá yín send.
Fún injection tó tán fi ń lose weight within a second tó máa fa gbogbo fat.
Worldwide. Our good customers relation make it easy for all our customers to enjoy our services.
This is their phone number.
You can reach us via address: Chicago, United States of America.
Or you can go to their website, sparklingbeauty.com.
Facebook, Royal Gold Instagram, Royal Gold underscore jewelry. WhatsApp +1 312 6781 063.
That's their website.
Once again, +1 312 6781 063. Fún gbogbo ojúlówó gold tẹ́ bá fẹ́ rà, Royal Gold Jewelry ní kẹ̀kẹ́ sí ẹgbà bẹ́ẹ̀.
For your original gold, contact Royal Gold. They are very efficient, reliable, sparkling there. So sparkling, sparkling. Okay, yeah, you will get the phone number from the sparkling. Injection yẹn tún lágbára ju Mounjaro lọ. There is a doctor, kò yí ṣe tó kàn máa ta, but he will love to talk to you first.
Tá a bá wọ.
Aṣọ tó dáa sára, tá a jẹun tó dára síkùn, ìtọ́jú ìlera wa ló tún kù tó ṣe pàtàkì. Sparkling Beauty Makeover nìkan ní ilé iṣẹ́ tó mọ ìtọ́jú ìlera wa lọ́nà tó rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jàǹfààní product ìlera nílé iṣẹ́ Sparkling Beauty Makeover ni wọ́n ń fún rere iṣẹ́ ribiribi tí àwọn product ìtọ́jú ìlera tí Sparkling Beauty Makeover ń ṣe káàkiri àgbáyé ni wọ́n sì ti ń jẹ́rìí ẹ̀ wípé àwọn ní ọ̀nà àbáyọ sí ara tó tóbi látóbi jù. Kéèyàn máa rìn kó má lè dá ara gbé, tí ẹ sì ti gbìyànjú títí láti lose weight yín tí ò sí ọ̀nà àbáyọ, àti àwọn tí ikùn wọn tóbi látóbi jù.
Ó ṣe Faith Iyọlá, thanks on Instagram.
Ẹ má bẹ̀rù mọ́. Sparkling Beauty Makeover. Oh yes, at Sparkling Beauty Makeover, testimonies are flying around the world about the effectiveness of our products.
Ó ṣiṣẹ́ gan-an.
Skin X for weight Divine for flat tummy, Renewal for glow and rejuvenation.
Mọ àwọn tó ti lò ó ní o.
Order for yours today. We ship worldwide. Address: United States of America. Social media handles: Facebook, Sparkling Beauty. Instagram, Sparkling Beauty Makeover. TikTok, Sparkling Beauty LLC. Mobile contact: +886 328 6017. Once again, +866 328 6017. WhatsApp: +1 240 573 1255. Once again, WhatsApp: +1 240 573 1255. Fún gbogbo product ìlera tó péye, Sparkling Beauty Makeover ní kẹ́ẹ̀kan sí ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ rí wípé ojú abẹ ń advertise fún wọn. Ẹ wo ojú abẹ tẹ́tẹ̀lẹ̀, ẹ wo ojú abẹ ní ìsìn. Injections therapy wọn ló lò. Ṣẹ́ni. Keep fit. Ó ń ṣiṣẹ́ fọkùnrin tó bá ní big belly. Big belly máa ń kò ń jẹ́ kí obìnrin gbádùn yín o, mọ̀jà tán yín o. Tàbá kàn ń dó yín ṣeré nítorí owó tẹ̀ ń fún wa ni o. Kò sẹ́ni tó gbé ibi ò tẹ̀ pé olówó olówó mi tẹ̀lé mi lórí kọ́ fún mi lówó náà to start with. Bọ́kùnrin bá níkùn mi ìdó oníkùn rí o, mi ìdó oníkùn rí o. Ah, bí ìmọ̀ ṣe rí ṣe mọ́mọ́ mọ́mọ́ tó ń kálá gan. Ah, mo wà tó sí o, mi ò ní ò lò ní fún mi lówó, ó tún gbé kùn wá dó mi. Ṣé wọ́n ṣépè fún ẹ ni?
Gbogbo ayé ni wọ́n fọn rere ẹ̀ tí wọ́n ń pariwo ẹ̀ pé Ṣídà Couture nìkan lẹ́tí lè ra luxury abayas, African wears, handbags, auto gèlè, tọ̀bà, turkey wears, sunglasses, jewelry tó jẹ́ ojúlówó. Kò sí àṣàdànù nínú gbogbo tẹ́ ẹ bá rà ní Ṣídà Couture. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ gbogbo àwọn mummies and sisters tí wọ́n gbajúmọ̀ láwùjọ wípé níbo ni wọ́n ti ń ra àwọn ohun ẹ̀ṣọ́ ara wọn, ìdáhùn tí wọ́n máa fún yín ni pé Ṣídà Couture.
Ọlá ẹ̀ ní ìdí tẹ́lẹ̀ mọ́ etí tẹ́lọ̀ ń gbà nílùú òyìnbó.
Shilda Couture, we sell all kind of luxury African wear,
UK wọ́n wà and they supply wholesale and retail.
Turban, turkey wear, sunglasses, jewelry, lace. We are your best plug. We ship worldwide. Stop and shop at Shilda Couture. TikTok, Shilda Couture 1. Instagram, Shilda Couture. Facebook, Àjọkẹ́ Shilda Couture. WhatsApp, +4474 5330 1424. Once again, +4474 5330 1424. Fún gbogbo luxury abayas, African wear, handbags, auto gèlè, turban, turkey wear, sunglasses, jewelry, lace tẹ́ fẹ́ rà, Childa Couture nìkan ní kẹ́kọ̀ọ́ sí ẹgbà bẹ́ẹ̀.
Yeah, àwọn advert tó wà nílẹ̀, mo ní tí ẹ bá fẹ́ ṣe advert, ẹ lè try wa pẹ̀lú 3 months, minimum is 3 months. Kẹ́ ẹ wo outpour àwọn tó máa pè yín, tó máa rajà lọ́wọ́ yín. So àwọn advert ó ṣí sílẹ̀ fún gbogbo ọjà yẹn pátápátá. Torí àwọn tó ń tẹ̀lé mi, àwọn tó lọ́n gbà fún ni. Wọn ò lè jẹ́ ìyà ò jẹ mí, wọn ò ní jẹ́ bí ó pa mí. Wọ́n máa ń bá mi patronize gbogbo àwọn vendors mi kan. Ẹ bá wa lọ sí ọ̀dọ̀ wọn. Then tí ẹ bá fẹ́ ra ilé tuntun tá a ṣẹ̀ṣẹ̀ kọ́ ní Harmony Gardens, ó ní mortgage wà fún tẹ́ ẹ bá lè sanwó tán, tẹ́ bá ti ní 50% deposit.
Close your eyes and imagine just for a second.
Ẹ máa san yòókù for 5 years.
And you're standing on your own land at Lekki Aviation Town. The value doubled, maybe even tripled.
Òkè tí Tí ìbílẹ̀ mortgage.
And why is that? Because you made a decision today and not tomorrow.
Lizzy, ibi tí owó tó tún kẹ́ ẹ lára dé, táwọn èèyàn bá bi ẹ́ léèrè pé ṣé wọ́n ní ilé tó fẹ́ àyè tó ń ṣọ́ ní ilé tó fẹ́ tà, ìbò máa sọ wọn pé o ò nílé o, o ò kọ́lé o, torí pé orí o fẹ́ máa fara ẹ wé ìbílẹ̀ Harmony. Ah, Wà á máa rojọ́ pẹ́ o. Wàláì tàlẹ́, mo swear to God, tí ìbílẹ̀ bá forgive ẹ, máa drop advert ẹ. Pẹ̀lú because cases tó wà níwájú ẹ̀ is over 20. Torí kò bú ẹ rí, kò mẹ́ ẹ rí. How can you say ẹ gbà tó dé kóòtù, o sọ lórí láìsà tẹ ẹ nítorí Esabod ń polówó fún wọn? Ṣé mi ò lọ́jà ni? Ewé àtegbò mi tó ń bàjẹ́ ní every blessed day yẹn ò tí ì tó ẹ. Ẹ má rí ìwé lọ́wọ́ ẹ o. Poison ni o, ìdọ̀tí ni o, kò lágbára o. O tún wá lọ, ó tẹ̀ tún wá máa bùyàn, ó jẹ́ amúni. Amúni tó ní helicopter. Kí lọ ní ànílò lọ́kọlù. O sọ títí títí o bully ọmọ tó bí. O lọ́ máa lè ní. O ní bọ̀bọ̀ tó ń mú ní Amẹ́ríkà yẹn ló lọ́mọ ọwọ́ ẹ̀. O tún bully títí tí o ní ìyẹn ń tapá. Ó ń tẹ̀sẹ̀. Ṣó ń bá bọ́, ṣó ń lọ kí? Ó wà lára kan tó fi mo ní ibo ló tún sá lọ ní ìsìn. Tó nígbà tó sá lọ Ìbàdàn, ó fọlọ́pàá lé ẹ níbẹ̀ ni, alẹ́ ẹ ní Ìbàdàn ni. Ó lọ Àbújá, court letter ló lé ẹ. Ibo ló ti ń ṣe chat ní ìsìn? Má dàrú mọ́ wa lójú. Wàá máa show gbogbo uncompleted building. Tó bá show lé nìkan ló show ọ̀la. Lé rẹ̀ gangan. Mélòó lé rẹ̀ gangan? Ṣé bó ló láyà ó lẹ́nu ní Nàìjíríà? Farabalẹ̀. You can't run for the law. Nígbà tó sápamọ́ lọ́jọ́ kìíní àná táwọn bailiff, àwọn ọlọ́pàá tó wá lẹ tó gba lẹ́tà kóòtù wọn lẹ̀ mọ́ bẹ́ẹ̀ nù nígbà tó gbà tó máa wí lẹ́nì oníyàbọ̀ ló kó 16 police lọ́lé ẹ̀ ń gbà yìí. Mélòó lè rẹ̀ tó ń fẹ́ kó 16 police? Oní Mr. Lati, 20 police ni wọ́n ní kó lọ. Mélòó lè ra èyí méjèèjì tọ́lọ́pàá ẹyọ kan ò lè mú? Because tí wọ́n fi ta ilé ẹ̀ ní okun àjà nìyẹn. You didn't come to the court. Pẹ̀lú bàbá tó sún ẹ̀ sí court ní Canada, tó jẹ ní gbèsè owó, tó dupe, tó gbé lọ sí court ní Nàìjíríà. Ìgbà tó rí pé ò yọjú, ó ní kí bailiff kan lọ gbalẹ̀ ẹ̀yọ kan. Kí làwọn á fẹ́ gbà ní ìsìn? Kí ló wọ́n ń sá fún? Ò ní ilé ta fẹ́ gbà mọ́, ò ní ṣọ́ọ̀bù, ò ní nǹkan kan mọ́, kí la fẹ́ gbà báyìí? Ẹ á gbòbò díẹ̀. Kí yẹpa máa dún, a máa fi ṣògùn owó ni. Ibi tó bá ti to the extent ó ní pé kán odi ayákìlá wọn lọ yìnbọn mọ́ òun gbígbé olórí burúkú White House ẹni òfò tí ìbílẹ̀ lọ́dún tó fẹ́ gba gbogbo ayé ẹ̀, tó fẹ́ gba ìyàwó ẹ̀, ó wá ń rìn níṣẹ́ jáde. Ó náà ní ọmọ bí ẹ sanwó kóòtù lọ. Ó ní bóun bá bọ́ kóòtù tó wà lọ́rùn Lizzy is over 40. Ló sì jẹ́ pé kò kì í ṣe location ẹ̀rí pé ilé tó bá ṣòlè ni. Ó kò jẹ́ pé ẹ̀yin tẹ́ ń tẹ̀lé akúṣẹ̀ ni, ẹ̀yin ò kì í rí geographical area ilé tó bá ṣòlè ni. Ó ṣòyìn nìkan lánàá wá lọ ṣó ẹ̀ nínú òkùnkùn. Ah! Àbí ó ṣó ta, ṣó mú, ṣó gbáskì. Ó ní kán wọlé láti lánàá. You went there in the night without a light nínú òkùnkùn. You're a 419 because you don't want us to see the area. Ṣé fi fídíò yẹn inú òkùnkùn? Ó ní kán wo ilé tẹ̀ ń kọ́ lọ́wọ́ o. Ó wá ń ṣó ẹ̀ nínú òkùnkùn. Ó ṣó ẹ̀ nínú òkùnkùn. Kí ló tó fi lọ lójúmọmọ? Ká tẹ̀ sọ pé iná ò tí ì débẹ̀. Why tó fi lọ ní around 11 p.m.? Tó wá ń claim wípé ẹ wọlé bọ̀dá láti inú òkùnkùn, wọ́n á fi torchlight. Ah, no, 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 no. Ẹni tí ó bá gbórí social media lẹ, ẹ ti bọ́ sọ́wọ́ scammer. Gbogbo ẹni tẹ́ bá ra lẹ̀ lọ́wọ́ Lizzy. Lizzy ò ní ilẹ̀ kankan. Even ask yourself, California tó ti ń polówó nìsín going to 3 years. Yọ lè máa bẹ̀rẹ̀ sí ń kọ́lé síbẹ̀. Ojoojúmọ́ la kàn ń gbọ́ receipt. Mi bá gẹ̀yìn nílẹ̀ ẹ sọ o. Mi bá gẹ̀yìn kìíní kan ẹ sọ receipt 224. Ìjọ ìwọ́gùn òṣè ó yẹ tó o bá lówó lọ́wọ́ bó ṣe sọ pé ó jẹ́ trillionaire, ilé kíkọ́ ẹ̀ kò yẹ kó kọjá 6 months lọ lórí ilẹ̀ California. You see, you are nothing. Olówó wọ́n parí, tówó bá wà lẹ̀, wọ́n á parí ilé within 4 months. Láti 3 years ẹ ti kọ́lẹ̀ sórí California. Oríṣiríṣi ilẹ̀ ló ń gbé wọn lọ. Oríṣiríṣi ilẹ̀ láti yẹn ó ti wá kọ́ níṣẹ́ olè débi tó lápẹ̀rẹ̀. Ó ti kọ́ láti ní iṣẹ́ olè débi tó lápẹ̀rẹ̀. Ṣó ń bá bọ́, ṣó ń lọ́kì? Ṣó mọ̀ pé ìjọ́ tí Lizzy ti ń fẹ́yàwó mẹ́ta Kò wórí Google rí o. Gbà tó ń fẹ́ lórí Google pé ẹ lọ jí lò nílẹ̀ gbé land grabber. Ẹ lọ Google láti Adégbóyèga Lawal, this is husband land. Case yẹn náà wà nǹkan ọ̀tọ̀. Kéèyàn máa ṣòwò bí n fi hàn. Ó ń fi lé hàn wọ́n lánàá, ṣé ti rí nínú òkun? Ṣé ti rí? Ilé ló fi hàn wọ́n. Kan wo ibi táwọn bá dé yìí, kan wo ibi kinní kan. Then when you Google láti ìjọ tí láti fẹ́yàwó kìíní, orúkọ ìwọ́nú record pò jalè rí, gbà tó fẹ́ ló bẹ̀rẹ̀ sí ń jalè. Ó ní ṣé ti rí Daily Post láti land grabber. Ṣé ti rí land dispute? Ṣé ti rí land grabber? Ṣé ti rí? Ìṣàṣe blog mi lélẹ̀, this is Daily Post. Ṣé ti rí? Fún wa ní átíkù ìgbà tó ń fáwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta tó mú láti fò lè rí. O ti kọ́ láti bọ́ ṣe ń jalè, o ti kọ́ láti bọ́ ṣe ń gbébọn, olóyìnbọn nínú ilé ẹ̀yìn lórí tí a gbọ́ pa òǹjọ yẹn. O ti kọ́ láti bó ṣe ń fẹ́yàn ṣoògùn owó, o ti kọ́ láti ní kidnapping. Mo bí ẹlẹ́rìí nǹkan kan tó wà nínú igbó, inú aginjù, táwọn Fúlàní ń da màálù. Ṣé o tó ṣe yẹn mo download ẹ̀, mo ní kí ló lọ ṣe nínú igbó yẹn lóru. Fúnra ẹ ló kúkú ṣọ́ ààrẹ oníkan wo màálù kan wo Fúlàní. Kí lẹ wá ní navigator ló sọ yín nù sínú igbó láì ṣe GGC tó ṣẹlẹ̀ láti ìlú òyìnbó tí ó mọ̀nà. Kí ló wá débi aginjù yẹn? Bí ó lọ gba ransom owó kidnapping ni. Gbogbo ilẹ̀ rí fídíò yẹn táwọn Fúlàní ń da màálù tó wá ń ṣe ṣó tó ní à Ọlọ́run yọ wá o, àti bọ́ sọ́wọ́ àwọn Fúlàní o nínú aginjù nínú igbó. Dísì kí ló ṣe ń bẹ̀? Mo mọ̀ pé Ọlọ́run fún wa ní gọ́ọ̀mẹ̀ntì tí ó prosecute. Ọlọ́run fún wa ní ìjọba tó máa prosecute. Máa jẹ́ ayé lọ Tinubu fúngbà díẹ̀ ní next year náà gbogbo. Gọ́ọ̀mẹ̀ntì tí ó prosecute gbogbo fídíò yẹn gbogbo ẹ̀ ló pariwo pé kí ló lọ ṣe nínú igbó ibi táwọn Fúlàní ti ń da màálù. Nígbà tó ń jí Ọlábánjí gbé, ìwọ ló kọ́kọ́ announce ẹ̀. Ìgbà tó ń yìnbọn fún ìbílẹ̀, ìwọ náà ló kọ́kọ́ announce ẹ̀. Kódà ó tún ṣe hospital tán ti lọ yọ̀bọ̀n. Aṣé ò tiẹ̀ le orí tí Ìyábọ̀ fi jù ẹ́ lọ, òun wá ń rìn kiri. Ó ń rìn kiri, ìwọ wá ń sá pamọ́. Ó délé kò délé, ó dóko kò dóko. Ìyábọ̀ tó ń monitor ń rìn kiri. Kódà ó ṣò location lé tó ṣẹ̀ṣẹ̀ rà. Lizzy bolo ti ń ṣe chat nísìn. Máa mú ẹ̀. Torí ó mọ̀ pé mo lè mú ẹ fún ti Dubai, ti Dubai Mall, wọ́n ti lé ẹ jáde l'Abuja. Ó mọ̀ pé wọ́n lè send gbogbo screenshot yẹn sí mi bó ṣe lé ẹ kó l'Abuja. Ikú jálajàla ló máa kú ìwà àti láti. Kò sí bó ṣe lè sá pamọ́. Ó lè máa kẹ̀lú olóògùn tẹ́ ń wá àfi tó bá wọ mọ́tò. Èèyàn ò lè máa pe ikú randomly bó ṣe ń pe ikú yẹn kíkú má pẹ́ jálajàla pẹ̀lú látàtàwọn ọmọ láti àtàwọn ọmọ tó lọ kó sọ́wọ́ àtàwọn tó ń bẹ ṣiṣẹ́. Kò sẹ́ni tó bẹ̀rù ẹ̀. If I don't want to talk, I don't want to talk. I do watch you and pick points. Unless tí n bá ti jì bí ìdẹ̀ ń wo after show. Torí show mi ẹlòmíì tún ti ń ṣe show mi, ẹ kàn máa lọ káàkiri náà. Tó bá ti ṣe show ti jẹ́ lọ nìyẹn kí n tó jí. I'm a late sleeper. Mi ò wo after show. Àwọn ẹranko tó ń gbé jáde kò sẹ́ni tó máa dá wọn lóhùn. Mo dá Davi náà lóhùn because she doesn't know where we started. She can't just put her mental psychiatric mouth. Wọ́n lọ ọmọ owó sọjà ní wọ́n sùn. Wọ́n ti information tó gbé fún mi jù yẹn lọ. Mo kàn kọ́kọ́ gbé mẹ́ta yẹn jáde tán. Kò sẹ́ni tí máa fẹ́ information àfi kí n má fi fọ́tò ènìyàn. Who is Davina? Not know that she's a psychiatric patient in UK as well. You fit each other. We are expecting Davina. Unless she doesn't have a child. If she has a child or children, she will definitely whip and garnish teeth upon her children, whosoever that supports you. We've been in this battle since 2019. Ó kù 10 minutes, kò pé 3 hours máa pa nísìn. Ṣé ẹ ti rí? Kí ló máa ń sọ? Ó ṣe sọ lánàá. Ó ní kò ṣe DNA àwọn ọmọ ẹ̀. Àwọn ó wá di pé àwọn social welfare wọ́n ní kó kọ́ ọmọ wá, ó kọ́ ọmọ lọ́wọ́ wọn yọjú, ó ní fẹ́ lọ sí privately.
Sorry.
You torture this girl. Tẹ́ ẹ bá ń gbọ́ tó bá ní Ìyábọ̀ ti ba ayé òun jẹ́ o. Mo gbé fídíò kan sórí Instagram mi lénìí, mo kàn tiẹ̀ rí lórí TikTok ni. Ó ní báwo ló tẹ̀ ṣe pé destiny changer ní Ìyábọ̀ Òjó, pé ó ti change destiny àwọn èèyàn gan. Because ó fẹ́ fi Fọlá ṣoògùn owó ni. Ọmọ ológo ló tó máa ń ṣoògùn owó, ọmọ ológo wọn ń lò náà. Why are you so particular about her? Because she's pretty. Ọlọ́kọ ẹ̀ ò fẹ́, kò bímọ fún. Kí ló dé tí láti fi gbé àwọn ọmọ ẹ̀ dání ní shopping mall? Láti náà gbogbo tó ń ṣe náà, orí olórí ló ń lò. Kì í ṣe orí ẹ̀ ló ń lò. Orí ẹ̀ ó ti jògùn jògùn. Bó bá ń sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ ẹ̀ slow bí dìde rìn. Ẹni tí ẹ débi àti ibi tá a fẹ́ dé, orí bó ṣe ń sọ̀rọ̀ ni. Once a handsome man. Àwọn olóń support ẹ̀. Àwọn known haters tó ti mọ tó ti ń lé Esabod láti jọ tí wọ́n ò bá. Àwọn known haters. Àwọn olóńgbò ẹ̀, àwa là ń wò ẹ̀. Orí ẹ̀ máa ń wú gan. How many people? Ah! Ibi tó tún ju owó Ìyábọ̀ tó dé. Ó mọ̀ pé tí Ìyábọ̀ bá gbé article lẹ́ẹ̀ báyìí, comment máa ń thousand. Ó mọ̀ gbọ́ ẹni tí ó bá ṣoríire kó comment o. Ẹ bá mi comment yín mo nídìí. Comment yín ni mo nídìí. Bẹ́ẹ̀ ló mọ̀ wòye how many people online. Ló mọ̀ bẹ̀rẹ̀ how many people online. Validity. You are nobody. If I kept quiet for you, gbogbo ibi tí yà máa jẹ lára ẹ̀. Àdàbí tí n bá gba sísè lọ́wọ́ ẹ̀ rí lónìí kúkúrú Lizzy Anjorin. Ojú ò tì mí tí n bá gbowó lọ́wọ́ ẹ̀, tí n bá gbà mọ́ ni. I'm a blogger. Wo ẹnìkan fi gbé ṣe fún mi ní orí TikTok ẹ, lórí Facebook ni. Mo ní I don't talk for free. Ó lè lò mo dẹ̀ kọ́ iye ẹ̀sìn pé iye tó máa san. I don't talk for free. Tó máa dupe ẹ, ìrìn níṣẹ́ kọ́kọ́ dupe ẹ, but I will use my voice to get your money. I will charge you. Ṣé tí yín ò di? Mo ní mo register, mo ń san tax lórí sọ̀rọ̀sọ̀rọ̀. Ó ń dà. Sorry, mo ní no free advert. Ẹ̀yẹn ti ẹ̀kọ́ ilé ìfẹ́ kí n ó ní wọ́n gbà wọ́n. Ó ní wọ́n gbà wọ́n. Mo ní you pay. I do charge. I'm a certified blogger, awarded blogger. Wọ́n fún yàn lówó. Excuse me, am I using their data or I'm using the voice? No. Tó máa jẹ́ yín ló máa kọ́kọ́ pe ẹni yẹn, máa negotiate. Kò dẹ̀ sẹ́ni tí mo negotiate lẹ́yìn. Wọ́n máa pa, ah, mommy, okay, a máa san fóṣù 3, a máa san fóṣù 4, wọ́n dẹ̀ ń san. Torí ayé wọn ò fẹ́ bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Tó máa gbé wọn kọjá gbogbo social media, mo cover lórí Twitter. Gbogbo mo ní blog website. Máa bára wọn lórí Google search. Tó bá fún mi lówó, I will be proud to say it. À ń bọ̀ sọ pé òlówó tó lè fún mi. Listen. Ó mọ iye tó ń fáwọn speakers tó gé àfẹ́ ńgbà yẹn, ₦50,000. Ó lówó tó lè fún mi. Ó ní owó tó lè fún mi. Nítorí iṣẹ́ èmi ò kí n charge tẹ́lẹ̀. Ó lè gbéṣẹ́ fún mi kí n ṣe iṣẹ́ ẹ lọ́fẹ̀ẹ́ láyé. Mo lè ṣiṣẹ́ olóṣèlú lọ́fẹ̀ẹ́, mo lè ṣe tọba lọ́fẹ̀ẹ́. Ó lè gbéṣẹ́ fún mi, you will pay. Kì í dẹ́n ṣe 100,000, kì í ṣe 200,000. You will pay because you need my voice. Nítorí mo fi ń jẹun nìyẹn náà. Ẹ ó wá ń sanwó fún wọn and ó máa ń pa irọ́ kan tó tẹ̀ tó máa ń ná ẹ̀mí. Wà ní Gistlover gba ìwé ilé ẹ̀. Lọ́wọ́ ayé kọ́ ní Ìyábọ̀ Gistlover. You showed us though wà á rí conversation tí òun scroll ẹ̀. Ṣé rí ìgbà tí mo bá Gistlover sọ̀rọ̀ nìyí? Ó gbowó lọ́wọ́ mi, mo rọ̀ kadà fún kinní kan. You see the lawless country we live. Ó yẹ kán pè é pẹ̀lú chat wa ti Gistlover yẹn. You must show us Gistlover before you can give your house book title of deed. You must have known somebody under a Gistlover. Why are you putting it on Iyabo? After Iyabo came out, she swore with a Bible. And if at all she's a Gistlover, ṣé Gistlover pààyàn bíi ti àbò jalè, àbò fìbọn, àbò rob, ó ń kidnap bíi tiẹ̀ ni? She's Gistlover, who was she? The person is a blogger. We talk about human being, Not non-living thing. That chat, I downloaded it. I'm still going to bring it for analysis. Tó sún yẹn pé wà tí Gistlover kẹ́wò bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, kọ́wò bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ẹ̀ o fún lówó ń jọ gbọ́ báyìí, o fún lówó ń jọ báyìí. Wípé even gan ìwé ilé ẹ̀, ìwé estate tó rà, ìjọ tó ti fún Gistlover ní ìwé ilé ẹ̀ ló ti ta lé mi ẹ lórí. Who is Gistlover tó ta lé mi ẹ lórí, Lizzy? Ah. Sodiq DIG, ayé ẹ̀ máa bàjẹ́ during the week. This we are all we are saying as a Nigerian citizen, Lizzy must be investigated. The reason why I promoted Tinubu 3 months ago, because I saw that Iyabo has settled. And when you love somebody, you love anything that concerns the person. Inú àgbà tí ní báyìí ni. That is why I said, okay, let's reconsider. But now, if you are not investigating Eniola Badmus, I'm coming during the week for you. Kí ló tán fi ṣí ọ́fíìsì fún ẹ l'Abuja? What is your duty? If others are not on social media, you're on social media, you do comment everywhere. On social media, you do make. What is your aims and objective? What is your job? What are you doing in that office? They said they selected you as their PR, personal assistant. You knew all what is going on. You are very close to Seyi. Are you deaf or because you are barren? Eniola Badmus. No, I've never come for you before. I will come for you during the week. Anybody that are closer to Tinubu regime must eat a piece of cake. Ọ́fíìsì náà ṣe é pọ̀ gan, ó tóbi gan, wọ́n tún ra ilé fún ẹ. Eniola, what is your duty? Or you believe because you are barren, the causes Lizzie rains on kids doesn't concern you? Ó máa concern yẹn tọwọ́ Esabod bá bẹ́ẹ̀, Eniola. At least if you can't see other people holding an office, Eniola, you are the PR, public relation. And I'm telling you, the current DIG, Deputy Inspector of Police in Abuja, Sadiq Abubakar. She's Sadiq Abubakar or something, let me see. Is the one working for Lizzie now. They said they met when Lizzie was in Jos, that they were then dating. And Lizzie contacted after they have removed Muyiwa Adejobi, the idiot. And it's now using DIG. I'm coming with it. That is why I said the job they cannot do in Nigeria, will do it here. Because the court will hear my own. They will hear my own. This is not unlike Nigeria. That whom you know, you know. Then Eniola Badmus, we want you to interpret Lizzie Kurt every day that you must know person to live in Nigeria. O gbọ́dọ̀ fi ènìyàn mímọ́ sọ̀rọ̀. It means the less privileged, the poor masses have no say in Nigeria. There's no equality in Nigeria. You can say I'm fighting for somebody. I don't give a shit. Mo lè bombard Ìyábọ̀ lọ́la. Remember, I'm a blogger, veteran blogger to be precise. I pick whatever that goes. Mo rí ti àwọn tí Bello's family. Ó ń bọ̀ ní tí èdè. I don't rush on show. I need to pick from all speakers that have spoken about it on everything. I mean, ṣe tó kọ́ máa ń just because no, I don't do show because of a view or viewers and everything. No. Mo ti sọ fún yín for so many years pé tó bá fẹ́ Ìlọrin lọ́kùnrin, ò rọ́kọ fẹ́. Ìlọrin people are betrayers. The men, they are flirts, hypocrite, dubious. Ìlọrin yìí ṣọkùnrin. Tó bá ti fẹ́ ọkùnrin, mọ̀ kó ti fẹ́ méṣù jàǹbá. Unfortunately, maybe I can get me briefly. Say how many minutes more? 2 minutes more. I pity the girl. That is why you don't rely on men for your survival. We are legally married. Shit. I'm legally married. That is why single parents are so peaceful.
We are peaceful to ourselves. Men cheated us, that is why we are single. And we don't let our separation to dominate our brain. We move and work. I'm really disappointed in Femi Bello. I'm really disappointed in him. Once a divorcee will always be a divorcee. Oh, this man divorced his wife. I mean, no, he's going to do the same thing to you. Maltreatment is in their blood. Disappointment is in their blood. Ah, ọkùnrin tó ti separate. Do you know why the person left his wife? No. Yes. My only advice to the Iyaladuke to go for a therapy. Go for a therapy. Because someone that took your daily daily bread from you, the person is a killer. You don't need him. When you forced yourself back to him, I didn't speak about it when they were, ah, ó tún ti padà síbẹ̀, ìgbọ́n pé ìyá ló lọ jẹ. Iṣu ọkùnrin will always remain issue. Iṣu ọkùnrin will always remain issue. I don't talk because our haters have treated it. No. I don't oppose anybody. I talk. I don't have any hater. People that you categorize to be my haters, they are obsessed with me. It's not, I don't listen to them. I don't want to say them. Iyaladoke, go for a therapy. You don't need that man. You're still young. God will look after your child for you. Remember, the owner of Facebook and Instagram, Mark Zuckerberg, is an autistic child. Being an autistic child does not mean it's the end of the world. Being an autistic child does not mean the child cannot be successful. Go and read the biography about the owner of Facebook and Instagram, Mark Zuckerberg, is an autistic child that even disturbed him when he was in school. Look at him now. He's so rich, stinkily rich. So being autistic does not mean you can never make it. It all depends on your orientation. It depends on your orientation. Those people that are nursing autistic child, when I come next time, I will just come and tell you the therapy for their to relax them. It's not the end of their life. It's not. In as much it's not a chronic one. Chronic one with disability. They need a chronic orientation. Being autistic. I remember when I had my last born, they said he has ADHD. ADHD is a bit similar to autism. Look at him now. Look at everybody know where he works and everything. When you have an autism child, ADHD child, I always take her for therapy. And she's now teaching. She's now has her own business. She runs abroad. It's only in Nigeria they seclude, they stigmatize. Wọ́n lọ máa rìn dín ní wọ́n. Even when you have a child, ADHD, let me say that in Yoruba, that máa ń sọ pé ara ọmọ yìí ò balẹ̀ ní Nigeria. We have some child that are so hyperreactive syndrome. ADHD is hyperreactive syndrome. Àwọn tí ò ń jókòó sójú kan náà. Àwọn táwọn ara wọn ò balẹ̀, tá a máa sọ pé ó ti bẹ́ jù, they might be suffering from ADHD, hyperreactive. What I know about it, autism, is that they can be screaming unnecessarily, laugh unnecessarily, burst into anger unnecessarily. That is one of the symptoms of autism child. But we'll be beating them in Nigeria pé kí ló ṣe, kí ló ṣe tó ń kí ló rí nísìsiyìí tó ń pariwo. Autism child can damage your television, they can break your television, they can break your windscreen. Not because they are a child, they can be 10 years. It's not them. Because they are autistic. The brain is not really functioning. That is why you need to take them to the hospital. They have so many medications to relax them. You take them for a therapy. My own daughter, When he was in school, up to when he was in primary five, if he wanted to write basket, he would write it upside down. He speak, he's an Irish, good English. When you ask them to write something, they write it upside down. And in school, they put her on extra class. Like if she wants to write 1, 2, 3 now, you can write it 4, 4 something. Until when she was diagnosed with ADHD. And as a child, she was so restless. Restless, she wanted to go out. She can't sit in a place. Her legs must be busy. Her legs must be busy. Restless, never settled. But until when she was diagnosed with ADHD. And I took her for a therapy in Minute. And in Nigeria, like in Nigeria, when they detected, that is why you have a social worker in the school. I don't know whether they have it in Nigeria to study the behavioral attitude of a child. After school, they always give her extra lesson. They will help her with the homework. Eventually, when she got to secondary school, she passed her WAEC, that you call WAEC in Nigeria. She went to university and she's still reading. She became a teacher in Ireland. And there was a school that they opened in Dubai, English school, American school, and she was transferred. And she's still teaching, lecturing children with difficulties. But in Nigeria, you'll be beating them. You'll be beating them. You'll be taking them to church that they are possessed. Especially when they are breaking things in the house. You think it's an evil possession. No. Something is wrong with their brain. So next time I come, I want to ask you people, do they have social worker in Nigeria? Those of the girl child, let's say girl child, girl boy, you see roaming on the streets of Lagos, smoking drugs and everything, majority of them, they might have autism undetected. That is why they are restless. Because majority of them are being pushed out by their parents. That's why you see them mingling, sleeping under the bridge, smoking hard drugs, because the parents rejected them. They believe they don't understand their behavior, not knowing they need to be diagnosed by a psychiatric doctor. Anything that got something to do with the brain is under a psychiatric. Being psychiatric does not mean you are sick. If you are depressed, you have a depression, you are under a psychiatric. Anything that got to do with the brain. But in abroad here, they don't give them any medication. They put them on therapy to calm them down, to calm them down, to orientate them. So, Yaladuke, there's nothing to be cried about. Autism or no autism, you cannot discard your child. It's your child. And you are educated. Just try to find. Unfortunately, all these things are not free service in Nigeria. Just find a doctor to come and give him a therapeutic service. People like me, I sell house for autism just to calm them down, to relax them. Like according to one of the blogger that said, Femi Bello rejected Iyaladuke's child and victimizing, the family are victimizing Iyaladuke because of the child. Don't let the wrath of God fall on Bello's family. They are a special child. They need a care. They need to be pampered. If you see your child restless in Nigeria, behaving oddly, try to study your child. Don't stop calling them Abebelube. It's not them. Their brain is overreacting. Stop calling them Abebelube. No way. They are not. Even they can be 12 years, 18 years, and they still behave childishly. They be behaving like a child. That is why you take the necessary. Don't ignore them. Go and read about the biography of Mark Zuckerberg. Even you can see the autism in his face. It shows in his face. That means the autism he have or had previously is a chronic one that showed from his face. Being autistic does not mean you are a failure. You are not a parent. No. May God bless everyone. I think you learned a bit about autism. Nigeria government, can you cancel all your ministry, Department for Health? I cannot be doing their job for you. You're supposed to be lecturing on the television about all these ailments. You're supposed to educate people. Kò sọ máa rìn dé. No, there's nothing like ọmọ rìn dé. Àwọn míì dẹ̀ máa overgrow ẹ̀, bọ́n ṣe ń dàgbà ọmọ máa lọ. Àwọn míì máa overgrow ẹ̀. Bí wọ́n ṣe ń dàgbà ní autism yẹn máa máa lọ. You get it? Ó sì máa ń wà lára àgbàlagbà náà. Ó máa ń wà lára àgbàlagbà náà. So let us show love to each other. I don't believe that is why Femi's father rejected the girl. I won't believe that until I study the case. I don't jump on the case. I don't blame people on the case until I study. I pick points. When they say everybody is watching, I'm picking points. Èèyàn kan kọ́ ló ń dálé kọ́ ilé ayé gbé yẹn máa ń gather point ni. Even if kéta mi máa ṣe show lórí ẹ̀, I pick points. Ẹni ṣòro, maybe because you are not registered. Ẹni ṣòro gan-an. Blogger yàtọ̀ sí blogger o. You can say because your enemy is treating that case. Ah, no, you go there to pick points. Èèyàn kì í wà ní side èèyàn kan. Mo ti block ẹni yẹn, má worry, mo ti block ẹ, kò lè rí yẹn kan dá lóhùn. Mo ti block ẹ. Mo ti block ẹ, òun yẹn ti bọ́ sọ́wọ́ kínní. Kí lẹ expect fún àwọn òwò táyé wọn ti bàjẹ́. Wọ́n mú Lizzy dùn, Lizzy lọ̀gá mi. Mo léèyàn wá kọ́ṣẹ́ lọ́dọ̀ mi, ẹ sọ pé ọ̀gá mi. Mo ti block ẹ ìyá kókó orí burúkú la. Don't let those people divert me. I just block them unannounced. Mo léèyàn àìmọ̀ kò dúró gba freedom nìyẹn. Ṣó gbúdúró ṣe freedom? Ṣé mi lọ́mọ serve lọ́dọ̀ ẹ̀ náà ló wá serve lọ́dọ̀ ẹ̀? Bunch of miscreant. Nothing did impact. Thank you, everybody. Thanks for the gift on TikTok. Sorry about because ó dà pé ẹ̀kọ́ tẹ́ máa rí mi nípa I don't do fracas on TikTok. Even mo máa ń wá sórí TikTok to laugh. I come on TikTok to roll with my audience. We talk naughty. A máa wà nautical. Tá a bá ti wá bẹ́ẹ̀ bí n sọ̀rọ̀ gbogbo àwọn díńbàtì. Àwòlí, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nínú wípé I know gbogbo ẹ̀yin tí ẹ̀ ń go against Lizzy, it's not because of Ìyábọ̀. The way she causes irritates you. Nothing can happen to anybody's child. Nothing. Àwọn tó wá gbẹ́bọ sórí àwọn ọmọ wa tó ṣọ́ ẹ̀ lórí Facebook nǹkan. Nothing. Unless you are evil yourself. Evil attack evil. I mean, evil compromise with evil. If you are in the line of God, kì í ṣe nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn ọmọ Lizzy, àwọn ọmọ Lati, àwọn tó ń tẹ̀lé ló máa ṣànkù. Àwọn máa fi wọ́n jógẹ̀ lórí social media ni. Kò sí ní tó fẹ́ ṣe ọmọ rẹ̀. So, but now, don't take it personal. Like, I know Iyabo is not sending anyone. Even she can't give you anybody's money. Even Iyabo doesn't know our supporters. But don't listen to those Nollywood, Toyin and Iyabo. They are speaking from their mind. They've forgotten that we are speakers. Toyin and Iyabo forgot that we pick news on social media. We pick words and we put it in a logical sequence. We talk about things that we say. You can't be talking about come over here, table.
Come over here, television and free. No, we talk about. If you don't want to be talked about, behave on social media. But I, as the boss say, I don't talk on anything that is going on on social media. I don't say a lot, but ẹ ignore àwọn dimbati speakers tó bá ń tẹ̀lé Lizzy. Lizzy ní kẹ́ concentrate lé until she stop cursing Iyabo's child. Iyabo children, they are our children. Ó tún ṣe títí tí ó fún máa curse àwọn followers Ìyábọ̀, á máa curse àwọn lovers ẹ̀. Ṣé òun láwọn tó love ẹ̀? Ṣé kò ní followers? We are saying no to Lizzy Anjorin on our cyberspace. Thank you for the gift. I do really enjoy today's chat. If I want to talk, I talk. If I want to act local, I act local. I have all those packages inside my bag. Whatever you ask for, I give it to you. Lizzie, you are nobody. You are penniless. You are swimming in an advert. I'm not going to say advert, not advert, advent poverty. We don't have anything. When you are rich, it shows in you. It shows on you. Okay? People say in the bigger Mama yẹn ti gbé ogun ti hit ẹ̀ gan. You can't be judging me by my physical. Mo wà ní Mercedes €85,000. Mo wà ní no, I'm not rich. I don't even know how somebody will be claiming òun rich, òun rich. This world is ongoing world. Ibi tó bá ti ń post pé olówó, àtúnrin tó lówó jù ẹ lọ. Ẹ̀yin ọkàn post pé òun lówó. Number three, wọ́n fi Dangote sí, àbí number four. Wọ́n àwọn kan ní number one. Number one tó wá ń bẹ lẹ́nu, ó tó lè di number two lọ́la. Olówó òun pariwo pé òun lówó. But you can buga wọn. Ẹ̀ bá sọ pé mo lówó kò kàn mí. Ẹ̀ bá ní mi lówó kò kàn mí. Ayé mi mò ń ṣe mi ṣe ayé aláyé. Ọmọ àpẹẹrẹ ń trillion ní àbí bí olóra ọkọ̀ pẹ̀lú 10 billion. Do you know what they call 10 billion? Where's your mansion? How many houses have you got? You always shows us uncompleted projects and everything about the projects. Spare me your fuckery. Lizzie, spare me your rhetoric. You are nothing but an empty barrel. You're a light feather, and you are wombless. Kódà, you are suffering from herpes. Àìsàn, gonorrhea, it shows all around your mouth. God bless those people that shower me with gift, and God bless those people that even attended this chat. God bless the haters. God bless my lovers. I don't have haters. I don't have haters. When I watch you, it does not mean I like you. As a broadcaster that owns a website for blog, I'm picking news. Okay? Ẹ̀yin akúṣẹ̀ mẹ́ta tẹ̀ǹtẹ̀lé Lizzy, ẹ kú sí lọ, ọ̀dọ̀ mi létí dìde mo máa ṣe rí, ẹ kú sí lọ, ẹ ti gẹ́nu owó mi, ẹ kú sí lọ. Ẹ mọ̀ bá ṣe ń ṣe náà, ọ̀gá la máa ń bá wí náà. Irú Ọlámilékan olùsì tó lóun ọba tó ti búra tán yẹn, Ọ̀jàjà ní ojì yẹn. Ọ̀jàjà ló torí Ọ̀jàjà ló ṣe ń bá àwọn ọba yòókù. Ọba Ọ̀jàjà ní ojì yẹn. Kò sí ní fi mi ṣe. Nàìjíríà yẹn ni ìní dé. Kò sì sí mo fẹ́ mú mẹ́yìn láṣọ tí mo sá sí Nàìjíríà tí mo fẹ́ lọ ká wọlé. Tó bá sún mi ní ìsìn, mo lè kọ́lé sílé mi ní Turkey kí n tún lọ sùn. Kò sí tó kàn mí. Bọ́n bá lé wa nílẹ̀ yá dẹ̀ gbalẹ̀ ibòmíì lọ. Thank you on TikTok. God bless you. On YouTube, how you doing? You'll be the last to switch to the switch off. Ẹ máa ń rò pé mo máa ń rówó lórí TikTok. Ẹ wo iye tí mo rí ń bẹ̀. Yẹ fún ọ. Wọ́n á ló lọ ń ṣe tap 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 tó ń tì torí yìí lọ. Yé mi wà ní wọ́n á fi à €1, $1, kò pé $2 ṣe tìrì. Ẹ kàn máa ń rà àwọn gift yẹn tó máa ń fly ni. No, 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 no. Can you see? For 3 hours. So when I go on TikTok, no, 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 no. I'm just actually, I'm only engaging. I'm only engaging with fans. Èdè tí wọ́n fi ń gbé jàpá o, tí wọ́n fi máa ń tọrọ owó lórí TikTok. No, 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 no. I don't need them. Ẹgbẹ́ tí mo ní owó tí n bá pa lórí TikTok mi ò withdraw ẹ̀. Universal tí Sparkling fún mi, she bought the Universal around $500 or something.
Ìgbà tí TikTok máa fún mi, ó fún mi ní èlò 120. Ọ̀nà mẹ́rin ló dá sí. So tẹ ẹ bá rí mi lórí TikTok, it's not because of money, no. Because those people on TikTok are those people on Facebook. We are all the same on Instagram. Faith, mo gbàdúrà fún ẹ lénìí. You are so helpful whenever I'm on TikTok. O ò ní jẹ́ kúrò láyé mi ìmọ̀ bóyá ọkùnrin àbúrò yín. I know you love me. You do love me because anybody that is helping me to scroll, to repost all my vendors, àtijẹ àti mu ò ní dímọ̀ wọ̀ náà. Àtijẹ àti mu ò ní dímọ̀. Mo dẹ̀ gbàdúrà fún Iyọlá Ismail náà, àtijẹ àti mu ò ní dímọ̀. Ìjọ tó ògo yín bá dé, a ò ní fi yín ṣe àwátì nínú position tẹ́ bá wà. Ẹni lé ní òní gbà ṣe yín ṣe. I thank everybody that are watching me on TikTok. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I don't really like to come to TikTok because gbogbo ibi tí ò bá ti sí èrè, èmi ń lọ. I don't get money on Facebook. I don't get money on TikTok. It's the same person that runs it. That is why I do delete my show and put it on YouTube. Bó ṣe change kínkínní, bó ṣe $2 máa rí ń bẹ̀. Ń ṣàṣàn tax tó bá rí ń ṣàyí gbogbo ẹ̀ mọ́ra wọn. Kò dẹ̀ sí bí mo ṣe lè gbowó tó báyìí. I declare it to the government because it goes into my bank account. Gbogbo ẹ̀ auditor mi máa audit máa gbé sórí tax. You get what I mean? And again, wọ́n ní later ní wọ́n nítorí owó mo ṣe ń lọ sórí YouTube. Ẹ̀yin ìyá ọkọ mi, torí owó ni. Ah, torí owó ni. Lẹ́yìn owó, owó ni. Ẹ má jẹ́ ṣiṣẹ́ ẹ̀ lásán láti 18 years. Ẹ má jẹ́ ṣe láyé ẹ̀yin tí mo bá lẹ́yìn gan tí ń claim 11 years. Torí owó ni. Ah, lẹ́yìn owó, ẹni tó máa yé jẹ. Mo mọ first class gùn, mo mọ business class gùn flight. Torí owó ni. Òbò mi sì ti dín pẹ̀ta ìrẹ́ni dò. Ìrẹ́nu kọnu sí mi. Ẹ jáde gbogbo àwọn tó wá sínú inbox mi. "Mommy, lift us up. Mommy, ẹ fà á lọ́wọ́ gùnkè. Mommy, I have three children." Àwọn olórí burúkú ni wọ́n wá nínú inbox mi. Bí Instagram bí mo ṣe tó gbé lórí Instagram, ìrìn kólówó kan wọ bẹ̀rẹ̀ pé màmá send your account ń gbọ́ rí. Ìdí ẹ̀ ń ṣẹ́jọ́ wọn. Yín tún kárí ara mi yàn ní. Èmi rẹ̀ ní fún mi. Ah, mi wà nílọ lórí YouTube nítorí owó. Ah, mo fẹ́ lọ pa ni, ẹ jẹ́ ń lọ. Ẹ jẹ́ ń lọ. Bí táyé bá yí sí láàyè sí. Nígbà Facebook sọ wá yí síbẹ̀, a sì tún ti yí síbẹ̀ kọ́. Ẹ̀yin ni kẹ́ máa ṣọ́ èmi kiri tí ń bá lọ. Ẹ̀yin gbọ́dọ̀ ṣọ́ èmi tẹ́ máa fi kú ní. Ẹ rí i pé mi wà bọ́dà nípa yín rí. Ìgbà mí gan, mo tiẹ̀ lè máa wò yín fọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. Ẹ mọ reason mi ṣe ń bother ara mi mọ́. Ẹ̀ à ń gbé page yín là ń ṣe kíní kan lọ yẹn. Ìgbà téèyàn sì ń yọ̀ nìyẹn. Èèyàn gbọ́dọ̀ ní ẹnìkan tó gbọ́dọ̀ máa ṣọ́yàn téèyàn bá jólówó. That's a sign of being a celebrity. That's a sign of being important. Níta ìmìíràn àwọn ń crop ẹni yìí, wọ́n ń bọ́ ẹni yẹn o. You are important. Did you see you on my page? Or your mentor on my page? No. Lizzy bó ṣe wà yìí gan, à ń dárúkọ tó kó wà ṣe kí ni ó popular. Méjì àparọ́. Bá àti torí pé wọ́n lè kó Nollywood, á ti torí kó jalè ní Ìdúmọ̀tà. Tó gbogbo news ló gbé ẹ lọ sórí Google. Stole gold o, stole button o, stole kìíní kan. Èèyàn popular kò jù yẹn lọ. Ó ló kọ̀, ẹ̀ ó ló kọ̀. Kọ́lọ́n kàn jẹ́ kán fowó kọ rere mọ́ wa. Bá dẹ̀ tí torí yẹn gbé, ó tún jalè, ó ń ṣépè, gbogbo wa ń ganu sí, pépè pọ̀. Ara fame náà nìyẹn. Báyìí lẹ́yìn náà bá bẹ̀rẹ̀ sí í ṣépè kan tíkítíkí kan gba àbò tẹ̀lé dẹ́yìn lẹ́yìn ní nǹkan kan elékìsà ni. Elékìsà ni. Ibi wọn ń dá lóhùn tó pé ó máa ń parọ́, máa ń debunk ẹ̀. Tí ẹ bá rí máa post video ẹ̀, ọkàn wa debunk ẹ̀ ni. Ó lẹ́bi tí máa wọ̀ kọ́ ni Lizzy máa wọ̀. Kò tí ẹ lè wọ̀ ìlú òyìnbó tó máa fi kú ni. Kò lè gbóòórùn ìlú òyìnbó mọ́. Flight ò ju Kaduna, Jos, Abuja, Ìbàdàn. Ọmọ ọlọ́mọ tó ti wà nínú plane. Àwa máa jẹ ayé ọlọ́ba ọmọ ọlọ́mọ. Lẹ ṣe rí pé aṣọ winter ni wọ́n ń wọ̀ ní Nàìjíríà nínú ẹ̀rùn. Ṣé ẹ fẹ́ káṣọ tó ti rà tẹ́tẹ́lẹ̀ pé tó ń bá travel? Bó ló fẹ́ kó sí? Lizzy wà practicable ni, ó ń practicalize ni. Ìgbà míì yóò wọ turtleneck, yóò fi shawl, yóò lo woolly, yóò wọ jacket ìlú òyìnbó nínú oòrùn. How would you feel kó máa travel tẹ́lẹ̀ kó má lè travel mọ́? Ó dẹ̀ ti ra gbogbo àwọn aṣọ yẹn, ó ti ra jacket yẹn. Ní gbogbo ṣe máa ń bí pa, Òòrùn mú bí tẹ́ ẹ wá yìí. Á lè a máa parọ́, ẹ bá mi ṣe tíì. Ká lè sọ pé ètùtù, ẹ bá mi ṣe tíì. Òtútù mímì kẹ̀. Òtútù mímì kẹ̀. Ah, àkànpọ̀ bí áyán yìí. But aṣọ yẹn, ṣé wọ́n ti deport Rótìmí lóòótọ́ ni? Ó wá send ẹ̀ kó ṣe di ìṣẹ̀lẹ̀ sí. Yé mọ̀ wọ aṣọ òtútù ní Nàìjíríà. Nàìjíríà hot climate. Ah, kí ló yẹ gbọ̀n tí sáré lọ sí Turkey báyìí? Òtútù mú lọ́wọ́lọ́wọ́ ní Turkey. Ah, ó sì lè gùn mí kí n máa lọ Monday. Anytime mo lè gbà tí ìyẹn pé mo yín rent lé ni àbí ń gbà kọ́kọ́rọ́ lọ́wọ́ èèyàn tó wọlé. Nta tí ó ta bá ń dárúkọ Lizzy, ìwọ ló fẹ́ wà famous o. Wọ́n máa pe yíyí, wọ́n máa dárúkọ òun, yeah, because wọ́n lòún wá famous now. Wọ́n lòún wá fame now. Nuisance ni ẹ́. Ọ̀rọ̀ tó dẹ̀ máa ń sọ tá fi máa ń dárúkọ ẹ kò make sense. What? Àní psychiatric certificate yẹn afẹ́ rí lórí wọlé. It belongs to ibi tó kọ Ìyábọ̀ sẹ́yìn, the place was scribbled. Toró wà blur. Àwọn illiterate ẹgbẹ́ ló lè máa tàn. Àwọn tí ò lọ school. Unfortunately, lè láwọn nurses tó ń tẹ̀lé wọn. Aláṣọ ikú, ṣé wọ́n máa ń leak psychiatric síta? Ṣé kóòtù máa ń leak síta? Ìtẹ́gẹ̀ ò tẹ̀ gẹ̀kẹ́, mo tẹ̀ ti rẹ́ lò mí, ó ti rí speaker mi ó ti dẹ̀yìn inú ẹ kú sí lọ. Wọ́n mọ̀ pé fi ń kúrú sí ni. Ẹ̀yin náà lè bá yé ẹ̀gẹ́ débi táwọn ẹ̀. Ẹ̀yin tèmi gẹ̀rí, ẹ jẹ́ kó máa bú mi. Mànúwà lọ́lọ́run dá mi. Ìgbà tèmi kò tẹ̀ ní wá lo fún birthday mi báyìí. Gbogbo ní gbọ́dọ̀ lose weight díẹ̀. Ẹ̀rí, tẹ́kẹ̀ mi bá ti ń ṣubú báyìí, mo ti put on weight ni. Yeah, come sparkling. Èmi gan gbọ́dọ̀ lose kí n tí, ah, ẹ má gbàgbé party wa tẹ́ bá ti lọ ra fìlà yín. O ò ra fìlà, o ò wọlé. O ò ra gèlè, o ò wọlé. Tó bá mọ ọmọ kékeré dání, ó rà fún wọn, rà wọn ò wọlé. Because celebrity ní ṣe party. My party is coming up in April 3rd and 4th in Houston, Texas. Ignore all those threats. If you be follow me tipẹ́, tipẹ́, tipẹ́ for a long, very long time, they do threats every time of my birthday. Whether I do celebrate, I don't celebrate, they do threat. Because they wọ́n feel bákan nínú wọn dùn. Tó pé wọ́n rí pé àwọn mi yóò ṣe gànàgànà kankan máa comment yẹn, wọ́n rò pé wọ́n kú lẹ́yìn mi. Owó ni wọ́n fi ń bá party mi ṣeré, wọ́n ti ya pépà lọ. Ẹ mọ iye owó tán bù fún yàn kankan ṣá. Ẹ rò pé àwọn ọkọ àwọn coordinator yẹn ló fẹ́ sanwó. Nínú group wọn, nínú group, ẹ mọ iye owó tán bù fún wọn ṣá. Ìgbà tí mo náà gbọ́, mo káwọ́ lérí pé adúrú owó ìwọ̀n dá, wọ́n ní lágbájá ti dá tiẹ̀, èyí ti dá tiẹ̀. Ah! Àmọ́ ewé òfin mi ṣeré o, náà wọ́n bá mi rajà tí máa wá polówó. I love you, Esabod fans. I love you, Ewe Nation fans. God bless you. Àjọ máa péjú ṣe ni kò sí nǹkan. Birthday mi gangan is on the March 26. Jingles àti máa wọlé gbàgbàgbàgbà. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọ̀tá, èyí lẹ polówó mi tí mo fi lógo. Ẹ̀yin lẹ pariwo mi. But ariwo tí Lizzy ìpè wọ́n ń ṣe fún tọ́ba rí lè. Tẹ́mi èmi àti Nollywood ọkùnrin kan sọ̀rọ̀ lórí WhatsApp ní sí last week, this week Tuesday. Mo ní mo ti ẹ̀fẹ̀ bẹ́ẹ̀ yáwó, ó ló lórí burúkú ọmọ tó máa ń ṣépè yẹn. Tó bá ní kéèyàn kú, kéèyàn kú, wàláì, very popular. Wọ́n ní tó máa débi tán ti ní location, ọ̀rọ̀ Lizzy ni wọ́n máa ń dálẹ̀. Ọ̀rọ̀ Lizzy wọ́n máa ń dálẹ̀. Ìyàbọ̀, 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 Ìyàbọ̀. Ẹ rí i pé tí Ìyàbọ̀ bá lóhùn ò ṣe ti Fọlá mọ́lé ni, ẹ rí i pé kò ní bóyá Ìyàbọ̀ dẹ̀ ni èmi kan tẹ̀ sọ pé kó fi Fọlá lẹ̀. Àwọn èèyàn sọ pé kò lè fi lẹ̀. Òun náà dẹ̀ sọ pé òun ò lè fi lẹ̀. Kò kàn wá. Ebi ń gbogbo wọn. Love everybody on YouTube. Thanks for the gift. Àpàṣọ́rọ̀ ẹgbẹ́ bá mi follow Pàṣọ́rọ̀ lórí YouTube. Ọ̀rọ̀ burúkú ọmọ yẹn, ìyàwó ex manager Lizzy, ó má ṣeré, ó ń tàṣírí ẹ̀ gan lórí Facebook. Ẹ bá mi follow Pàṣọ́rọ̀ on TikTok, Pàṣọ́rọ̀ on Facebook. Pàṣọ́rọ̀, mo sọ pé màá try láti máa gbé e gòkè lórí TikTok so that people can follow you. Àwọn láṣìírí ẹ lọ́wọ́. Ah, analysis yẹn ò dáa. Lizzy ń ṣe ọmọdé o. Mo rí tí ẹnìkan sọ pé ọmọ yẹn àgbàlagbà ni, kì í ṣe ọmọdé o. Ìpín ẹlòmíì ló ń wọ̀n ọmọdé. Depend on your stature. Thanks and I'm grateful. Ẹ bá mi patronize tẹ́ bá fẹ́ ra ilé, 50% deposit. Tíjọba mi bá wọlé, ẹ rí i pé màá ra ilé sí Nàìjíríà cash.
Tíjọba bẹ́ẹ̀ gbà wọlé. But àwọn ìjọba yìí, don't come to Nigeria, don't come to Nigeria. Wọ́n sọ ọ̀rọ̀ àwọn di vampire because we are talking. Ẹ wo bó ṣe ń bá Sunday Igboho bẹ̀bẹ̀. Ṣé Sunday pààyàn ni? Ṣé Sunday ṣígun ni? Ṣó shed the blood ni? Irú ìjọba orí burúkú wo ni? Sunday ó pààyàn náà. Àti ẹ̀gbọ́n tí Nnamdi Kanu tó ló ṣe lé. Ṣé Sunday pààyàn ni? Peaceful rally. Ó dẹ̀ ń sọ̀rọ̀. Ẹ wá ń bá a bẹ̀bẹ̀ èmi. Sunday fẹ́ wá Nàìjíríà ni. Wọ́n lẹ́yìn bá bá mi bẹ̀bẹ̀ àtẹ́ tó bá mi bẹ̀bẹ̀ pẹ̀lú ìmọ̀ fún gbogbo yín papọ̀. Mi tí ẹ ní nǹkan kan tí mo fẹ́ lọ mú, kí mo fẹ́ lọ mú Nàìjíríà, ṣé mo nílé àbí mo lọ́mọ ń bẹ̀? I mean, kí lẹ̀ ń bá bẹ̀bẹ̀ fún? Irú ìjọba apààyàn wo ni Tinubu yìí? Ṣé wọ́n ń go against gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí? Tó máa gbé microphone speaker láàrin Moore Street ní market place tó máa máa bú gọ́ọ̀mẹ̀ntì. Kí lẹ̀ ń bá bẹ̀bẹ̀ fún nílùú tó ti bí? Ẹ̀yin dẹ̀ kú gbé wọn wọlé. Àná tó máa máa threaten, don't come to Nigeria, don't come to Nigeria. Whom Nigeria help? Kí mo fẹ́ ṣe gbé bá kọ́lé Nàìjíríà gan, mi ò rò pé mo lè kọ́lé Nàìjíríà gan. Torí kò sọ wọn tí ó jogún ẹ̀ Nàìjíríà. Ṣé àwọn ọmọ ìlú òyìnbó yìí ní lọ́mọ ọjà fún lé Nàìjíríà? Orí yín dàrú. Kí ló ṣèjọba yẹn jọra yín lójú gan? Ẹ presidential pardon. Ṣé ẹlẹ́wọ̀n ẹ̀mí tó ń fún presidential pardon ni? Ṣé ẹlẹ́wọ̀n ni? Ṣé ó shed the blood ni? Gbogbo yín máa wà òkè. Ẹ dẹ̀ máa wà alright. Ibi tá a jókòó sí náà ni a mọ̀ òwe. But APC kì í ṣe party tí ó lè ṣe. Accord party tó ń ṣe náà ni kò follow. Torí tí Ọ̀jájá máa dálẹ̀ ni àwọn fún ní presidential. Ó fọ́ ni o. Gbogbo rally táwọn Yorùbá nation yìí ṣe pátápátá, peaceful rally ni. Bye on Instagram. Love you on Instagram. Bye. Ẹ̀yin tí YouTube. I love you. You love me. We are. Mi ìfẹ́ gé irun mi before birthday mi yẹn. So that máa lọ gé ní US, wọ́n lè bá mi design ẹ̀. Wọ́n fẹ́ kó pọ̀ gan, kó wù dáadáa. Kán bá mi design ẹ̀, kán bá mi tint ẹ̀. Gẹ́gẹ́ bí àṣà ọba ńlá. Pepper dem. What is this ọba ńlá ìsìn? Ó wà rascal gan. Ẹ wo ntí tó ń Ọ̀nàjọ́bí sọ. I cannot be a partaker of Nigeria láíláí. Mi lè jẹ́ ara yín láíláí. N tó sọ is for the help of everybody. For the help of the nation. Ṣé Dàpọ̀ Abíọ́dún ṣe dáadáa ní Abẹ́òkúta? Jẹ́ òun tí ń sọ̀rọ̀ ẹ̀pọ̀ wọn mẹ́jọ ẹ̀wà. Ẹ wá ní kán máa lọ gbé kan tì mọ́lé. APC, God go punish una. Bye.